Able to help. But he said it's only his mom and dad that understands what's wrong with him or something along the line of the video. So I said, "Okay, I'm going to speak to let me speak to your mom and dad if they don't mind." He said, "Okay." That's when I went to his room. His mom and dad was in his room. I went to his room, which that video that's going around, which they cut the part that want to. I went to his room to speak to him, to speak to his parents to find out what's wrong. They said, yeah, the notice is not okay as well about something, something, but they need to take him to treat him or whatever. I said, "No problem, I don't have an issue, but just make sure you protect him. Don't let him run out and start making noise in the middle of the night. Don't stress him out and let him go with them."
Okay, so you said you have a recording of that incident.
Yes.
Are you willing to play that recording live now? Are you willing to play it for now the whole world to hear?
I can play the one that's on my brother's phone. I can find one to play. I can play one of the one.
Yeah, go ahead and play because you see, like this incident is not giving Nigeria a very good name, and the whole world is fixated on it. So the more clarity we have, the better for Nigeria, the better for our music scene and our entertainment industry. So go ahead, please.
I can play one, the one when I was in America and this girl called me to say he wants to kill himself.
Okay, play it.
Wọ́n sọ pé òun sì bẹ̀rẹ̀ mọ́. Wọ́n sọ pé òun sì bẹ̀rẹ̀ yẹn mọ́, but 1 hour ago lòun fún bẹ́ẹ̀ pé 1 hour ago lòun fún bẹ́ẹ̀ ní kó fẹ́ pa ẹ̀. Ó lè ṣe surround rẹ̀, lè ṣe surround rẹ̀ pẹ̀lú same thing tó ń stress ẹ̀. Mo lè ṣàlàyé fún wọn pé last time ó ṣe fídíò sí pé if anything happen to you, Naira Marley àti Marlian team ni. Nísìnyí ọ̀fẹ́ wọn náà wò.
Can we hear her voice? Did she speak?
That's like one time ó ṣe fídíò sí pé if anything happen to you, Naira Marley àti Marlian team ni. Nísìnyí ọ̀fẹ́ wọn náà wò.
Can we hear her voice? Did she speak?
That's like 1 hour ago still be there. Ó ti ẹ̀ mọ́ yàrá tó bá parí ẹ̀ ń bẹ́ẹ̀ sí kí ló bọ́ máa sọ ìgbà tó ti ṣe fídíò wẹ́ẹ́ pé Naira Marley fẹ́ pa ẹnu bẹ́ẹ̀. Tó bá ń ṣe tó bá parẹ́ ẹnu tó bá parẹ́ níbẹ̀ yẹn sí kò ṣe ẹ̀ mọ́ kí ló bọ́ ẹ̀ máa sọ. I'm just looking after you. I need to look after you. I told you already. You shouldn't be stressed. Be free. Do what you want to do and say what you want to say. Say it. If you say, "Wunmi, oya máa lọ ilé dájú mi máa ti wà ẹ́ jọ." Kíní kan kìnìkan, say it. Be free. You wouldn't feel like, I know you said you feel like nobody likes you, abi? But if you feel like nobody likes you, it's not a reason for you to kill yourself. Do you get? Because they're not showing it that they don't like you. But say don't pull at them, they don't like you. You won't feel you know, trust it. It's something in the back of your mind láti erase.
Is that the end?
So, no, that is one in the video. I was and something was wrong with me. I was just trying to get help him see what was wrong with him at the same time. That's one of the video. I have another video in my house for like 17 minutes. And I was actually trying to see what was wrong. And I was actually trying to see what was wrong. You know?
Okay.
Even after he did that video about Naira Marley want to kill him and everything, like it wouldn't be right for me to make him make a video again to say, "Oh, something's wrong with him." So I forgave him, like I didn't have no issue with him.
Okay, so we've been able to establish that by the laws of physics, you couldn't have been directly responsible for his death because you are in Europe and you've been in Europe since September. Throughout September, you've been in Europe, and he died on September 12, 2023. Now, the other question that I want to ask is that we've seen videos where this young man was attacked, and we've seen other videos where he had injuries on his body. And Some people are alleging, I mean, like, you know, I mean, they're not alleging with facts, so we have to bring out the facts. Some people are alleging that you had a hand in sending people to attack him. Now, is there any truth to those stories?
There is no truth whatsoever. Even if you do look at his police statement, he never mentioned like Naira Marley involved or anything. I don't have no issue with him whatsoever. Like, I don't have no issue. I don't want no one to be him. I've never instructed anybody to touch him. I've never touched him. You'll never see a video of me touching him. I've never sent anybody to touch him. That's just lies.
Okay, because I actually investigated that police statement, and you are right. But then, what about the other man in question? You know, the man who the Elegushi family have now come out to disassociate themselves with, and then the governor of Lagos has also come out to dissociate himself with. Are you connected to him in any way?
We are friends. Like I have a lot of friends, you know. We are friends.
Okay. Now, in your friendship with him, have both of you had encounters together with Mohbad while he was alive? Did you have encounters, both of you, with him?
No, never, ever. Never, ever. Like I said, you see, not even just me and the person you're talking about is friends. He is friends with so many people also. Like, we are all friends. Everybody know each other.
Okay, that's understandable. You know, I saw that video that you're talking about, and you didn't say in the video that Ilerioluwa, otherwise known as Mohbad, he forgot his lyrics while he was singing. He often forgot his account number, and he also forgot his telephone number. Can you throw more light into that?
This is what I've been told by, 'cause remember, I came back. I was out of the country. I came back, and his people were telling me, the people he's surrounding himself with, they're telling me all these things. He forgot his password. And I asked him too. He said he's forgetting things quick. He doesn't know why. So I was just trying to get help for him. That's why I was with his family, his dad and mom. If you can get it, the full video, I will try to get the full video to you. When his dad and mom is there, you can see them complaining and telling me about the way he's moving, and I'm telling them too, I heard he forgot lyrics and everything. I don't know why that is. This is still the stage when I'm trying to find help or see what was wrong with him. I was so concerned. I was trying to see what was wrong with him.
Well, to his father's credit, because I listened to his father's interview, and I heard the father, he spoke in English, he spoke in Yoruba. I also read his statement. He actually said that he never mentioned you at all. The father never mentioned you. The father said, I mean, yes, other people have been saying that, you know, you had a hand in it, but that you, I mean, he basically said that he doesn't believe that you had a hand in it. But my question is this. What help did you, as his friend and then former legal best, because you keep saying that, you know, you try to help him, you try to help him. What professional help did you get for him? Because obviously he's suicidal based on what you're saying and based on some of the things that we've seen. You know, and then in that situation, like if it was me, I would try my best, like maybe to get him to see a shrink or to get him to see a professional. You know, what help did you render?
Like I did pay for a lot of scans, like for him to get scanned, and he said that's what he wants to do, get scanned, get scanned, and I paid for a lot of scans. And like I said, he's a little bit paranoid, so I'm trying to take it easy by finding what's wrong. Because remember, he's already made a video to say if anything happened to him, it's not money. So I'm just trying to find the best help for him. He did scan. I've also spoke about maybe if he goes to, if he can travel out to check properly. But then I'm thinking, okay, I don't want him to start running up and down. I need someone to travel with that he trusts, you know. So, and then him himself, he said it's his mom and dad that will understand what's wrong with him. And then his mom and dad said they want to take him for treatment. They want to take him to go look after him.
So
So you paid for brain scans for him, right? You paid for brain scans for him.
Yes.
Okay. And the brain scans, they were given to his mom and dad because he said he wanted his mom and dad to care for him, correct?
No, he after he didn't want to go along with the treatment. Like, his mom and dad is the only person that knows what's wrong with him. He said they will be able to help.
Okay. And another thing I want to bring up is I saw a video of a young man. His stage name is DJ Splash. DJ Splash. Now, he did a video with a woman called Iyabo Ojo. And in that video, he said that he used to live with you and that, you know, he also, I mean, he sounded like a bit paranoid. He said that he had overheard you and that you had malevolent intentions towards him and towards Mohbad. Now, do you want to respond to that?
DJ Splash, number one, he was never signed to Marlian Music. Like, he's not, he's a DJ. I know him for, like a DJ. He's never like DJ with me on a show or anything. It's not like he's my DJ. They just gave him the title because I have a picture with him. Like, as nice I am to everybody, you know, there's a lot of people around that can come and go. When whatever happened to him, it was not at my house. It was far gone from, I don't know where he went. And I don't understand where all this is coming from. Like, DJ Splash, DJ whatever. I don't understand where it's coming from. That's all lies. They're just bringing out people from nowhere to tell lies. Lies.
So basically, he was a groupie. He wasn't signed to him. He was just a groupie, a hanger-on.
He was never my DJ.
Okay.
He was never signed to Marlian Music. He's never worked for Marlian Music.
Okay. Now, a lot has been said. You know, some people have said that this is all about money. And, you know, we have to address that because they said it's all about money. So the way we can put those accusations and allegations and speculations to rest is to ask you, you know, Mohbad left your label 2022. When he left your label, you know, he's been making music since then. And the music that he's been making, you know, the copyrights and all of that, they belong to him, not to you, correct?
No.
So the only times that you guys had together was between, you know, he's been making music since then. And the music that he's been making, you know, the copyrights and all of that, they belong to him, not to you, correct?
No.
So the only times that you guys had together was between the time you signed him, which was what year?
2019, my hottest year. I signed him my hottest year, 2019, December.
Okay, December, so 2019 to 2022, you signed him, you recorded him, and then after that he left. So you are not making money from his new music. Those accusations are not true, correct?
That I'm not making money from his new music that is dropping outside Marlian Music. No, we not stopping his growth. We're not stopping him from dropping music. When he left, it was gone from Marlian Music.
Okay, you see, we live in, when I say a time when a lot of people, especially in Nigeria, can be, will I say, they can easily believe stories, because we've heard people who have said that our former president, immediate past president, General Muhammadu Buhari, he died and was replaced by a clone named Jubril from Sudan. And so, you know, it's very easy for people to believe all of these things. So now we know by the laws of physics, you weren't even in Nigeria. And
Everything is a lie, everything. There's a reason why a lot of people probably trying to blame me for their own reason. I don't know why, but everybody can see it's a lie. Like something happened to him on the day he was out. Why there people are trying to cover up some things? Like I said,
No, Aziz, you cannot say that everybody knows it's a lie. A lot of people are blaming you. In case you don't know, you've lost hundreds of thousands of followers on Instagram. So we need to clear the air. We need to clear the air with the truth.
That's true. That the losing followers is not like anything to me right now. Like Mohbad is late. It's not here anymore. That's a lot. That's more than I would rather lose all my followers and have him here.
Understand? My followers is not, that's a very small thing in this situation. It's very, very small. But the is really, really important, and I believe the Nigerian police are doing their job. I mean, the government agency, they're doing their job, and the truth is gonna come out.
One thing has already come out. When you say the truth is going to come out, I mean, we've already begun to see
The whole truth is gonna come out.
Yeah, no, but we've already begun to see some truth coming out. The hospital, or I mean, I don't know if you could call it the hospital, let's say the clinic or the medical facility that he was taken to, they said that he was brought in dead on arrival. But we do know that one of the young men around him, let's say essentially a group, he had said that he spoke with him while he was at the clinic and that he talked with him and he took a photo with him. But then this actually contradicts the story from the medical facility that he was brought in dead. Another thing that we do know is that the auxiliary nurse who actually injected him has been repudiated by the Nursing Council of Nigeria, saying that she wasn't registered. Essentially, she was a quack. So we're beginning to see some of these things coming to light. And I think in the coming days, the opinion of the public might change. My question to you, Azeez Adesina Fashola, is this. Are you willing to go back to Nigeria if the Nigerian police wants to question you?
100% they can guarantee my safety.
Okay.
Yes. There's a lot of angry mom that don't really want to hear the truth. They've been poisoned by the media enough, so if they can guarantee my safety, I'll be there.
That's a very reasonable request because I mean, I had people in Nigeria because of my political views who were very, very morbidly against me, and I went to Nigeria. I went to Nigeria. I didn't have any security though, but I went to Nigeria. And I was able to. I stayed, I think, about 48 hours in Nigeria. And I left. But then after I left, I saw that a number of some of these people who had political differences with me were saying that if they had found me, like they would have snuffed life out of me. So it is very reasonable. So what we're going to say now, this is not a question to you. This is not a question to you, as you don't have to respond to this. Now, we call on the Nigerian police, and I'm going to reach them after this interview. Can you guarantee the safety of Azeez Adesina Fashola? Can you guarantee his safety? Publicly guarantee his safety so that he can return to Nigeria if needs be to answer questions and to clear his name further. That is to the police. Now, one final thing before we go. One final thing before we go. We started from the very end, but let's start from the beginning. How did you meet this young man, Ilerioluwa Oladimeji Aloba? How did you meet him?
I met him online. I met him by seeing his videos online, his freestyles, his songs, or there's some when he just used some of my words, or when he just, I've just been watching him online, and I sent him a message.
Wow. And who gave him the name Mohbad?
I don't know. That's the name I met him with.
Okay, now one last thing. I know I said the last question, but one last thing. Now I'm like Oliver Twist. One last thing. We saw a video by, would I say, a pastor. It's a 70-year-old pastor, whether it's 69, he's going to be 70, Pastor Tunde Bakare. And he said the reason why Mohbad died was because he was hanging around bad people. What do you say to that?
If I have to start, that's the problem. That's what I mean. Like that's the conversation. I don't know if we want to go into that conversation now. But I personally believe that he was actually stressed as much. He needed help. I believe he's being bullied. I believe he's in whatever. There's people on his neck. There's people all over him that is in danger, but he's just not in danger from us. He's not in danger from me. If he's in danger from me, If anybody's scared of me, you will see nobody's gonna come out on videos doing all of this. I don't belong to any cult whatsoever. I moved to Nigeria in like 2019 from England. I don't know what cult is. Like, I've been getting away from the cultists in Nigeria. I've been running away. There's so many times in this Lagos. I've been getting away from it. I'm actually anti-cultist. I'm against it because of so many times they've tried to force me in it, but thank God they've never succeeded in doing it. So talking about that, I really think everybody that's acting like they're trying to help, they're not trying to help. I believe that they know a lot of things. People around them know a lot of things. I believe they know a lot of things because if they stop taking the conspiracy, if they stop directing the conspiracy my way, maybe people will see a lot of things. I do understand maybe you're surrounding yourself with a lot of bad people, like a lot of cultists. And I can see from the way people are trying to cover up and the people that are coming up and the people that are sending money from the beginning, and with the experience of what has happened around them, and I just hope the police will find out a lot of things, man.
Well, we've been able to clear up a lot of issues, and I really thank you, Aziz Adesina Fashola, for talking to me. And I just want to say this to the world listening, because we don't have people from all over the world globally listening. We don't have a global audience. The Nigerian police and the Nigerian law enforcement have actually been doing an excellent job in unraveling the circumstances that led to death of Ilerioluwa Oladimeji Aloba. They've had a postmortem, they've had an autopsy done in record time. His body was exhumed, and right now there's a coroner's inquest. And I urge the world, the global media, to be patient. The Nigerian police, they're going to unravel the circumstances that led to his death. Aziz, thank you for joining us, and God bless you.
Thank you for having me. Thank you very much.
Quick check from Capital One.
Ṣe rí fídíò yìí, interview yìí? Let's be sincere. This interview. Panelist ṣe wà ń bẹ̀? Panelist ṣe wà ń bẹ̀ kí n tó máa sọ̀rọ̀ mi?
A wà ń bí.
Queen ńkọ́? Mummy Ace Flakes.
Ló wà ń bí báyìí.
Mummy.
Good evening, ma. Hello.
Hello, hello, good evening. I'm trying to bring that person up. Ẹ kálẹ́. Ṣé rí, ẹ jẹ́ ká wá gbé sentiment sẹ́gbẹ̀ẹ́ kan. One, òótọ́ ó wà nínú interview yìí.
Bẹ́ẹ̀ni.
Irọ́ ó wà nínú interview yìí. Màá kọ́kọ́ lọ síbi òtítọ́ tó wà ńbẹ̀. Òtítọ́ tó wà níbi interview yìí, òun ni the last part. The last part of the interview where he said àwọn èèyàn, they are looking into his own direction. They are not looking to the other side of it. That Mohbad was surrounded by
With too many frenemies.
Cultists. And he made mention of the person that sent money. He never mentioned the name, and me too, I will not mention the name. That sent money. What's the money for? Why are they sending money earlier?
Bẹ́ẹ̀ni.
He said that. He said if people can concentrate and look to the other side of it, the truth will come out. The whole truth will come out.
Bẹ́ẹ̀ni.
Then number two, Wunmi Someone that kò sí pẹ̀lú ọkọ ẹ̀ mọ́, tọkọ sí pẹ̀lú ẹ̀ mọ́. How come to put God through pé Mohbad fẹ́ commit suicide? Because Mohbad has already left Marlian house nígbà tó ṣe fídíò pé if anything happens to him, they should Marlian's record responsible.
Ẹ mummy Joker, ẹ̀ẹ̀kan tí mo jọ láti sọ mẹ́yìn, ẹ má bínú pé I cut you, but from what now I'm trying to connect the dots. Ṣé mọ̀ pé when Mohbad said pé aṣọ tó ń wọ̀ mọ́, tó lóun ò wọ̀ mọ́ yẹn, I'm thinking ìgbà yẹn ló lọ pé náírà yẹn. Ṣé ti rí pé when you connect the dots, tó sọ pé aṣọ tó lóun ò wọ̀ mọ́, ṣé ayé ẹ fẹ́ bàjẹ́ ni? To me, that's where my spirit goes pé yes. Ipe ó lọ pé, ṣe mọ̀ pé it was no longer with Marlians. Why? When he was going through depression, why? Tó jẹ́ pé bẹ́ẹ̀ ló lọ, tó bá ṣe pé she has issue. She understand? She got problem. Òun gan, ó pẹ̀lú ẹ tó pa ọmọkùnrin because of her stress that she's killing him with. She's surrounding him with a lot of àwọn nǹkan burúkú. She's cheating on him a whole lot. Ṣẹ́ni, not everybody can take that kind of stuff. There's one young boy tó wà lórí kìnìsìn. His name is me, mo bá àwọn èèyàn máa ń wò. What is our boy name? Pella. I don't know, maybe normally say once in a while, ó máa ń wà lórí TikTok.
Yes.
Ẹ̀hẹ́n. Òun àti, what is that girl, ọmọ Yorùbá yìí, kí lọmọ yẹn ń jẹ́? That AI girl, Jarvis.
Jasmine.
Jarvis is older than him with a couple of years. Òun is just coming off of his teenage age. Ó wá fall in love, ṣe mọ̀ pé love ọmọdé tó dé sẹ́ pé he make a comment pé, "I'm gonna kill myself." Pé nígbà tó ń gbọ́ pé ẹnìkan fẹ́ máa bá girl yẹn sùn. So why tí mo ṣe láti connect tí Mohbad mọ́ òun làwọn èèyàn, that's why àwọn ọlọ́mọ yẹn, he went to see what is this guy named Bado, whatever his name was called. Ipe Ọlọ́run mọ̀kọ́ tí Bado ṣe fún un. Ipe now the way Bella saying the same thing. Ọ̀rọ̀ ẹ̀ ò change. She never change narrative.
Ó tún sì sọ lónìí, ó tún sì ṣe ṣó lónìí.
The same every day only Wunmi kill him.
Ẹ má jẹ́ n gbàgbé line of thought mi, ẹ jọ̀ọ́.
Okay, màmí, ẹ má bínú.
Yes, ma. Ah, yeah.
Ẹ má bínú.
Okay, that is Wunmi láti máa pe Naira Marley, and basically Mohbad was deceived out of Marlian's record, and àwọn tó deceive ẹ̀ kúrò ní Marlian's record,
Òun nìyẹn.
They are the same set of people tó move around pẹ̀lú ẹ̀. One, ó di two. Mo ti sọ tọrọ is how they transcend money early, that he was trying to point out something there. That's two. Then the third one is this: something is going on between Iyabo Ojo, Naira Marley, DJ Splash. Naira Marley said he met Mohbad online. Nobody introduced Mohbad to him.
And DJ Splash said in recent interview tó ṣe, ó ní òun lòun introduce Mohbad sí Naira Marley. Pé òun ni Mohbad wá bá tí ó fi tóun fi mú lọ sọ́dọ̀ Naira Marley. And Naira Marley said he met Mohbad online. So now Naira Marley said he never signed that boy as Marlian's DJ. Iyabo Ojo said that boy was Marlian's DJ. And DJ Splash never said Marlian signed him as DJ. So, tẹ́ bá wo ibẹ̀ yẹn, the best thing nínú ọ̀rọ̀ yìí ni wípé kí gbogbo ẹ̀ fọ́ká yányányányányányán. Me, I still want to know the involvement of DJ Splash and Naira Marley and in connection with this Mohbad stuff. If DJ Splash bá sọ pé òun ló introduce Mohbad sí Naira Marley, tí òkú ti kú, Mohbad ò lè wá sọ̀rọ̀ ara ẹ̀. Tí Naira Marley dẹ̀ sọ pé online lòun ti rí, ọ̀rọ̀ yìí gbọ́dọ̀ ṣe kí ni kó scatter.
Ó ti ń tálì, ó ti ń tálì.
Then bàbá Mohbad náà ṣì máa tún tàn mọ́lẹ̀ sí nǹkan kan.
Mummy Jọ́kẹ̀sẹ̀, jọ̀ọ́ má bínú. Ṣé mo pé DJ Splash òdìdí sọ lásán? Ó fi text message òun àti Mohbad wá.
Ṣé ní latest interview tó ṣe?
Ó kú wọn mà tó sọ pé òun ti play orin ẹ̀ fún Naira Marley tí Mohbad sọ pé thank you. Ẹ lọ wo kíní yẹn.
A lè sọ Mohbad ti kú. Ẹ wò, ṣé ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ṣé ọ̀rọ̀ tó wà lẹ́yìn, Mohbad ti kú, òun nìkan ṣo ló wà nínú òkùnkùn tí ò lè bọ́ta sòótọ́ ọ̀rọ̀, because Naira Marley mọ̀ pé interview tó ń ṣe yẹn worldwide ni. Ó lóun ò sáyìn ẹ olórí. Was so helpless, like he was begging Naira Marley. Like he was begging Naira Marley. And Naira Marley dẹ̀ sọ ní sọ wípé òun lọ bá ní apartment ẹ̀ ni, pé òun gbọ́dọ̀ abiyamọ la wá, ìyẹn náà gbọ́dọ̀ wo gbogbo ibẹ̀ yẹn dáadáa. Kí ló ṣẹlẹ̀ gangan, bàbá? Ṣé ẹ lọ bá Mohbad bẹ Naira Marley ni, àbí Naira Marley ló pè yín pé ọ̀rọ̀ ọmọ yìí, nǹkan báyìí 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 tó wá bá yín l'apartment? Because Mohbad ti kúrò níbẹ̀, according to bí Naira Marley ṣe sọ̀rọ̀ yẹn. So in nutshell, why tí ó ṣe jẹ́ wípé Xbox tẹ́ ti sọ pé kí Mohbad kúrò lọ́dọ̀ ẹ̀, tẹ́ ti tàn pé kó kúrò lọ́dọ̀ ẹ̀, tínú òun náà dẹ̀ dùn pé òun lose best artist òun, because Mohbad made Marlians music. Take it or you leave it, kò sí nǹkan tẹ́ fẹ́ sọ.
Bẹ́ẹ̀ni.
Mohbad made you people. He was a writer and a singer. So he made Marlians. And kò sí ọ̀gá tínú ẹ̀ máa dùn láti lose irú ọmọ bẹ́ẹ̀ yẹn.
One way or the other, ó lè máa connect one or two dots pé kọ́ lè settle fáwọn kó tiẹ̀ padà síbẹ̀. That girl, that her partner, for that her partner, call that her partner, for that her partner. Ẹ mute mic yín. To inform his ex boss pé boyfriend òun fẹ́ commit suicide, and you knew that they were not together, is telling us something. That is why we keep saying, even if Naira Marley have found directly or indirectly, Wunmi ló máa bọ́ ta tó máa wá sọ bí mo bá ṣe kú. Inú ilé ló kú sí, kò accident. Wọn ò yìnbọn pa lójú títì, brake mọ́tò ò fail, kò mọ tí ó kókó sí gutter, kò lárí mọ́ gutter, kò kú, ó kú sínú ilé ni. So it is indirectly or directly, Wunmi ló máa jẹ́ ká mọ̀ wípé this is this or this is that. Ẹ jẹ́ ká mú sentiment sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ ká mú sentiment sẹ́gbẹ̀ẹ́ kan lórí ọ̀rọ̀ tí ó sọ sílẹ̀ yìí. Nínú 100% ọ̀rọ̀ tó sọ, èmi máa ṣe mú 70% pé òótọ́ ni, because point tó mú sílẹ̀ yẹn, even at that moment tó ń ṣe interview yẹn, Naira Marley gan ti ń wà depressed, because ìgbà yẹn ni gbogbo ayé fẹ́ pàdánù, and ó dẹ̀ mọ nǹkan tó ń sọ pé people around him, they are the one telling me things. People around Mohbad, wọ́n ń gbé information Mohbad padà sọ́dọ̀ ọ̀gá ẹ̀. Dẹ̀ mọ̀ pé deep down, inú ọ̀gá ò dùn pé òun lose ọmọ yẹn, songwriter òun. So in nutshell, circumstances tó surround ikú Mohbad, àwọn tó deceive ẹ̀ kúrò ní Marlian Record yẹn, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. So over to the panelists. Let's start from Queen. Are you there?
Sọ̀rọ̀ later.
Okay. TB Kenny, are you there? Perry.
Yeah, ẹ jẹ́ kí n sáré sọ̀tọ̀. Ẹ rí, Ọlọ́run má jẹ́ ká fẹ́ ọ̀tá níyàwó. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ wa kó fẹ́ ọ̀tá níyàwó àtọkọ. Ṣé rí obìnrin tó ń pè ní Ṣẹpẹtẹrì yẹn? Wèrè burúkú lobìnrin yẹn. Ṣé mọ̀ pé Mohbad tún ti rojọ́ fún ọkọ bọ̀bọ̀, ọkọ Ṣẹpẹtẹrì, tẹ́ bá rántí bó ṣe sọ? So Marley náà, ó kò fẹ́ try láti máa yọ rẹ̀ kó nínú nǹkan tó wà nílẹ̀ yìí ni. Ṣé ẹ mọ̀ pọ́kọ́ Ṣẹpẹtẹrì dọ̀la kò sọ ohun tí Mohbad sọ fún? Tẹ́ bá rántí, ó sọ pé Mohbad wà ní London, ó Ló sùn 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 sùn, ó náyẹ̀ ń já láti jáde. Ó ló sọ fóun pé ṣé òun lè rí bodyguard tó máa tẹ̀lé òun jáde tóun fẹ́ jáde. Òun wá sọ pé, "Ah, London lélẹ́yìn náà, kò ń ṣe Nàìjíríà," kó fi ọkàn ẹ̀ balẹ̀. Ó ní Mohbad ò free mọ́ anybody rárá. So ṣé Naira Marley wá lè wẹ̀rẹ̀ mọ́ ni? Tẹ́ bá dẹ̀ wá tún rántí, Mohbad náà ló lọ fún interview. Ó ní tó bá ti pé ẹni tó sign òun record label òun, ó ní àná sọ pé kó má lòun, wípé òun ò gbádùn, wípé òun máa ń gbàgbé nǹkan. Ṣé mọ̀ pé Paul náà tún sọ bẹ́ẹ̀, boyfriend Ṣẹ̀pẹ̀tẹ́rì? Ó lọ sọ pé kí ló fẹ́ lọ ọmọ yẹn fún, ọmọ tó jẹ́ pé ó máa ń gbàgbé nǹkan? Record label ẹ̀ ló dẹ̀ sọ.
Ibi tí mo ti ń sọ pé ìyẹn kó parọ́ nìyẹn, torí Mohbad ọpọlọ yìí ó ń fà wá ní lámbà jẹ o.
So dání record label tó kò lọ́dẹ̀, Naira Marley náà ni. Tó o ṣe rí gbogbo wọn, àti Naira Marley àti Sam Larry àti Wùnmí, ibẹ̀ ni kú Mohbad ti wà. Gbogbo wọn ló gbé lẹ́mìí gbóná. Wùnmí tó pè ipe ẹ ó fẹ́ parẹ́, òun dẹ̀ sọ pé tó bá wà lára àwọn family ẹ̀, tó bá jẹ́ àwọn ló stress ẹ̀, kó fi wọ́n lẹ̀. Ta ló wà lára ìdíjú Wùnmí lọ? Bàbá ẹ̀ ò bá gbé, ìyá ẹ̀ ò bá gbé, Wùnmí nìkan ló ń bá gbé. Ó yìí jẹ́ pé wà tí gbogbo nǹkan tẹ́bi fi pé Wùnmí ṣe láti pé Naira Marley ni pé tóun bá ń ṣe máa tìtọ́ ọmọ yìí, kóun lè establish pé ó ní àrùn ọpọlọ. Nǹkan tẹ́mi rí tí Wùnmí ṣe nìyẹn o. Wọ́n lọ́nà má fún wa ní ọ̀tá. Ó pé Naira Marley ní ọ̀tá ọkọ ẹ̀, ó tún wá fẹjọ́ ọkọ ẹ̀ tó sọ pé supposed husband, àbí kí ló ti pè bàbá ọmọ ẹ̀, ó tún wá fẹjọ́ ẹ̀sùn Naira Marley. Ṣé ẹ mọ̀ pé ó ti fún Naira Marley l'opportunity àti pa ni? Bí kúlé ò bá pa ni, tòde ò lè pa ni lọ́ máa ń sọ. Ẹ̀kúlé lọ̀tá wà, inú ilé la ṣe ní gbé. Owó yẹn, Wùmí ló bá 100%. Naira Marley, ìwọ gan ò mọ nǹkan tó bá mọ̀, wàá sọ fún wa ní the next inquest. Àní fi ẹ́ lẹ̀ lọ́rùn. Mo dúró náà.
Ẹ ṣe. Perry, ṣó wà ń bẹ̀? Mọ̀mí yé babe, ṣé wà ń bẹ̀? Ace Flakes, ok. Nikki Nikki ma, ẹ ò mute. Nikki Nikki, ẹ ò mute.
Hello.
Yes ma.
Ẹ má bínú, ẹ máa gbọ́ omi tó ń rùn lò, ẹjọ́ mà, few minutes ní o. Tí ẹ bá mind.
No problem.
Ó tún mo lé ẹ̀ka lẹ́mà o. Lórí ọ̀rọ̀ tó lọ, ọwọ́ bọ̀dá wa Naira Marley náà, ọwọ́ brọ́dà wa ò náà mọ̀ tó ti yé. Tẹ bá wo case Mohbad, ó fẹ́ dàbí kí ló kọ́ bọ̀bọ́ yìí? Chris Daniel, tẹ bá rántí, record label ẹ̀ ó rip ẹ̀ apart, ẹ bá rántí. Tí mo rò pé wọ́n ní bó ṣe bá ṣe nìyẹn, àwọn record label tí wọ́n bá ti parí, wọ́n ní record label ló bá yẹ bọ̀bọ́ yẹn jẹ́ pé kò lè gbà award, kò lè ṣe bẹ̀rẹ̀ bóyá torí Mohbad jẹ́ ọmọdé ṣe understand. Àwọn tó ṣe kú pa gangan náà nìyẹn o. Naira Marley, àwọn cult ẹgbẹ́ wọn, wọ́n dẹ̀ wá fi kí ló kọ́ ẹ̀ bounty hunter, ìyẹn Sam Larry, òun ní bounty hunter lọ́dọ̀ tèmi, ṣe understand? Òun gbogbo ní ọ̀gá àwọn killer tó wà bẹ́ẹ̀, òun gbogbo ló ṣe iṣẹ́ yẹn. Ọwọ́ Wùmí ò mọ̀, ṣùgbọ́n ó ń ṣe whatever it takes láti exonerate ara ẹ̀. Mi ní blame Naira too much. Ẹ̀ mọ̀ why? The reason tí mo ṣe lè blame ẹ̀ too much ni pé ṣé mo kó ti kúrò lọ́dọ̀ ẹ̀, bó bá tiẹ̀ jẹ́ pé àwọn ọmọlẹ́yìn ẹ̀ ló ná harass Mohbad káàkiri. Ẹ bá tún wo the other way round, àwọn tó lọ kówó yẹn náà, tó lọ kówó yẹn lọ sí ọwọ́ àwọn yẹn náà mọ́ o.
Ẹ bá mix English wọn díẹ̀díẹ̀ jọ tó àwọn fans.
I'm sorry, those people, what I'm trying to say is that, we Yoruba, we like our language so much. So I'm so sorry. All I'm trying to say is that Naira Marley himself is not been exonerated. And what is his name? Sam Larry is the bounty hunter, is the one that keep
That's a network. Network, keep tapping, oh.
Phone. Na wow. Lion King, mute your mic.
Yes, good evening. Good evening, everyone. So, what I just want to say is
Thanks for the gift.
Thanks for the gift.
Jẹ́ ti padà dé ni. Ó yá, ó yá, ó yá, ẹ make submission yín.
I don't even know I was still there though. Thank God. I didn't know. I thought I got kicked out. The call came in, so I'm so sorry. So what I'm trying to say is that his case want to look a little similar to our brother Kí lorúkọ ẹ̀, Kiss Daniel. The difference is that Kiss Daniel is still living. Because that's what this record label will do to you. Because once you leave them, because when you look, Mohbad is their writer. So when he left them, it wasn't easy. But people who encourage him to leave, those are his main killer for me. And the people that encourage him to leave is who else?
Hey, no. Network yín gan is something else. Okay, Lion King, let me have you. Our network is something.
All right, good evening, everyone. Thank you very much. Well, what I want to say is still what I've been saying in the comment section. That Bella, in fact, Bella is a key player in this game. Because let's take a look at it. When everybody was looking towards Naira Marley's side, Bella too actually joined the crowd. In fact, Bella was able to get a lot of followers and a lot of love, pointing people towards Naira Marley. And Bella, with everybody in that house, knows that Naira Marley has nothing to do with Mohbad's death. Now, come to think of it, truly, Naira Marley was not around when Mo died. And he said something that Mo went, something happened to him. How is that his concern? So it has nothing to do with Naira Marley. But why will Bella be pushing? If not that they are trying to hide something, why trying to overturn and why trying to cover up a homicide case if not that there is something fishy? Now, it was Bella that said, "Station local reporter," everybody took it up. And meanwhile, when Naira came back, Bella was quiet. And ever since then, Bella has not been talking because he knows that he cannot even talk. Because assuming Naira was in the country, I'm telling you, Jungle Justice would have actually, they would have done
Ṣe máa ti jọ ni.
So it's like you are trying to bury some evidences. You are trying to like cover up bring up some conspiracy, which makes you part of the crime. Now, Naira also made a brief statement about the person sending that sent money. Well, Davido might actually did that out of generosity or out of maybe brotherhood. They were both musicians, but again, that act also looks suspicious to me. But we cannot even drag him in. So Bella is a key player here, and Bella is part of those. Bella, this guy, Zlatan, we're part of those that pull Naira. Zlatan, we're part of those that pull Naira out and that pulled Mohbad out of Marlian Records. So not until when those guys actually talk or they are being dragged or held accountable for things that we are not seeing. Well, justice, the light to justice, we will not see the light to justice.
Thank you, thank you, thank you. Ace Flakes, are you there? Ace Flakes. Iyoba.
Good evening, everybody.
Good evening, ma.
Sorry, the Ṣé commenter ni mo gbọ́n? The commenter, there are some words
Tó dùn ní Yorùbá.
There are some words and there are some analysis it sounds very deep or good in English. So I'll go with Yoruba. I'm sorry, maybe next time. Because this analysis, I really want to go deeper. Ṣé rí Naira, 100%. Ó mọ nǹkan tó pa Mohbad. Kò náwó ń bẹ̀, ó ṣe àdùnkẹ́à nítorí pé Mohbad fi ọ̀dọ̀ ẹ̀ sílẹ̀ ní time tó yẹ kó fi sílẹ̀. But 100%, ó mọ gbogbo in out ọmọ yẹn every blessing day. Gbogbo wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. He know. Kò bá ó lè má bá wọn lọ́wọ́ bẹ̀. Ó mọ gbogbo information bọ́mọ yẹn ṣe ń jẹ, bó ṣe mọ everything. Naira mọ̀, ó wá lè má náwó bẹ̀. Secondly, Zlatan, Bella, àtẹ̀ntó send 2 million. Ikú tọmọ yẹn kú, ó kọ̀ gan. Angle ẹ̀ pọ̀ gan, kò ń ṣe angle ẹ̀ kan. They know about it. Why you don't send, why he didn't send 2 million to go and deposit him in mortuary? Why tó jẹ́ pé burial ní kò fi ṣe? So ṣe ti níbẹ̀ yẹn, gbogbo wọn Malians, Naira sọ nǹkan kan, which is believe nǹkan tó sọ yẹn. Ó ní Mohbad surround rẹ̀ pẹ̀lú àwọn cultism, which is true. Gbogbo àwọn people yẹn, títí kan wọn ọlọ́pàá yín, gbogbo wọn náà ṣe cultism, gbogbo wọn. So then àwọn tó deceive rẹ̀ wípé kó jáde ní Marlians, àwọn náà padà pa. And àwọn yẹn náà ni cultism ní gbogbo wọn, àwọn náà padà pa àwọn. Ẹ rí pé maybe Lion King ní ìsinyìí, ó ń sọ kí ni ó ní, and it's true. Mo máa ń bẹ̀rẹ̀ ní ṣàgbà station lọ, òun àti maybe Sim Flove àbí ọmọ mi ìmú orúkọ máa yẹn.
Sam Clef.
Tó wọn ti ẹ kílẹ̀ ní pé
Sam Clef.
Yeah, Sam Clef. And ṣàgbà gba station lọ, gba station lọ. But immediately tí Naira wọ Nàìjíríà, they keep mute, wọn sọ kankan. They didn't say anything. Sherry, whether you leave it or take it, 100%, àwọn tó pa Mohbad, they are cultists. Ìyàwó ẹ̀ dẹ̀ mọ̀ ń pẹ́ mi náà mo lọ ṣe o, but 100% ó mọ̀ ọ́ tó pa. That's why wọ́n ti fi sign lẹ̀ ohun ẹ̀yẹn, sign ni ìsáyìn lọ́rùn ẹ̀yẹn tí ẹ̀ bá mọ̀ sọ pé Náírà kò náwó ń bẹ̀, but ó mọ gbogbo ẹ̀, but ó ṣe ọ̀dájú. Bó o wà sí Sam Larry tí ń ná ẹ̀ ló yẹ kó ti sọ fún un pé àfi gbọ̀ngàn yìí lẹ̀ nà bọ́ ìmí ni nà, but ó ń ṣèbínú. He's angry because the Mohbad ó fi ọ̀dọ̀ ẹ̀ sílẹ̀, òun ló wá délẹ̀ nísìnyí. That's why sometimes we supposed to have forgive and forget. Tó yẹ kó ti forgive ọmọ yẹn, gbogbo ọ̀tọ̀ tí ọmọ yẹn kó sọ pé àánú ẹ má nà, ẹ má ṣe gbogbo, this thing will not happen. Òun náà struggle báyìí nìyẹn because òun náà owó ló dá wọn yẹn ṣe. That is where all those musicians bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn, all of them. How many months ló kú? 3 months. Mummy Mohbad, daddy Mohbad, wọ́n bẹ Mohbad, but Zlatan àti Wunmi ló deceive ẹ̀. It's those two people deceive him tọmọ yẹn fi kú níbẹ̀ yẹn. Àwọn tó deceive ẹ̀ yẹn. Then mo fẹ́ sọ nǹkan fún yín. Ẹ sọ̀rọ̀ fídíò kan, ẹni ẹ pé nígbà tí wọ́n send fídíò síta, fídíò bíi tí daddy Mohbad àti mummy Mohbad ti lọ sọ́tọ̀ ní Náírà, ẹni yẹn believe pé kí bàbá Mohbad wá testify. Ṣé bàbá yẹn lọ́wọ́ tó wà yìí?
Ó ní no, ó ní pé ṣé mo pé àwa ń sọ pé Náírà fi ó ó fọwọ́ gbá máa yẹn lójú.
Mo ti understand, mo Bàbá máa sọ̀rọ̀ sí.
Ó ṣe máa yẹn bí pé máa yẹn ò jẹ́ nǹkan kan nínú fídíò yìí, ó dẹ̀ ń bí wa nù.
Mo understand. Ṣẹ́rí, ẹ jẹ́ kí n fún yín ní narration kan. Ṣẹ́rí, ó lè jẹ́ pé òótọ́ ni Malia tó lọ bá Mohbad nínú room rẹ̀. Ẹni tó gbé fídíò yẹn jáde, ó ti mọ part tó fẹ́ fi Condemn Naira.
Tó fẹ́ suit narrative
Yẹn.
Tó fẹ́ suit narrative ẹ̀.
Yeah, that's why tó ṣe cut it off. Ẹ tó gbé fídíò jáde mọ nǹkan tó ń ṣe.
That's good, that's good, that's good.
So for me, I believe because náírà bá gbogbo, ó bá gbogbo wọ́n sọ̀rọ̀ náà, kò lè parọ́ yẹn. Ó mọ̀ pé tó gbé fídíò yẹn jáde, tó ń bá parọ́, wọ́n sì lè gbé gbogbo ìtókù jáde. So for that one, mi ìyẹn sọ pé ń parọ́. Ẹni tó gbé jáde, ẹni tó ń jòwó fídíò yẹn jáde, gbogbo. Ok, ẹ jẹ́ kí n sọ bí tí fídíò bí tí Zlatan àti Mohbad tó ti lọ shoot kìíní tí ọmọ yẹn fẹ́ nà. Ta ló gbé fídíò jáde? Ìṣe ibi tó ṣọ̀tún lọ gbé jáde.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó ní parí ẹ̀ ló pàpà jù síta. Ibi tí Zlatan ti òun àti Sam Larry tó ti lọ jẹun lọ́sẹ̀ gbogbo ẹ̀, another person ló jù síta. Ẹni tó pẹ́ kọ́ tó jù síta. Pàtó wọn tẹ̀ lọ jù síta, but ẹni tó fẹ́ ní náírà gbà yẹn, ẹni tó fẹ́ ní náírà kò ju gbogbo ẹ̀, tó fẹ́ ní Sam Larry kò ju gbogbo ẹ̀ síta. Ibi tí Sam Larry, because kìíní fídíò Sam Larry náà jù síta, but ibi tí Zlatan tó ti snitch sọmọ yẹn, wọn ò jù síta. Another person tó ní fídíò yẹn, òun ló complete ẹ̀. So àwọn tó ẹni tó ń ju fídíò síta mọ nǹkan tó fẹ́ jù síta, ó mọ tó fẹ́, ó mọ ẹni tó fẹ́ lẹ̀, ọmọ yẹn ló ń jù síta. So mi ò rò pé
Ṣé ibi tó ti lọ, ibi tó ti jàmàlà yẹn, Mohbad ló wà ń bẹ̀?
Mi ò mọ, kò sí bẹ́ẹ̀ o. Ibi tó ti ń jó lọ, kò sí bẹ́ẹ̀, Mohbad ò sí bẹ́ẹ̀. Tí Zlatan ní, ah, ẹ mo ṣe bọ́ọ̀gù lórí ẹ̀ ní kò sí bẹ́ẹ̀. Yeah, another person, maybe another person tó wọ ẹtẹ fídíò yẹn ló complete, ló gbé complete jáde. Ẹni tó ju fídíò sí àkọ́kọ́ kò ju bí tí Zlatan Ṣèbí Zlatan ló lọ bá Mohbad, tó lọ bá ọmọ ẹ̀ pé tó lọ gbé ọmọ ẹ̀, tó sọ pé ẹ, what is Mohbad Junior?
Ọlọ́run.
Tó ní no, is light.
Bẹ́ẹ̀ni.
Mo bí mi ṣe ro omi, opinion mi ni o, because wọ́n sọ pé ọmọdé yìí gan bí ló mọ ẹni tó nà ọmọ. Wọ́n ní bóyá ló mọ ẹni tó nà ọmọ. Èmi ò sọ pé èmi ò wọ́n ní bóyá, because wọ́n ní kó lọ ṣe DNA, èmi ò.
Ayé ẹ̀ máa là basket nìyẹn.
Because ṣe pé nǹkan ọ̀tọ̀ wọn tún ní ọ́ní bẹ́tà òun gan wẹ́wọ̀n wọn, gbogbo wọn ọ̀rẹ́ Mohbad tó sọ̀rọ̀ àtẹ, gbogbo wọn lára wọn ò wọ́n ká, gbogbo wọn ò mọ̀. That's why tó ṣe keep notes. Gbogbo wọn ló ṣe ìbàjẹ́ Mohbad, gbogbo wọn ló jẹ Mohbad lẹ́sẹ̀, gbogbo wọn ló ṣàìdá fún Mohbad. Ọmọ yẹn dẹ̀ ní clean mind tó ń fi bá gbogbo wọn ṣe. Ọmọ yẹn ní clean mind tó so gbogbo wọn ló ṣèbàjẹ́. So ẹ̀rí ọkàn ló máa, ẹ̀rí ọkàn jẹ́ gbogbo wọn, because gbogbo wọn believe ẹ bí gbogbo wọn ṣe ń ṣe ni àti Darosha ipe kọ́ lọ sí ọmọ yẹn, kọ́ lọ sí ọmọ yẹn. Kò sẹ́ni tó sọ gbogbo wọn ti mú sórí náà. Bàbá tó mọ ẹ̀kú ni gbogbo yín blame. Bàbá tí òun ibi tó wà, bàbá tó ti lose sense, òun gbogbo yín blame pé kò ṣe gbé ọmọ lọ sí mọ́ṣúárì. Ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ kékeré tẹ́ jẹ́ pé age group ní tí mo pẹ́ fẹ́ fún ní last respect as friend, ẹ̀yin ò ṣe sọ pé kí bàbá gbé ọmọ lọ sí mọ́ṣúárì, ẹgbà sáta bẹ́ẹ̀ death certificate.
Àbí kọ́ tẹ̀ ti gbé ọmọ ẹ̀ dé mọ́ṣúárì fún un.
Ah, so ṣé bàbá yẹn tẹ̀lé wọ́n ti gbogbo yẹn ní time yẹn, kò lè rí màmá gbogbo yẹn. So gbogbo ọmọ rẹ Mohbad, wàláì, kò sí tọwọ́ wọn bẹ̀. Náírà dẹ̀ sọ kínní kan, which is mo believe. Ó ní kọ́ lọ béèrè. Ó ní that is why I don't join cultists. Gbogbo àwọn people tó kù yẹn, gbogbo wọn cultists ni àwọn náà ti ṣẹ́rí ní 2024 yẹn. Mohbad, Àṣàkẹ́ àti kí ló ṣe, Kings Daniel, àwọn náà ní field yẹn.
Ọlọ́run.
Àwọn náà ní field yẹn. Wọ́n ti rí, wọ́n ti àwọn ológo ṣáájú, àwọn aráàgbò ṣáájú ológo. Wọ́n ti rí bá ṣe mú ọmọ yẹn balẹ̀. Àwọn tó ní field yẹn ní ìsìnkú wọn tó kù òní ti fi wọ́n lẹ̀, ẹ gbàgbé ẹ̀. So
So mummy ọba, ẹ ti rí wípé lọ́wọ́ tá a wà yìí, autopsy is what we needed most.
Ẹ ṣe ní nǹkan tẹ́ sọ yẹn ò tọ́ ni, but bàbá náà
Is what we needed most.
Bàbá ò lè everybody, oh, because the way I even see baba, it's like baba, oh, baba gan àyà wọn já fún baba ń jáyà fún Media máa bàbá ò fẹ́ ṣe media, so àwọn náà jẹ́ ṣe nǹkan tí wọ́n lè ti máa bá ṣe lọ kọ́ máa sọ síta.
Wọ́n tẹ̀ sí máa bá lọ ní bọ́tí ọdún
Kọ́ máa bá ṣe lọ kọ́ máa sọ síta, kò ní ìdí kan ṣú ara wọn.
Bá ṣe ń sọ yìí náà, kọ́kọ́ máa fi máa jíjà wọn ni. Kì í ṣe pé a ní kọ́ wá sọ fún wa pé ibi báyìí ló ti ń ṣe, ká kò fi máa jíjà wọn kọ́ lè máa mọ̀ pé nǹkan tá à ń fẹ́ nìyẹn.
Yeah, it's true, but ẹ náà mo máa gbọ́, but mo believe pé bàbá ò lè disappoint because bàbá yẹn, ó mọ nǹkan tó ń pè ní, because ó ti sọ, ó lẹ́yìn lẹ bí òun, ó mọ nǹkan tó ń pè ní media. Kò tí ẹ fẹ́ ṣe nǹkan tó yẹ pé wọ́n máa tarnish image. No, ṣe tó yẹ pé kò ṣe pé bẹ́ẹ̀ rẹ̀ ti dé media. Bàbá tó lọ sin ọmọ ẹ̀, bàbá yẹn mọ ìlọ́ọ̀tì o, ó mọ̀ pé òun ò lágbára, ó dẹ̀ lọ sin ọmọ yẹn. Ṣe mọ̀ pé yẹ kó bá wọn jàbọ̀, kò lágbára. Ṣe nígbà tí gbogbo media dìde fún bàbá yẹn jẹ wo òun, ó ta tán sí wọn lọ́rùn ni. Ó ta tán pé ah, tó ẹgbẹ́ bàbá yẹn mọ̀ pé tóun bá ìgbà tó ọmọdé yìí ní tóun bá if tó bá come to media, tó bá sọ̀rọ̀ báyìí, àwọn yẹn máa sọ pé tóun bàbá yẹn kò ní jẹ́ kọ́mọdé yìí kú àti
Please, no crying emoji, no crying emoji, please. No, please. No crying emoji, no crying emoji.
Àti bọ́ sí media. So èyí tó bọ́ síta yìí, bàbá gan ó bẹ̀rù media. Ó bàbá ń ṣe ní, ó ń ṣe nǹkan tí ní media fẹ́ yẹ gbọ́dọ̀ tó sọ pé anything tó wáyé pé wọ́n fẹ́ sọmọ yẹn, wọ́n bọ́ síta, wọ́n á sọ fún yín. Èmi dẹ̀ believe pé bàbá Mohbad ò kì í parọ́, because Mohbad ò ń parọ́.
Mohbad ń parọ́.
Kò kì í parọ́. Òun lọ́mọ ẹjọ́ Mohbad ń parọ́. So mo believe nǹkan tí bàbá yẹn sọ.
Mohbad náà kì í parọ́.
So mo mọ̀ kọ́ọ̀n náà ti máa báṣẹ lọ báyìí. Ẹ jẹ́ ká by ending of July, àwọn àmọ́ tó máa ti báṣẹ jẹ, àwọn náà ti máa báṣẹ lọ báyìí.
Ṣé mo Ibi tẹ́ fi máa mọ̀ pé Mohbad ò kì í parọ́.
Ọmọ ìwà sọ fún báṣẹ lọ.
Ibi tẹ́ fi máa mọ̀ pé Mohbad ò kì í parọ́. After tó ní if anything happens to him, hold Marlian's record and Naira Marley responsible. Ìgbà tó wá ṣẹ̀ wá káyàwó ẹ̀ pé so ìwọ gangan ni kú tóun bá gbélé, ló tún ṣe pariwo síta pé tóun bá ti kú, ìwọ ló pa òun.
Exactly.
So kó so wá di wípé bóyá wọ́n fẹ́ lọ máa hide sábẹ́ ìgbà tó ju tọ̀hún wọn ti Naira Marley bọ́ta, tó ń ju gbogbo ẹ̀yẹn náà lọ, ju títí òun yẹn náà síta o.
Then mo tún rántí ọ̀rọ̀ kan tí bóyá Níkìníkì tó sọ pé òun feel nígbà tí mo bá ti sọ pé aṣọ tí wọ́n gbé sí òun lórí kó má gbé sí òun.
No, kò match.
Ìyá pé bóyá náírà ni.
Irọ́, ó má
Kò lè match, kò lè match.
Kò má ṣe.
Kò lè match.
Kò jọ fúnra wọn. Ṣé gbogbo wọn náà set ni gbogbo wọn tó ń bára wọn ṣe ni gbogbo wọn jọ ń bára wọn ṣe. So tí Wùmí lè lọ síbẹ̀, because Wùmí Marlians ni, sorry, ó lè pe ọ̀gá ẹgbẹ́ ọ̀gá ẹ̀wọ̀n nǹkan tó ń ṣẹlẹ̀.
No longer with them, ṣe rántí?
It doesn't matter, kò matter, kò matter, kò matter.
Singing, ló kọ àwọn orin kan, ẹ bá gbọ́ tó ti throw shades, he throw some shades. Yí pé kíní kan nípa náírà, ẹ bá tó sọ̀rọ̀ nípa náírà àti dọ́là.
Ẹ jẹ́ kí n sọ fún yín, tẹ bá lọ gbọ́ wọn, Mohbad àti náírà, wọ́n máa ń ta síra wọn.
Creative lẹ́sọ̀ yìí.
Tó bá ti nà Mohbad, Mohbad máa bọ́ síta, ó máa kọ́ni bí wọn, náírà náà máa ń ta lóhùn. Ok, nígbà tẹ́ ń sọ yẹn, kí ló dé tí àbúrò náírà ń ṣe, kí ló dé tí Wùnmí lọ pàbúrò náírà wà kó kọ́ máa ṣe mánéjà
Ìkànnì.
fún Ṣèyí? Ṣèbí àbúrò náírà ni.
Ọ̀rẹ́ Ọ̀rẹ́ cousin Wùnmí ní Ṣèyí o.
Ní àbábúrò.
Bí a lẹ́ fi ẹ̀ lọ́dẹ̀ pé.
Cousin ta ni?
Gbanis.
But Marlians ni Ṣèyí.
Ṣèyí ni mò ń sọ.
Ẹ ọ̀rẹ́ Wùnmí ni, Marlians ni Ṣèyí, family Wùnmí ni.
Kẹ́mi Olúnlọ́yọ̀.
Ṣé family Wùnmí ni àbí ẹ̀dùn, ṣé family Wùnmí ni àbí family náírà?
Family Wùnmí ni.
Ẹ̀dẹ̀ máa wo Ṣèyí yẹn bímọ fún Zlatan o.
Ẹ.
Wọ́n ní Ṣèyí, according to Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀, ó ní Ṣèyí is now friend with Wùmí o. Wùmí lọ tó lọ clinch ara ẹ̀ mọ́ ni. Wọ́n ní fún ọmọ yẹn strict when it come to àwọn owó Mohbad tó wà lọ́wọ́ ẹ̀. Wọ́n ní Wùmí lè rí kọ́bọ̀ gbà lọ́wọ́ ọmọ yẹn o. Ó kàn lè máa clinch mọ́ kó máa ṣe. I had something today that's really making me happy. Lọ́dọ̀ brother wa, York Daddy. Wọ́n sọ pé I think it's Mr. Gorexi came there. Lọ́wọ́ wá sọ pé the bóyá federal ni o, bóyá I think when Baba went to Brekete, bóyá Brekete ló push the button. I think he probably pushed the button to federal level. They talk about Mohbad today. Ó dẹ̀ wọ́n dẹ̀ play ẹ̀ fún wa pé I overheard it ní nínú kìnìún tó play yẹn ní house pé ikú Mohbad pé ó cause chaos ní The whole country, wípé especially in Nigeria, páwọn òrìrò ẹ̀ rí pé bàbá ẹ̀, his dad is not agreeing with the way the son died. So they were going to push some button. They were doing some investigation. Is going on federal level. Èmi bí nípa ọmọ yẹn máa rí justice. I'm telling you the real fact. So
100%.
Eh?
100%. Ọmọ yẹn máa rí.
Yeah. Well, so what Mr. Honorable Young said tonight, kí Mr. Bayo Billions to go and probably do investigation, whoever that case is on. Pé wọ́n lọ fún wọn ní àwọn information kan. Somebody has already pushed the button to federal level.
Federal level.
I believe it might be Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ó lè má jẹ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ó lè má jẹ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan. Ó lè má jẹ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Àwọn kan tí kò ṣe lókè. Wọ́n dẹ̀
It can be anybody.
Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah,
Yeah.
Má fi wá nílẹ̀ yẹn. Ẹ wo, we thank Almighty God. We thank the Almighty. I just
Because this is going to 11 months. Kò dákẹ́. Àwọn náà ń wo gbogbo ẹ̀ náà.
Mi mọ, some people might be here tonight that watch York Daddy today. Wọ́n wá play ọ̀nà méjì yẹn. I think there's another gentleman right there today. Wọ́n wá play ọ̀nà méjì yẹn. I think there's another gentleman right there today. Ẹ jẹ́ bá mi tó sister mi. So they play that and they were saying àwọn tó wà níbẹ̀ ní federal kìíní yẹn pé wọ́n ṣe àwọn gbé àwọn ìgbésẹ̀. They are doing their own investigation at the same time. And York Daddy ní àwọn máa lọ find out àwọn tó wà ní kíákẹ́sì yẹn ní federal yẹn, àwọn máa lọ fún wọn ní àwọn information míì tí wọ́n mọ̀ tó wà nílẹ̀. So èmi mọ̀ pé gbogbo àwa tá a dúró lótìtọ́ àti abiyamọ dáadáa, tí kò ṣe àwa tá a manipulate, tí kò, we that we stand, we mothers tó jẹ́ pé àwa náà bímọ, that no evil, no principality, no power will snatch our children away from us. Our children will never marry any woman like me. Our male kids, our female
Ọmọ tèmi tẹ̀ ní fẹ́ Nàìjíríà.
Ah, irọ́ ṣe tí ẹ rí, no matter where they are going, we need to be pray for them in absentia.
I say amen, but ọmọ mi ní fẹ́ Nàìjíríà, I say amen.
Lágbára Ọlọ́run, because ẹ bá wò ó síbi táwọn ọmọ wa lọ náà, àwọn ò ní ṣe ló wọ̀ lágbára Ọlọ́run, because irú aya bí mi yẹn, èṣù ọmọ ni, ọmọ ìran kí ọmọ Jezebel ni. Èèyàn máa ń fi ààbò bo ọkọ ni. You protect him, wàá protect yẹ, because that's why we are women. A máa protect, a máa ràgà bo ọkọ wa ni. But the level she is, she's just a demonic woman. Iṣẹ́ kó máa dókó nìkan ló mọ̀, máa dókó kú.
Kí ló ṣẹlẹ̀? Ó dà pé life yìí fẹ́ hang ẹjọ́ ọkẹ́ ọ̀tẹ̀ tí ń tà.
Máa dókó kú nìkan ni sister mọ́ o, máa dókó kú ni. Kí ló dé? Ó mú ọmọ yẹn, ó ta síta. Tó bá tiẹ̀ tó bá àìmọ̀, a lot of we women, we take care of our husband behind them tí wọn ò mọ̀. Ìwọ tó lóò ti lọ́jọ́ ẹ̀kọ́, tó ti lọ́jọ́ ẹgbẹ́ oríṣiríṣi dáradára kákàkiri, ó ti lọ wọ ẹgbẹ́ kiri, ó tún lọ gbóyún wá ọ̀mẹ́ tó lọ wọn, ó ṣáà ti ọmọ mọ́ wọn lọ́rùn, ó ṣáà ṣe, ó tún ẹ̀rù bà ẹ́. Wunmi, you are not scared at all. You are just, I don't know, mi mo rí ẹgbẹ́ tó lọ wọ̀, irú omi wo náà fún ẹ mú, irú ẹgbẹ́ ọ̀dájú. At your 24 years old, ó dẹ̀ dájú. I wish you can be hearing all these our videos.
Ó ń gbọ́.
I wish
Ó ń gbọ́, ó máa ń káàkiri ni.
Demonic child. Ah, Ọlọ́run má jẹ́ kó ọmọ mi pàdé irú àwọn èèyàn báyìí nínú àjọ ayé ẹ̀. I spoke to my daughter today o, because my daughter live in Maryland, I live in Virginia. I have to call her. Money ẹ̀kọ̀ọ̀kan tí má ti rántí màmá ní, "Come here." Màá ní, "May you not be like Wunmi." Á ní, "Who?" Ah, a ní àwọn tó kọ́kọ́ wọn ní o. Màá ní wọ́n lọ́wọ́ ò ní kọ́kọ́ o. Ṣé mo kọ́ ọmọ olóyìnbó òkè, "What is this woman?" Màá ní, "Just say amen." Abalókè, "Mommy, I'm saying amen." Ah,
Ọ̀rọ̀ Wùmí ti di prayer point.
Ah, mo ní ọkọ kí ni ló ń gba láìkú là ọ̀hún ní ẹ̀ níṣẹ́ léwọ́ o. Èmi púpọ̀ lèmi bí gbogbo ẹ̀yin tó tún bí púpọ̀ jù mí lọ. Ikú ò ní gbà kankan lọ́wọ́ wọn o.
Ẹni tó bí púpọ̀ ó bá bẹ, ẹni tó bí 100 gan kò gbà àdúrà kíkan yọ nù.
Mo ṣe dà pé àbá àbí mẹ́ta, mẹ́rin, márùn-ún, ta ló gbàdúrà kọ́mọ ń lọ dàbí kó lọ fẹ́ rù mí? Ẹ̀ mọ̀ pé pàmí ikú obìnrin nìyẹn, pàmí ikú alára gbígbóná apààyàn. What kind of rank are they going to give you in the secret cult, in the cultism that you guys blood sucking demons tó mú ọmọ tó lójú ayé ẹ, ó wá ní kú tó yẹ kọ́kọ́ ọkọ ọmọ tiẹ̀ kú? How old is that little boy? That boy is just a baby. He has a lot to get to 27 years old. He still have a long ladder to climb. We're not praying dead for that boy, but it's way long to get there. Èèyàn tó ti ń fìdí èèyàn tó táwọn òbí ti ń jẹ nínú iṣẹ́ ọwọ́ ẹ̀.
Kí ìwọ tó lè kó ló burúkú adé tó lè máa jẹun ọmọ ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Ọmọ yẹn dàgbà díẹ̀ nà, kò dàgbà rárá pé bíi 20 before that boy can start saving you. She just want to be a demonic woman. Ó wá tún wá and then she started doing damage control. They said she posted some today pé ó sọ pé nightmare bàbá ni ọmọ òun àbí the way I don't even know.
Greatest enemy, greatest enemy.
Greatest enemy ọmọ ẹ̀, òun ni grandfather ẹ̀.
Can you imagine? Can you? Ṣé ọmọ gidi kan gbọ́dọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn lẹ́nu? Ṣé ọmọ gidi kan gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀? Ilé ọkọ tí mo ti kúrò gan, mi tó bẹ́ẹ̀. Mi tó bẹ́ẹ̀.
Wùmí á ṣẹ̀wọ̀n.
Ó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n yẹn ni. Awítán DNA, wọ́n fi DNA threaten òun. Dá DNA, wàá ṣe DNA yẹn bá tún fọmi ṣàn ẹ́ lọ́wọ́. That DNA yẹn is a must. Tó bá ní ta ni ta ló stress ọmọ ẹ̀, ta ni greatest enemy? Òun ni. Wọ́n onírọ́ irọ́ wù wọ́n. You are the greatest enemy of the son. Ṣó tiẹ̀ ṣáàtì ẹ̀ ṣọ́ọ̀pù òǹgọ̀ ló lóyún ọmọ yìí ni? Because her behaviour kò pọ̀ tí obìnrin tó gbé oyún sínú fóṣù 9. Mi ò rírú ẹ̀ rí. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ abiyamọ gidi ni.
Ṣé o mi ò mọ̀ pé mo léèyàn kan tó ń ronú bíi tèmi.
Ó dẹ̀ pé wọ́n ń flag ẹjọ́, ẹ bá mi tap ẹjọ́.
Ẹ̀yin bá wa flag bàbí, kí ló ń ṣe yín? We are just ẹ̀yin tẹ́ ní TikTok, ẹjọ́, we are not doing wèrè ń bíbá yìí o. Ṣé you understand? Sometimes I think that is she really the mother of that little handsome boy? Are we sure though? Because kò ní àwa ọ̀ṣẹ́ mọ̀ pé we women, there is a passion in our heart. Tá a bá gbé oyún wa fóṣù 9. That's why ní mọ̀ àwọn mi, I don't know who else is in US on this platform. Once we have a baby, tọmọ bá ti jáde lára yín gbà báyìí, tọmọ yín ti ké, they will give you the child. Let me say it in English. In this US,
Àwọn àtàwọn Nàìjíríà.
US mẹ́rin wà ń bẹ̀. US mẹ́rin wà.
Láyà yín náà.
Once you have your child, they bring that child out of your vagina, whatever, maybe they do C-section or you have that child vaginal delivery. They will take that baby with blood there, with that placenta. Wọ́n á gbé fún ẹ, wàá gbé máyà, wàá gbé. That's a bond. Bond ìyá àti ọmọ nìyẹn. Ọmọ mi ní picture yẹn. When my daughter look at it, she said, "Mommy, is this me?" Mo ní, "Yes." Mo ní, "They will give you that child. That's a great bond. Bond tó lágbára jù nìyẹn." So is she a mother? Ọmọ yẹn. Bóyá àwọn tó lọ ń bímọ sí alágbo tí wọ́n ń fowó ra ọmọ.
Ilé ẹ kí lẹ sọ ẹ mà níkìníkì.
Mo ní maybe those people that go to the ilé alágbo ọmọ to go and buy children from there.
Oh my God, ó dà pé obìnrin máa ń lọ sínú ẹ̀mí see you.
For real. It's so sad, man. Very, very sad. She doesn't behave like a mom.
Mm-mm.
Ẹ wo, okay, let me tell you guys something. One day I went to my daughter's school.
She don't have feelings.
As she was in middle school then, ọ̀rẹ́ ẹ̀ yẹn, ọ̀nà ojú òun rọ̀ kìíní kan pé her dad, African American, ṣẹlẹ̀ mọ̀ pé ẹ̀ ọmọ yẹn wá ní à, mi ò sọ lọ́wọ́ ní, "Mommy, can you please give her a ride home?" Mo ní à, mo ní, "Let's call her dad." Mo ní, "I wish to take her." Mo ní, "Let me call her dad." Then the dad. Mo ní, "Did you don't mind me dropping her to the school bus or whatever?" Bàbá bá ní, "Okay." Mo bá ní, "My name's Nikki." Pé nọ́mbà mi rèé. Nígbà tí mo délé wọn, mo ní, "Call your dad." Ló bá pè pé I'm home. Mo ní, "Sir, we're already here and I'm dropping your daughter. We are gone." Ó lókè, "Thank you, ma." Mo ní, "Ta ló wà nílé?" Ó lẹ́gbọ̀n ẹ̀. Mo lójú mi, mo dúró kọ́ mo yẹn sílẹ̀ kúkú wọlé. Ọlọ́run má jẹ́ kán ní iṣẹ́ understand ilé ayé. So èmi rí i pé àwa òbí, we especially we women, there should be some passion part nílé ayé wa tá a bá ti gbé oyún sínú. Ẹjọ́ àwọn tó ti bímọ rí, ẹ̀yin kọ́ ni mò ń sọ. I'm talking of we tá ti bí wọn, tá ti gbé 9 months, tó jẹ́ pé lómi nínú wa, you couldn't push your child out. Wọ́n máa ṣe C-section ní. That pain live with us forever. Tá a bá sọ̀rọ̀ sílé ayé ọmọ yẹn á rí bẹ́ẹ̀. Ó kàn gé ìgbọ́n ẹni house sórí ọmọ yẹn ni. Tó bá jẹ́, did you see the way she cursed that boy? That's why I commented one day. Mo ní lórí kìíní, mo ní we need to be careful. I don't think this girl has this child, but I don't think she is the mother of this boy. I don't think she carried this boy in her womb. I don't think that the boy placenta we has connected. Mo ní there's no connection. I don't care what, I will never swear.
Yeah, Nikki, Nikki, there was a day she said that's the only property that Ilerioluwa left for her.
Property wo?
Liam is I mean, is a property that Mohbad left for Wunmi.
Ẹ̀ẹ́n, then DNA ńkọ́? DNA ńkọ́? Then go and do DNA to clear the property. Máa lè. Ó lè jẹ́ ọmọ tó lọ rà nílé alágbo ni. Ẹ wo case ọmọ yẹn, ó ṣe bákan, her cases. And I trust her. Tó bá jẹ́ lóòótọ́ she push that baby out.
All those pictures, she will be flashing them. She understand? She like to do this kind of stuff. She'll be flashing them. Gbogbo picture when she have this baby, when they give the baby to her. She understand? When this is happening, at my flash you are. So a lot of her case is very shady. She's a very shady human being. A lot of only crooked way. She has so much crooked ways in her.
Too much.
Very demonic woman. Very, very demonic. Mo tún wá gbọ́, I heard again pé she went and take the phone tí wọ́n mú fún ìyá Mohbad, that stupid dummy, dummy from the pit of hell. They gave her a phone to keep. Ó wá lọ tán fóònù yẹn. She went there to go and take it. Ah! Oh gosh. Nígbà tí mo gbọ́ kìíní yẹn báyìí, I was hitting the wall like I almost break my finger. I was yelling. Ipe, ah ah, how can somebody be this gullible? How can somebody be this dumb? Tọmọdé yìí fi lọ ṣe "search my phone." Èmi bí ní pé search my phone yẹn kọ́ ni. You understand? Irú search my phone wo nìyẹn? Fóònù wo ló wà lọ́wọ́ Mohbad? Are we talking of iPhone 15 Pro Max? Àbí wo ló wà lọ́wọ́ ẹ̀? Èmi Ọlọ́run dájú mi, I believe ìyá Mohbad probably give it to her and be like, "Gbà, ìyá Mohbad, wá clear ara ẹ̀. Ìwọ náà wá jẹ́wọ́ ara ẹ̀, ìwọ náà pẹ̀lú ẹni tó pa ọmọ ẹ̀." Because
Ọlọ́run dá ìṣe méjì mi bí àníyàn Mohbad ń ṣàjẹ́.
Ìyẹn kì ṣe mọ̀ òun yẹn kò ká ọmọ yẹn kún ọmọ because ó ń gbẹ̀sán ọmọ yẹn lára bàbá ni. That's exactly what she's doing. Pé ẹ okay, ọmọ tó láìkò jù nínú ọmọ rẹ̀, ó máa ṣàyè fún ẹ. We shouldn't do that. We
Ó ṣe bí àjẹ́, ó ṣe bí àjẹ́.
It's a demon. Demonic woman. Very annoying. Mo kàn wò mí, mo ní kí ló dé? Look at what she went post today. Look at what she put on IG. Why? Hey, the greatest enemy. Sure, did she really know? Abi, is that child under influence or something? The way she acts sometimes. But I'm so happy. Oh. Look at that thing she posted. Go and read comments. There's no positive, one positive comment. Thousand of comments. None of them is positive. They were highly against her. One DNA is not a crime.
Go and get it done.
DNA is not a toxic whatever. Go and do fucking DNA. Lọ ṣe DNA. Kí ni wàhálà?
Ẹ tí Wùmí bá mọ̀.
Ok ma, ṣe ti make submission yín?
Bẹ́ẹ̀ ni mà, thank you. Thank you.
All right, thank you so much.
Ẹ jẹ́ kí n bọ́ stress sọ.
Olórí.
Oh, okay.
Mo fẹ́ máa tó bọ̀ bẹ́ẹ̀ yẹn ni.
Ẹ kú títò.
Mo fẹ́ máa tó máa bọ̀. Níbo ni mo dé ń dán? Olórí, ẹ̀yin ẹ má jẹ́ kí wọ́n flag show mi.
Ẹ kálẹ́ o.
Olórí, ẹ̀yin ẹ má jẹ́ kí wọ́n flag show mi.
Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́. Ẹ kálẹ́. Èwo lẹ ṣe ìyá mi?
À ń gbọ́ yín.
Ṣàlàáfíà mo bá gbogbo wa. Hello?
Ẹ sọ̀rọ̀, ṣẹ́gun pa ni.
A wà pẹ̀lú yín bí o, ẹ jẹ́ kí owó, ẹ jẹ́ kí comment section.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ o. Okay. All the things that I want to say. Mo kí gbogbo ilé o, mo kí everybody. Àkójúmọ́, àkúṣẹ́, àkúṣẹ́ abíamọ. Olúwa dúró ti gbogbo wa. Most of the things that I want to say, all mommies in the house, they have said it. But I just want to put portraits of the interview that we had from Naira Marley this night. I think sometimes about 2 weeks ago thereof, Mommy Jokem said, I mentioned something about Davido.
Ma.
Ẹni no, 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 lórí ẹ má lọ bẹ̀ yẹn. Mo dákẹ́.
Ẹ àṣìṣe àti ní lọbẹ̀ náà because àti ìmọ̀ reason àti ìmọ̀ motive.
Inú mi dùn wípé wọ́n tún replay interview yẹn lálẹ́ yìí. Bẹ́ẹ̀ ṣe sọ, ó má dàbí pé èèyàn ń tún àtúnwí asán. Kò sí ọṣẹ tí Naira Marley lè fi wẹ̀.
Everybody power tap o.
Bí Yorùbá ṣe sọ,
Má lọ ṣe wẹ́lò o.
Bí ọba ṣe sọ lẹ́ẹ̀kan, ẹni tó bá mọ̀ wípé for the fact that you are the boss of this boy and whether he's still working under you or still have couple months to go, and you can see what they are doing for him up and down, and you cannot stand up for him, definitely you are enjoying what is going through. All his hardship outside there, you are enjoying it. So whether we see it physically or video is outside, it's not outside, we don't see where Naira Marley ti nà. Even gan, ẹ̀rí ọkàn máa máa jẹ́ everybody. Nínú interview ẹ̀, a mọ̀ pé kò sẹ́ni tó máa fún lọ́kọ́ tó máa rọkó sí anywhere, abẹ́ ara ẹ̀ náà ló máa roko sí. Ṣùgbọ́n ẹni tó bá parọ́, ẹni tó ń gbọ́, wọn lè jọ sùn kọkọrí síbì kan náà, kò lè dájọ́ ara ẹ̀. Tán bá dẹ̀ fa okùn yẹn lọ́tùn lósì, wọ́n máa fà á wọnú ara wọn. Àwọn ṣé máa pé ó tún sọ nínú interview yẹn, ó ní since 2019 tóun ti wà Nàìjíríà, a lot of cultism group kìíní kan wọ́n fẹ́ fà wọn, àìmọye nǹkan ti attempt tọ́lọ́run jẹ́ kó òun kọ́ má rí òun. So wọ́n mọ́ra wọn, wọ́n mọ́ra wọn, whether genuinely or no genuinely, because àwọn míì believe wípé tí tó bá fẹ́ gòkè láàrin àwọn irú musician báyẹn, you have to belong somewhere. So whether that group will good for you in positive way or in a negative way, you still need to belong to some groups. So they know each other. Ẹ tún wá gbọ́ nǹkan tó sọ yẹn, ó ní kán lọ béèrè àwọn tó ń fi owó sílẹ̀, ẹni tó gbówó sílẹ̀ wípé kò so ìtumọ̀ ẹ̀ ní wípé ká tún òun ò ní pé ká ẹ má channel bí tẹ́ ń channel lọ, ẹ tún go back kẹ́ ẹ lọ wò ó, ẹ tún wo bẹ̀ yẹn. Ṣé táwọn èèyàn bá máa sọ̀rọ̀, ẹ má dárúkọ ẹ kinní kan, ó ṣe lóore ni o. Ẹ tún ẹ jẹ́ ẹ tún rán gbogbo wa létí. Ẹ rántí jọ́ tán ṣe tribute tí wọ́n ṣe candle night. Ẹ jọ, kí ló fàjà? Kí ló fàjà lálẹ́ ẹjọ́ yẹn? Àwọn àǹtí aláyà pé èmi ni mo mọ̀ jù, èmi mo mọ̀ gbogbo ẹ̀ jù, Ṣẹpẹtẹrì tó ṣàyà gbangba tó ṣe ìjọ yẹn, wọ́n máa fẹ́ǹsì ẹ̀, wọn ò tiẹ̀ fún lórí ọ̀fẹ́ kó hold the microphone débi kó máa make a speech. Ìrìn àjò yẹn títí tí òun ló wá bá black, Very Dark Black Man, Very Dark Black Man, òun ló tún wá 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 wá, òun lẹ tún rí tó tún fi invite àwọn tó jẹ́ wípé wọ́n jọ ata àtọjú ni wọ́n tún jọ invite ara wọn wá sí wedding, which is Ṣẹpẹtẹrì. Ṣe rí ibi tá a fẹ́ gbé channel yín lọ ní justice, a ṣì máa gbé gbàgbé when we are àti close mọ́, but àwọn ibì kan ṣì wà tá a believe pé untouched.
Ẹ jẹ́ kó kí tí truth tí wà dé ibi tá a fẹ́ ṣáná ẹ̀ lọ yẹn.
Bẹ́ẹ̀ni, but èmi mọ̀ pé ó sì máa kàn án. Ṣé ẹ̀kẹ́ mo sọ̀rọ̀ èyí tó pe rẹ̀ ní slavery white ní couple days ago tẹ̀lé àyà.
Ẹ mọ̀ pé nǹkan tẹ́ sọ lánàá kan tó di pé wọ́n flag yín jábọ̀.
Àìrọ̀ bíi tiẹ̀ sọ, ṣé mọ̀ pé ọ̀rọ̀ yẹn ni wọ́n sọ lọ́dọ̀ Comfort mi? Nǹkan tí mo sọ fún yín, òun ni wọ́n treat bẹ̀rẹ̀. Mi ò dẹ̀ gbọ́ because you can see, because wọ́n ń gbọ́ wa. So tẹ́ ẹ bá ń sọ àwọn nǹkan tó ń rí tiwọn, dandan ní kán flash program. Èyí ò yẹ kó máa bà wá lẹ́rù because the truth needs to be told. Wọn ò fẹ́ kẹ́ ẹ sọ.
Ẹni tó wà ní platform ò ní jẹ́ kí platform òun ṣubú.
Èmi ò ní kó ṣubú òun wa, but nǹkan tí mò ń try láti sọ ni wípé àwọn àṣebàjẹ́, tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ dọ́dọ̀ wọn, dandan ni kán ṣe tí wá ní pé ká máa tẹ like, like, like ni. Kán mò ń try láti sọ nìyẹn.
Pé kẹ́ máa tẹ like, like. Ẹ bá ti tẹ like, like, ẹ máa ṣe gift, gift, kẹ́ máa ṣe gift, gift, kẹ́ máa ṣe like, like, so that TikTok á mọ̀ pé nǹkan tẹ́ ń ṣe dùn.
It makes sense.
So because àwọn tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ wọn tó dẹ̀ mọ̀ wípé ẹ ti ń yì tiẹ̀, because àwọn ibì kan wà tá a ti waste time, tá a ti gbé ojú lọ bòmíì, inú wọn dùn gbogbo ìgbà yẹn, but wọ́n rí wípé no, àbára wa jà mọ́, à ń gbọ́ra wa yé, everything tí ń lọ bó ṣe ń lọ. Àtúntí wá wò pé ẹ dúró, eléyìí àti ẹ̀wò bíbá yìí, ẹ jẹ́ àtúwò bíbá yìí, kí ló ń ṣẹlẹ̀ ń bí? So at the same time náà, Ọlọ́run dẹ̀ ń bá wa kó sí wọn, wọ́n ń kóra wọn síta bí ọmọ ọjọ́ 8, wọ́n ń ṣe rádaràda lórí social media. So ẹni tó bá lọ́gbọ́n, kì í ṣe pé kéèyàn kàn wo fídíò nìkan. You have to look at surroundings and your brain need to work. Kì í ṣe pé o kàn gbọ́rọ̀ àbò kàn rí nǹkan, you digest it. But èmi mọ̀ wípé kò sí bó ṣe lè pẹ́, bó ṣe lè yá, ìyanu á ṣẹlẹ̀. Mo dúró náà. It is well with us.
Hey, thank you so much, Olórí. Mommy Ace Flakes. She was in the phone. Anyway, be good. Are you there? Be good.
Hello. Good morning. Ẹ káàárọ̀. Káàsán, kálẹ́ o.
Mohbad sọ yín di kerosene kiri lọ.
Ah, ó ga ọ. In fact, nǹkan tí mo fẹ́ sọ lè ṣe rí ọ̀rọ̀ ti Naira Marley. Nǹkan tí mo kàn rí bẹ́ẹ̀ ni pé bí tí àwọn èèyàn bá ń press, tó bá ń pressure Naira Marley náà díẹ̀díẹ̀, bó dẹ̀ jẹ́ púpọ̀ pọ̀ ni, Naira Marley náà máa come out fún Wunmi. Because mo realize pé ìgbà tí gbogbo ibi tó lọ fún coroner gbà yẹn, Naira Marley ló mention, kò mention Sam Larry. So nǹkan tó fi lè máa mention Naira Marley, tó bá fún òun náà pa, bóyá á sọ, Naira Marley náà dẹ̀ sọ tẹnu ẹ̀ jáde, oníkálukú á máa túra wọn síta. Kò sí nǹkan tó máa tí gbogbo wọn máa gbé tó máa wà yìí. Ẹ wo Bella ń gbà yẹn, Bella wà l'abroad, ó sọ pé tó bá dé, ó fẹ́ wá fèsì wọn ni. Ó dé, àgbọ̀ kọ̀ọ̀kan mọ́, ó kàn lọ silent. Gbogbo àwọn tó jẹ́ ọ̀rẹ́ Zlatan, gbogbo wọn tọ́jọ́ wà pẹ̀lú ẹ̀ náà, wọ́n kàn lọ solo. Nobody is saying anything. Èmi ò mọ bí àwọn èèyàn ṣe máa wà tẹ́ máa wà pẹ̀lú èèyàn tẹ́ máa ní ọ̀rẹ́ nìyí tó kú tí ẹ̀rí kankan sọ ń pa ẹ̀. Even ìyàwó tó wà nílé tó ń sùn tì tọ́jọ́ ń jí, kò rí kankan sọ. Àní pé ká máa dúró de autopsy. Ìgbà tó ti mọ̀ kọ́ tó fẹ́ dì sí autopsy, wọ́n ní ká máa dúró de yẹn. Ibo ló ti ń ṣe yẹn? So wọ́n ní tá bá dẹjú, a máa ń rí mú. Wọ́n láti múra mi gangan. A ní wọ́n láti fún mi ní pressure. She needs enough pressure, pressure gidi. Bí Mohbad ṣe ń fún ní pressure, káwọ̀ èèyàn náà kọ́ máa fún ní pressure, because honestly speaking, mi tí rí gbogbo ọ̀rọ̀ ẹ̀, gbogbo bó ṣe ń lọ, bó ṣe lọ lè wà jáde, wàá fi wàá tún gbé kíní jáde ní bó bá máa ka nǹkan tó máa gbé jáde náà, ìsọkúsọ ló máa sọ. Òun sọ pé ọmọ kan ní kíní fẹ́ nìkan. Ṣé bàbá ò ní grandchild tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Àbọ̀ sọ pé ọmọ tí lè Mohbad bí ló máa kọ́ jẹ́ first grandchild bàbá ni, tó ń sọ pé òun ni greatest enemy bàbá. Ibi tẹ́tí máa mọ̀ pé ọmọ yẹn kò kí ń ṣe ọmọ tó jáde láti ilé rẹ̀, òun ṣe ọmọ rẹ̀ tí wọ́n tọ́ rárá rárá. Òun náà ló yọ ọ́ lẹ̀ fún débi pé àrí àti ìyá àti bàbá kò sí èyí tó jáde náà méjèèjì. Ó ti ṣó pé kò tí rere jáde. Ọmọ tí ò ti rere jáde tó ló ti wà níta láti àbí àti 10 years old àbí how old years. Ẹ ti mọ ya atrocities tó máa ti commit atrocities, because ìgbà tó ti wà ní èjì yẹn, ò bá àwọn èèyàn ga, àwọn èèyàn gidi rìn. So ọmọ tó rí bẹ́ẹ̀ yẹn, she can do and undo, because ó ti mix up with different kind of set of rough people with rough life. So bó ṣe wà yẹn, ojú ẹ̀ ọ̀dájú ni, ó ti dájú, ó ti dájú lọ́mọ láti kékeré, ó ti dájú. So yẹn gan-an, it won't take her time to do any atrocities bó ṣe wà yẹn, because it truly shows on her. Even when ìgbà tó lọ sí coroner gan, ó ti tell the kind of person she is. Ó fẹ́ lọ gba, bóyá ó fẹ́ lọ gba kámẹ́rà lọ́wọ́ ẹnìyẹn, bóyá ó fẹ́ lọ gbẹ́ ẹnìyẹn lójú ni. I couldn't understand her. Ọmọ tó ló lose ọkọ nìyẹn tó ń pè lópó. Èmi ò rí sign òpó lára ọmọ yẹn rárá rárá. Òpó ni mo rí, mi ò òpó. She's not a widow. Akọ̀ntọ́ra wa jẹ́ tá a bá ń pè ní widow. There is no sign of widow in her. Ọkọ kú tán ní ẹ̀ tó pè lọ́kọ kú, wọ́n ní nǹkan tó ń dìlé láti sínsìn ó kì í wọ́n ti tó bá ṣe DNA. And you are telling me pé this is in somebody you said you love, he disvirgin you, he did that. You find it difficult to go and do the DNA for them to go and bury the person.
Then àwọn olórí burúkú tó jẹ́ ń kóra àwọn tó dà máa sọ pé kọ́ lọ yán jẹ, kọ́ lọ ṣe kíní kan. The same àwọn tó ń tẹ̀lé ẹ̀ náà ló sọ pé àkùtùkù ẹ̀, ẹni tó pè lọ́kọ ẹ̀ o lọ́rùn. You never said anything, but when the boy's father now said something. Ma.
Bígò ṣe bóun náà fúnra ẹ̀ sọ pé Ọlọ́run ò ní jẹ́ ká ṣọkọ fẹ́.
Ẹ
Tó fọkàn bá lè sọ pé Ọlọ́run ò ní jẹ́ ká ṣọkọ fẹ́.
Ká ṣọkọ fẹ́ ẹ̀ wọ́n claim. I don't understand what she's trying to claim. Ó wá ń ṣe bíi pé wọ́n máa sọ wà máa ní pé wọ́n níyàwó ẹ̀, wọ́n níyàwó ẹ̀. Ta ní ìyàwó òfò? Ìyàwó tí ò ṣe é mú yangàn níta. Kò sí nothing good, nothing good is written about you látìgbà tí case ti bẹ̀rẹ̀. I've never seen any good writing on the wall about you. Even you yourself gan, tó bá jáde gan, nothing good comes out from you. So what are we now talking about? Ó yẹ ká ti mọ̀ pé ibi tí nǹkan ti ṣẹ̀ wá, allegedly o, ọ̀rọ̀ kò allegedly o, wọ́n láti mú ọmọ yẹn dáadáa. Tí wọ́n bá mú dáadáa, because mi tó bá ti sọ pé ibi tí àbúrò òkú kan ti sọ pé ẹ̀jẹ̀ wà lára wall, tí nǹkan bá ṣe kínní, ẹ̀jẹ̀ ò lè ta sí wall náà. Báwo lè jẹ́ ṣe máa ta sí wall nílé tó tún wà lára bed? I don't know Nigerian police omi ìmọ̀ nǹkan tó ń ṣe tí wọ́n rí kankan ṣe sí gbogbo situation yìí, because èèyàn wà ní ó kú, ó ṣe kínní. Even ẹni tí wọ́n gún gan, tí wọ́n ṣá gan, ó ti ẹ̀sùn gan, ẹlòmíì sùn, ó ń kú gan, wọ́n sì kó àwọn tó wà nílé pẹ̀lú ẹ̀. Ẹ wá lẹ̀ ń ṣe ẹ̀ lẹ́yìn tẹ interrogate how many people ẹ interrogate ẹ̀, we don't see anything, we don't. Man tó pa ìyàwó àtàwọn ọmọ ní Amẹ́ríkà ń gbà wò tó ń ṣe, wọ́n ṣe case ìgbà tó máa ṣe, wọ́n ṣe live ní live báyìí wọ́n ṣe, wọ́n televise everything on live. Bó ti kọ́kọ́ parọ́, tó ti kọ́kọ́ rò pé òótọ́ ni, kó tó di pé wọ́n ṣẹ̀ tún wá go further before they now discover pé òun gangan ló pa wọ́n. Sọ àwọn èèyàn ká máa sọ pé ìyàwó ni kò lè pọkọ. Ibo ló ti sọ̀rọ̀ ẹ̀? Ìyàwó wo ni ò lè pọkọ? Ọkọ ń pàyàwó, ìyàwó ń pọkọ, bàbá ń pọmọ. So we should just leave sentiment out of these things. Àwọn èèyàn kàn máa sọ̀sọ̀kúsọ, a máa ní ẹyẹ tó bímọ fún yàn, ẹni tó bímọ fún yàn. Ṣé àárín kò ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà tàwa yìí ni? Kò ń ṣẹlẹ̀ ni. Ọmọ yẹn gangan náà wọ́n láti mú dáadáa, tábà mú tán, pressure ẹ̀ dáadáa. Àti ìyá kí lorúkọ ẹ̀, Abóṣìdì tó lóun ìyá ọmọ. Tó bá mú ìyá Mohbad, mo ti sọ láti ilẹ̀ pé tó bá mú ìyá Mohbad, ojú kọ́fù ìyá Mohbad sínú yàrá kan 1 to 2 hours, wọ́n scrutinize ìyá Mohbad, lóòótọ́ máa jáde. Because woman yẹn, I know right from time pé òun gan tó fi padà bá bàbá Mohbad àti Mohbad, òun ṣojú lásán, ó ti fa ojú Mohbad gan mọ́ra láti fi nǹkan fà á ni. Ó lọ láti how many years, èyí tó padà dé láì kò tí kú how many years lọmọ ló tó ṣọ́kù. Àwọn méjèèjì, they need to hold them right. That's all for now.
Okay, thank you. Be good. Mommy God's love.
Mo rò bóyá ẹ̀ ń kọrin lọ́wọ́ ni, ó máa kàn yín, kò tí kàn yín.
Ẹ ó dẹ̀ ti kàn yín náà ni.
Ah, mo rò bóyá ẹ̀ ń kọrin lọ́wọ́ ni o. Ẹ kálẹ́ o, everybody. Good evening, good evening, good evening. Long time no see, long time no see. How's your family? How is your family? Gbogbo wa wà lórí bí a lè sùn. Mohbad fún wa ní iṣẹ́ ká máa wà lórí bí títí dọjọ́ kejì. Ó ga o, ó ga o, ó ga o. Ah!
Please power tap, power tap.
Wùnmí Adébáyọ̀, ah, ọ̀rọ̀ ẹ̀ lágbára sí wa ẹ̀.
Thank you, everyone.
Ibi tẹ́mi ti fẹ́ sọ̀rọ̀ tèmi o, mi ò mọ̀ bóyá ẹ máa jẹ́ ká sọ̀rọ̀ débẹ̀ o, ṣùgbọ́n ẹ ṣáà jẹ́ kí n sọ̀rọ̀ ẹyọ kan. Mo ti sọ̀rọ̀ kan rí, mo ní ọmọ ọwọ́ Wùnmí yìí, ọ̀rọ̀ orí ẹ̀ pọ̀, ọmọ kékeré yẹn, ọ̀rọ̀ tó wà lórí ọmọ yẹn pọ̀. Number one, lọ́jọ́ tí mo kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, mummy Jókèmí, níbo ni mo tún gbé òun lọ yìí? Mo ní tí n bá sọ fún yín pé ẹ̀mí mi sọ pé Wùmí kọ́ ló bí ọmọ yẹn, pé kì í ṣe ọ̀rọ̀ bàbá ọmọ yẹn nìkan là ń wá, wípé òun kọ́ ló bí ọmọ yẹn. Mummy Jókèmí ní àá, ó ní ọ̀rọ̀ wo lẹ tún sọ yìí? Torí reason tí mo fi sọ ni pé àwọn ọmọ tá a bí, àwọn ọmọ tó ń ṣe sisi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ nìyí, tó bá lóyún, bó ṣe máa ń fi oyún wọn ya fọ́tò tá a ṣìkún wọn sílẹ̀, kẹ́ ẹ lè mọ̀ pé àwọn làwọn lóyún yẹn. Tí Wùnmí bá jẹ́ pòun ló bí ọmọ yẹn, á yarú àwọn fọ́tò wọn yẹn, á yà wọ́n. Kì í ṣe because ṣẹ́rí àwọn eré tíátà tán ṣe yẹn, ó ti jẹ́ kójú ojú èmi là, because tán bá múra fóbìnrin míì tí ò lóyún, á gbé oyún wọ̀, á ṣe makeup fún, á máa rìn bí olóyún.
Èmi ò gẹ́gẹ́ bí ẹnìkan, not until tí Wùmí bá prove pé òun, because wọn ò tí, bàbá ò tí sọ̀rọ̀ pé introduction náà ṣe, wọn ṣe engagement, kó tó sọ gbogbo fọ́tò sígboro, tí ò lè sọ fọ́tò tí yá àti ara ẹ̀ sígboro. Anyway, tó bá ní àwọn picture wọ̀nyẹn táwọn ọmọ òde ìsìn yìí yàtọ̀ bá ti lóyún, tó bá mọ̀ pé òun ló ń lóyún yẹn, kó sọ síta ká wò ó. Kò ní, torí fọ́tò ní answer Wùmí, fídíò ní answer Wùmí, voice message ní answer Wùmí. Kò ní gbogbo nǹkan tẹ́mi béèrè yẹn. For that reason, mo máa ń rò lọ́kàn mi pé ọmọ yìí, tó bá gbà lọ́wọ́ Wùmí, reason tó dẹ̀ fi ń ká ọmọ yẹn mọ́ra, kì í ṣe pé torí pé a tiẹ̀ máa kọ́kọ́ mọ̀ pé kò ń ṣe ọmọ Mohbad, but to even now say, "Okay, jẹ́ ká tiẹ̀ wò ó bóyá Wùmí ló bí ọmọ ẹ̀," kọ́ ṣe DNA Wùmí àtọmọ náà. Ah, ó ní agbára, because mi ì tí ì rí èèyàn tó ṣe bọ́mọ yẹn ṣe ń ṣe rí. First time, first time. So mummy Jọkẹ́m, mo ń padà bọ̀, mo fẹ́ sáré sọ̀rọ̀ fẹ́nìkan.
Yọba.
Ok, dà pé wọn sí bíbá ẹ̀. Mo fẹ́ Wọ́n ti sọ̀rọ̀ yẹn jọ kan.
Ọ̀yá.
Ṣẹ́ni 100% Wùnmí ló bí ọmọ yẹn. Mo kọ́kọ́ fi gbogbo yín kọ́kọ́ mọ̀ pé Wùnmí, nǹkan tó bá fẹ́ kẹ́ rí, òun lè máa rí. Nǹkan tí ò bá fẹ́ kẹ́ rí yẹn lè rí. Píkṣọ̀ oyún tó bá yà, tí ò bá sí Mohbad bẹ́ẹ̀, kò lè jù síta fún yín. Kò lè jù síta. Àti wípé wọ́n sọ kinní kan pé òwú tí ìyá bá ràn, òun ni ọmọ máa
Owó ìyá gbọ̀n lọmọ ń run.
Lọmọ máa rán ẹ̀ ló máa bá.
Owó ìyá gbọ̀n lọmọ ń run.
Wọ́n máa ẹ ṣáà tí mo wí yẹn. Ṣé rí pé narration tí Karimo ń ṣe tó fi dàbí pé ó jẹ̀bi ni wípé ó sọ, ó ní màmá òun kò tọ́jú òun, kò kọ́ wọn papọ̀. Òun dẹ̀ ń pe òun àtàbúrò òun, òun sọ fún wọn, òun àtẹ̀gbọ́n òun mi, òun máa ń sọ fún wọn pé ẹ jẹ́ ká múra lọ́kàn òun, ẹ má jẹ́ ká ṣe bí màmá wa o, because Karimo ti mọ bí ìyá wọn ṣe tọ́ wọn. Ìgbà tí wọ́n Wùmí ti rí bí ìyá wọn ṣe tọ́ wọn, ó ti rí pé ìyá wọn ṣàbíamọ. Nǹkan tó wọn náà ṣe jábíamọ nìyẹn. Wùmí ló bí ọmọ yẹn.
Èmi tiẹ̀ gbà pé òun ló bí.
Òun ló bí.
Àbọ̀ tèmi ò kàn máa ń kí máa ń dá opinion ní kálukú ní, but èmi mọ̀ pé òun ló bí.
Ó kàn jẹ́ ọmọ òkè. Kí lẹ ṣe ń pè àwọn Mohbad lábí àgbà?
Àbímọ máa wò.
Àgbà ni ẹ̀hẹ́, àbímọ máa wò. Àwọn òbí kan wà bẹ́ẹ̀. Àti kí mo ṣe wò bẹ́ẹ̀ ni kò ṣe fún wọn àti Mohbad wọ́n fọmọ yẹn dájọ́. Ṣé ìyá tí yóò bá like ọmọ gan, tí kò bá like ọmọ gan, tí wọ́n kò ṣe pé bí ọmọ yẹn jẹ́ ìyá yẹn jájẹ, tí ò bá like ọmọ, at least á sì ṣètara bí òun tiẹ̀ ní ọmọ yẹn mọ́. But the way tí Mohbad ṣe ń wà, ó ń wà bí àjẹ́, bí ní pé wọ́n ní kó fọmọ yẹn dájọ́ yẹn, tí wọ́n ń wà bí àjẹ́. I'm telling you, kò sí bí òbí òṣèlè like ọmọ, at least á sì wò pé àwọn ò ní rí mọ́. Tí Mohbad bá ń sunkún, ẹni wojú ẹ̀, kò ní sunkún. Ojú omi kan ní jábọ̀, kò ní jáde lójú ẹ̀. Ó kọ́ ọ máa lọ́gùn, ọ máa lọ́gùn ní omi, one single water báyìí kò ní drop lójú ẹ̀. So I don't, mi ò believe pé nǹkan ló bí òun ló bí mọ́ kàn jẹ́.
Èmi ò.
Sẹ́ǹtì náà ni ìyàwó òsùnkún kómi jáde lójú ẹ̀.
Mo sọ fún yín pé àwọn méjì wọ́n fọmọ yẹn dájọ́ ni. I have stood wọ́n fi dájọ́ yẹn.
So ẹni Ẹni wọ́n ti sọ́ńbì kan pé 100% òun ló bí ọmọ yẹn.
Wọ́n láwọn
Mo ní èmi ò sọ pé mo ní èmi 100% Wùmí ló bímọ yẹn.
Opinion ti yín ni pé 100% òun ló bí ọmọ yẹn.
Òun náà ni mo sọ, mi ì sọ pé nǹkan tẹ sọ pa mo ní but that is my opinion. Tẹ́lẹ̀ mo sọ pé èmi ní ti tèmi.
Opinion tèmi náà ní 100% òun ló But ọmọ yẹn lè má jọmọ Mohbad tó tán.
Tèmi, mo fi tèmi ní. Ó kọ̀ dájú, ó kọ̀ jọ dájú nẹ. Wùmí ló bí ọmọ yẹn. Ọ̀pọ̀ dájú ni. That is my opinion. Mi go against opinion yìí.
Mo understand. Ẹ mọ̀ pé èmi náà tí mo sọ̀rọ̀, opinion mi ni mo sọ. Opinion mi ni mo sọ.
Ẹ nítorí ẹ mo sọ, torí ẹ mo ṣe síwájú, mo ní ní ti tèmi o, ní ti tèmi o, because mo mọ̀ pé opinion yìí ni èmi náà tèmi sọ pé ní ti tèmi, Wùmí kàn jẹ́ ọ̀dájú, but your opinion is different than my opinion. Kò mí pé nǹkan tẹ́ sọ lọ́rọ̀ ni àbí nǹkan tí mo sọ irọ́ ni, you understand? So
Ṣe rí, ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Mi ò go against nǹkan tẹ́ sọ, but nǹkan tí mo ti ń sọ látijọ́ tó ti wà nínú, tá a ti wà nínú justice for Mohbad, òun ni mò ń sọ yìí. Number one, ibi tí ojú ọmọ yẹn là dé, tí ojú ẹ̀ là dé, kò sí ìyáláyẹ ẹni tó máa ní kó lọ bímọ sí ilé alágbo tó máa dáhùn. That's number one. Number two, kò fọmọ lóyún, kò, I mean, ọmú, kò breastfeed. Anyway, that's my opinion.
Ṣe rí ètò ẹ̀sọ́ yẹn?
Tó bá Tó bá prove pé òun ṣe DNA, yeah, tó wá change nìkan, ìyẹn ní ọ̀rọ̀ tí Wùmí tí mo sọ pé mo fẹ́ sọ then.
Ok, ṣe fún mi.
Mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kí n tó di pé mo fẹ́ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ tí mo fi pause. Ọ̀rọ̀ Naira Marley, ṣe rí Naira Marley, ó dàbí ìgbà tí èèyàn ní power house tí wọ́n wá fẹ́ mú power inú ilé ẹ̀ lọ. Ó wá rí àwọn kan tó fẹ́ wò bóyá wọ́n lè frustrate Mohbad kó padà wá sọ́dọ̀ òun, kó tó di pé àwọn tó wá fẹ́ pa Mohbad wá leverage on that láti pa Mohbad. Nísìnyí, Naira Marley ní writer, ó dẹ̀ like Mohbad níwọ̀nba ìgbà tán jọ wà. Mohbad wá fẹ́ lọ, ó ti wá dìjà. Ìgbà tó ti wá dìjà, tí Sam Larry tó jẹ́ kó close mọ́ Mohbad lọ́dọ̀ ọ̀gá ẹ̀ Naira Marley, tó wá lọ sọ pé tó ń bá nà bóyá ó máa padà wá, tó bá ní lára, tó bá threaten yẹn. Then àwọn kan tó wá wà tó yẹ pé Mohbad threat, ó tún jẹ́ threat sí wọn. Àwọn wọ̀nyẹn wà wò pé tá a bá pa á, ní forúkọ wa sí, á wàá yí sí orí àwọn Sam Larry àti Naira Marley. That's the game they just played. And nǹkan tó dẹ̀ máa dùn Naira Marley títí tá a fi kú òun ni pé kò sọ fún Sam Larry pé kó má threaten ẹ̀, ipò wọn máa rò bóyá òun lòún rán níṣẹ́. Ó máa dùn tá a fi kú ni, because tí ò bá jáde kó dá sọ̀rọ̀ yìí, kó bá wọn wá ikú tó pa Mohbad, Ọlọ́run jẹ́ kí àwọn orin yẹn sì lè padà gbérí mọ́. Ẹ máa rí àwọn òbí mi tán bá níta ló fẹ́ sàyẹn, tó bá sọ pé Màlíà mísìkà ní má jẹ́ kán pa ẹ́ bọ́n ṣe pa Mohbad. It's still coming, torí ilẹ̀ Yorùbá, wọ́n ní tí ọmọdé ò bá bá ìtàn, wọn lá bá àròbá, àròbá dẹ̀ ní bàbá ìtàn. Mohbad kú, kò ju oṣù 3. Orin tí Mohbad kọ sílẹ̀ kó tó kúrò ní Marlian House, Naira Marley release ẹ̀. "I'm on my own, I'm on my own", orin Mohbad ni. Naira Marley release ẹ̀. Ọgbọ̀n ṣúkẹ́ṣúkẹ́, wọ́n padà lẹ́yìn, ó yà á lẹ́nu. Wọ́n tún gbé orin sínú síta sínú borin yẹn fàáfàáfàáfàá, wọ́n já lulẹ̀. Àtìgbà yẹn, kí náà ti gbé síta? So àti Zino àti Naira Marley, wọ́n need a lot of help láti ṣe fún bá ṣe máa rẹ́ni tó pa Mohbad. Tọ́wọ́n bá dìde, bọ́n ṣe ní àwọn fẹ́ ṣe investigation tiwọn, àbí tán ti ṣe investigation tiwọn, kọ́ lọ́wọ́ sí i, kọ́ lè yẹ ká wá justice kárí gbà fún Mohbad. Ọlọ́run ní jẹ́ kán fi iṣẹ́ orin pàtàn. Ṣe wá rí Black Widow gangan gangan fúnra ẹ̀, nǹkan tó rò kọ́ ló bá ń lẹ̀lẹ̀. Nǹkan tó rò pé àwọn tó máa ti ṣe, bàbá ẹ̀ ò lè lábùkún, ta ló fẹ́ ṣe, ta ló fẹ́ fa wàhálà, ta ló fẹ́ bá wọn ṣe case, ta ló máa kówó lẹ̀? Bàbá tó jẹ́ pé àwọn làwọn máa ń ṣe 100,000 sí 50,000 sí kó tó rówó jẹun. Ṣẹ́wó kápẹ́ńtà tó ń ṣe tí òrí ṣe dáadáa yẹn náà, ní gbogbo èrò ọkàn wọn nìyẹn.
Ó wá yà wọ́n lẹ́nu bí wọ́n ti bára wọn lẹ́nu. And until tomorrow, until years to come, Wùmí ò lè gbádùn ara ẹ̀. I'm not, mi ò ṣépè fún o, mi ò ṣépè fún. I'm not cursing her. It's just the reality of how life is going to treat her. Not until tó bá prove fún gbogbo àgbáyé pé ikú tó wọlé pa ọkọ òun, òun ò lọ́wọ́ ń bẹ̀, òun ò mọ̀ ń bẹ̀, òun ò mọ nǹkan tó ṣẹlẹ̀, òun ò gbọ́ sétí tẹ́lẹ̀ pé wọ́n fẹ́ pa á. Not until that tó bá lè sọ pé, ha, ikú tó pa ọkọ òun, hello, how are you? Ikú tó pa ọkọ òun o, òun ò mọ̀ ń pa ẹ̀ o, òun ò dẹ̀ gbọ́, òun ò lọ́wọ́ nú ẹ̀ o. That's the only thing tó lè jẹ́ tó lè fún ní fọkànbalẹ̀. Èèyàn tí ọkọ ẹ̀ kú, tí gbogbo àgbáyé, not Nigeria, not Africa, gbogbo àgbáyé ń sáré pé ta ló pọ̀ ọmọ yìí, kí ló pọ̀ ọmọ yìí, kí ló ṣọmọ yìí? Àwọn gọ́ọ̀mẹ̀ntì ò dá wa lóhùn for almost 8 months kó tó di pé result yẹn jáde inconclusive. Wùmí ò jáde lọ́jọ́ kan kó sọ pé Sanwó-Olú kó bá wa dá sí ọ̀rọ̀ result yìí, nǹkan tó ṣe ọkọ òun, kò sọ, kò sọ, kò fight fún pé result yẹn, kò sọ. Ìgbà tí result dé tó ní uncertain, inconclusive, inconclusive ò sọ pé wọn ò lè tún ṣe mọ́. Inconclusive ò sọ pé that, I mean, ó ti dé òpin. Wọ́n sọ pé wọn ò tí ì parí ẹ̀ ni. They can still use one or two other organ in the body or part of the body to check what exactly wrong with the, I mean, kill young man. Ẹ̀wà ìwà tó wọ́n ka autopsy ọkọ tó ló fẹ́, the man you claim that loves you, the man you claim that is the father of the only child you have for now, ò yọjú ní kóòtù yẹn. Kóòtù tó máa wá, ó fẹ́ wá fara yílẹ̀ níwájú adájọ́ pé ó fẹ́ lọ sin ọkọ ẹ̀. Yorùbá máa ń pò wọ́n ní ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fi ẹsẹ̀ méjèèjì tiro. Kí ló fẹ́ ká rò sí ẹ? Ṣó fẹ́ ká rò bóyá ò mọ̀ ń pa ẹ̀ ni? Ó wá ń ṣèpè pé tó bá jẹ́wọ́ ló pa ọkọ ẹ̀, ò ní pẹ́ kú. O ò sọ pé tó bá jẹ́ pé ìwọ ló pe àwọn èèyàn wá pa. O ò sọ pé bóyá o gbọ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn kan ń bọ̀ wá pa. O ò sọ pé tó bá yẹ pé o rí àwọn tó wá pa nínú ilé. There are so many things tó o sọ pé bóyá tó bá yẹ pé ojú ẹ ò fi rẹ́ni tó wá pa nínú ilé o, tó wá parọ́ kójú ẹ fi ẹ́ lẹ̀ lọ. O ò ṣẹ́rù àwọn ẹ̀gbẹ́ wọ̀nyẹn. O lè mìyàn tó pa náà, kó má jẹ́wọ́ fúnra ẹ̀ ló fọwọ́ ara ẹ̀ pa pé ní bá mi pa. You don't cause that aspect of it. Àwọn òun ṣe baby. Tó bá wà ní abẹ́ program yìí tó ń gbọ́, èpè tó máa ṣẹ́ṣì pọ̀. Bí wọ́n ṣe sọ pé bóyá wọ́n ló bí ọmọ tó bí yẹn, tó bá ní pain lórí ọmọ yẹn, wàá fi ro tóbìnrin mi wò tó bí Mohbad. Ká tiẹ̀ ní ìyá ẹ̀, wọ́n ti gba ọpọlọ lọ́wọ́ ẹ̀ in about 20 century ago. Wàá fi wò ó pé, ah, pain tí mo ní nígbà tí mo fẹ́ bí Liam yìí, bẹ́ẹ̀ máa gbogbo abiyamọ ṣe ń ní pain yìí, mi ì mà gbúdọ̀ ṣìkà. O ò ní wá jókòó kó wá pa, àbí kó wá ṣèkà fún, àbí kó wá mẹ́ni tó ṣe ìkà fún, kó má lè sọ. If truly Mohbad gba ikú Liam kú, ṣé wo ò lè gba ikú Mohbad kú ni kó sọ pé, ah, Mr. Taiwo tó pa ọkọ mi rèé o, tó bá máa pa mí kó pa mí, kí ni mò ń dúró ṣe? If Mohbad tó bá lè gba ikú Liam ọmọ tí wọ́n bí kú, kí ló dé tó wá rẹ́ni tó wá pa torí pé ó ní ikú tó yẹ kó pa Liam ló pa Mohbad? Ṣé ìwọ ò lè wá sọ pé, ah, Mr. Taiwo tó fẹ́ pa Liam rèé o, ok, Mr. Taiwo tó tún wá fẹ́ pa Liam tí ọkọ mi ò gbà, tó bá fẹ́ pa mí, ó pa mí, màá táṣìírí ẹ̀ sáyé. Ṣé o lè sọ yẹn ni?
Àbí ìfẹ́ tó fẹ́, ìfẹ́ tó ló ní sí, ṣé kò débẹ̀? Ọdún sọ one or two or three, wàá bẹ́ síta, husband of my youth, àtòkú àtàyè ẹ̀wọ̀ ló ní. Òun náà gé orí ẹ̀ sí inú abọ́ fún ẹ kó wá jẹ́, kó jẹ́ níta gbangba ká lè mọ̀ pé wọ́n ló lùkú ẹ̀. You would have done that. Má ṣe mọ̀ pé yes, ògbójú ni ẹ́. Bàbá ọmọ jókòó, òun sọ pé àtòkú àtàyè ẹ̀. Did you pay Mohbad bride price? Torí ọkùnrin ni mo máa ń gbọ́ tó máa ń sọ pé ìyàwó tó fẹ́ yẹn, àtòkú ìyàwó àtàyè ìyàwó ẹ̀, òun ló ní. Ṣàwọ̀ lọ́kọ Mohbad ni? Àbí wọn àwọn tó ń sọ̀rọ̀ fún ẹ, wọn ò sọ sense sí ni? Ọjọ́ tí mò ń gbọ́ tó ń halẹ̀ pé àtòkú àtàyè ẹ̀, mo ní aṣọ dẹ̀bi tiẹ̀ ṣì wà, ṣùgbójú nìkan ló ní àṣeyọ àṣọgọ̀ tó fi àgọ̀ kọ́ ọrùn. Ó mú ìdílé kan. Mohbad jẹ́, ó dàbí igi eléso tí gbogbo àwọn àbúrò ẹ̀ tí odindi Ìkòròdú á jẹ lábẹ́ ẹ̀. Èèyàn ní máníjà ẹ̀ náà, ó ń jẹ lára ẹ̀, àwọn backup singer ẹ̀, àwọn dancer ẹ̀, àwọn DJ ẹ̀. Ká má tí wàá sọ àwọn àbúrò ìyá ẹ̀ àti bàbá ẹ̀. Ó kàn wá from nowhere, gbogbo dreams ọmọ yẹn òórùn ilẹ̀. Ó wá ní ikú tó yẹ kí Liam kú, òun ni Mohbad kú. Mohbad ló wá gọ̀ tó yẹn tó jẹ́ pé ó máa dúró ra ẹ̀ pé kóun ní bímọ bímọ láwá ní kóun gba ikú ọmọ oṣù 4 kú. Ṣé ó mọ ẹ̀ṣẹ̀ tọmọ oṣù 4 ti ṣe ni tó fẹ́ wá pa á ni tó fi lè gba ikú ọmọ oṣù 4 kú with no reason, with no reason? Àbúrò bóyá àwọn tó bá ti gbọ́ síta, bóyá o rò pé àwọn òpònú tó ń gbọ́ ẹ ní other side ló ń sọ̀rọ̀ fún. A wá jókòó, á ní òun ò lè bímọ mọ́ òun, torí pé òun ò lè wá jẹ́ kán pọ̀ ọmọ ẹyọ kan tó ń bí, òun ò lè bímọ mọ́. Tó bá mọ́kú tó pa ọkọ ẹ tó dá ẹ lójú, ṣe bí ìyàwó Timothy. Tó bá mọ̀ pé ò lọ́wọ́ sí i, tó bá mọ̀ pé ò bá wọn plan yẹn, tó bá mọ̀ pé ò bá wọn ṣe gbogbo ìwà ìkà yẹn, ṣe bí ìyàwó Timothy, kó jáde kó ní lágbá báyìí tàmẹ̀dùn báyìí ló wọlé tó pa ọkọ mi, kó wá wo nǹkan táwọn ọmọ Nàìjíríà ṣe fún ẹ. Sọ pé lágbájá báyìí ló wọlé wá o nígbà tá a dé láti party, kó dẹ̀ make sure pé òun kọ́ ló fi fóònù pè wọ́n wọlé, kó make sure pé ò lọ́wọ́ nínú ẹ̀, ò bá wọn plan ẹ̀. What are you talking? Ó ti rí ìdílé yẹn, wọ́n quiet fún ẹ, wọ́n dákẹ́. Tó bá jẹ́ pé àwọn tó máa fi aago àdúrà gbá orí ẹ lórí bẹ́ẹ̀dì ibi tó sùn sí, tí kọ̀ǹgùn kọ̀ǹgùn orí àjáde tẹ́jẹ̀ àtújáde ńbẹ̀, wàá wá ló lè pa ọmọ wọn kó lọ sùn. Ó ní lè ṣe é, torí wèrè náà fi ń wo wèrè. Tó bá ló ya wèrè, àwọn kan tó jù ẹ lọ. Ọmọ ọlọ́mọ tó ti jìyà láti inú gbẹ̀rí, tó struggle déta gbangba pé ah, kó lè gbọ̀n yàrá ìyá òun, bàbá òun, àwọn àbúrò, gbogbo ọmọ tí ìyá ẹ̀ bí síbí mi àti tí bàbá ẹ̀ bí látọ̀dọ̀ obìnrin mi, kó lè jẹ́ olórí fún gbogbo wọn, kó lè fọ̀nà hàn wọ́n. Kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ tọ́lọ́run fi sí lọ́wọ́ gan, kó tó tẹ́ ti ré dànù nínú jealousy. Wọ́n ní kó ṣe DNA, olóòṣe DNA. Wọ́n ní kó ṣe DNA, olóòṣe. Bàbá kí náà ti ń porúkọ ẹ̀, bàbá Davido, ó sọ fún ẹ àwọn tó bímọ fún Davido pé gbogbo yín lẹ máa ṣe DNA. Wọ́n yẹ ẹ̀sà náà ṣe tán lọ́ ṣe DNA yẹn. Ìwọ wá ń fago fàdá lálẹ́ rẹ̀ bá rí kọ́ tọ̀dọ̀ aláìní tìjú. Ẹni tó wà tí ò lè ṣiṣẹ́, ẹni tí ò lè ṣiṣẹ́, àtọdún tó ti ń fẹ́ ọmọ tó ti ń fẹ́ Mohbad, iṣẹ́ wo ló ṣe? What's your job? What's the name of your job? Ibo ló ti lọ ṣiṣẹ́ rí? Bóyá ó níbì kan tó ti ṣe sales girl rí, bóyá ó níbì kan tó ti báyàn tajà rí, bóyá ìwọ gan, bóyá o ti ní ṣọ́ọ̀bù rí. Kí lorúkọ iṣẹ́ ẹ? Ẹ́, kí lorúkọ iṣẹ́ tó ṣe Láàárọ̀ ayé ẹ̀ tó ń ṣe pàpàpàpàpà, ó ti yẹ ká move on, ó ti yẹ kó lọ máa náwó tí Mohbad filẹ̀ fún ẹ. Nonsense. Ẹ ṣé jàre, bíi ti àwọn kan ti dé bí wọ́n ti ń pariwo.
Kí o ẹ ti pọ̀ báyìí, ẹ ti pọ̀ àti ẹ mummy TB ni ẹ ò mute mic ń ṣe. Mummy Flix ò sí bẹ́ẹ̀ yẹn ni? Mummy TB Kenny. Okay, everybody ti sùn. Right.
Mi ò sún.
Ah, ẹ a lè ń pe TB Kenny.
Not sleeping.
Ẹ wo kẹ sáré ó sọ̀rọ̀.
Andy mobile tí bí kẹ́ni lè mú tó lórí ìjẹ́bi iṣẹ́ ló wà, and this is to 11.
Ó lè ti sọ fún àwọn ibiṣẹ́.
Ọ̀rọ̀ tó tiẹ̀ raise pé bóyá ní iye tó máa jáde sí GoFundMe bí báyìí, pé ká mọ bó ṣe máa ṣe táwọn èèyàn máa fowó síbẹ̀, pé bó jẹ́ 1.5 jáde
Wọ́n sì ó lè má ti sùn.
Òun náà tó bá yẹ pé ó dẹ̀ lè wà níbi iṣẹ́ because wọ́n ti sùn. Wọ́n lè má sí ibi tí fóònù wà lẹ́ẹ̀kan yẹn, wọ́n sí ibi tí fóònù àwọn sáré wá bẹ̀ ni. Then tag wọn comment section náà so that ká sọ then tag àwọn àti Flix náà bí àwọn àrè. Èmi ṣáà kàn mọ̀ pé nǹkan kan tó dájú ni wípé nǹkan
TikTok yìí, ọjọ́ tá a bá gba justice fún Mohbad, TikTok yìí àgbà yìí, torí TikTok ló champion justice yìí.
Òun ni o.
Nígbà tí tá a dákẹ́, tá a gbẹnu kúrò ń bẹ̀, tá a bu gbogbo ayé, abọ́ba abújòyè abọ́.
Exactly.
Ó ní o, àbúrò mi kan, á ní which justice? You people just dey waste una time for justice.
Ah, justice eléyìí máa wá ṣe bóun la gbọ́.
No, kò ṣe ní ìsinyìí. Nígbà táwọn kọ́ bẹ̀rẹ̀ yẹn, ẹni tó bá yóò ṣì máa rẹwà. Òun náà ti sọ ní ìsinyìí, ó ní, "Ah, you people try o. This boy dey go tell us that you people no gree. Ah, e be like say this boy go get justice."
Ẹ mọ̀, ẹ gbọ́ nǹkan tí Níkíníkì sọ ni tó náà sọ láwọn platform kan pé wọ́n ti celebrate ẹ̀ ní Àbújá. I said
Níkìníkì, ẹ fún ẹ jẹ́ sọ date yẹn fún wa délẹ̀.
Níjọ́ wo?
Níkìníkì, wọ́n wà ń kọ́.
Nígbà tó wà lórí kọ́, okay.
Níkìníkì, ẹ fún wa ní update House of Rep yẹn.
Ẹ kìíní yẹn wà lórí kíní gan. Ṣé orí
Ọ̀dọ̀ brother wa ló wà.
Orí kí ló wà?
Ọ̀dọ̀ York Daddy.
Bí kò ṣe tí wọ́n sọ ń gbà yẹn tí Sanwó-Olú tó.
Irọ́ o.
Recent one.
Bí gold, orí kí ni?
Because ibi méjì mo ṣe láti kọ́kọ́
Mo bá mo rí bí community wọn mi ìrántí.
Ọ̀dọ̀ York Daddy.
Ìjọba tí máa fi wọ̀dọ̀ York Daddy lálẹ́ time tí wọ́n ti off is about
Mr. Goreti gan ló wá sọ tẹ́nìkan wá play ẹ̀ pé.
Mo gbóhùn Mr. Goreti náà.
Ẹ gbọ́, God first, ẹni tó lè bá mi wá jáde ni mò ń pè é.
A lè lè lọ́wọ́ Goreti.
Titus Taylor. Yeah,
Tó bá jẹ́ recent.
We do really appreciate her, but she
Everybody appreciated
God first.
messed everything up.
Everybody.
Ẹ Titus Taylor sọ, I appreciate ẹ̀ for
Ma, Ó ní hope ni àwọn kan ní hope.
Gbọ́ ọgbọ́n kan ọgbọ́n kan tó ẹ́.
Okay, is it today?
Wọ́n lè ní.
Okay, where can we find it?
It was celebrated.
Wọ́n ló wà lórí ẹbí platform.
Okay, Olórí, let me check.
You can check because mo ti ní nǹkan tó lè tẹ̀lé jẹ́ òun.
Mi gbọ́dọ̀ yẹ mo rí kan ní ibi ẹbí ìwà bọ̀ bóyá tèmi ni bóyá ti tèmi mo kàn gbé kúrò ní.
But ṣé mo rí pé kò ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ Mohbad?
Population of Nigeria representing the youth demographics.
Ṣé mo pé wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀?
Title of the motion, Mr. Speaker, is the need
Wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tó bá jẹ́ pé
justice and safeguarding the legacy of the late Ilerioluwa Oladimeji Aloba, aka Mohbad, who passed away under very questionable circumstances in Lagos. I crave the indulgence of this house to kindly approve under Order 8 through 4 that the rules be suspended and that this matter be treated as urgent. I so request, Right Honorable Speaker.
Eléyìí ti pẹ́.
Thank you.
Gbogbo láṣà àgbẹ̀ tó tẹ̀ lọ sọ.
The people of Warri South, Warri North, and Warri South.
Wọ́n ti pẹ́, wọn ṣẹ̀ṣẹ̀ ṣe. Wọ́n sọ pé mo ti rí méjì.
Wọ́n dẹ̀ sọ pé
Another one tí wọ́n tún jẹ́ kẹta. Ilé ti
Benson, House of Rep Ìkòròdú, òun ló gbé lọ sí house. Òun ló gbé lọ sí house.
Yeah. Ilé ti pẹ́.
Ah, House of Rep Ìkòròdú ló gbé lọ sí house nígbà yẹn, kì í ṣe pọ́n ṣẹ̀ṣẹ̀ sọ sínsìn láti gbà wò.
Bí ẹni tó rí ṣẹ̀ṣẹ̀ rí ni. Bí ẹni tó rí ibi kọ́tẹ̀ tó wà téèyàn náà tún wọ́n tún sọ ní house náà pé wọ́n máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ owó ẹ̀. Wọ́n máa
Ẹ wọ́n ní time yẹn ni wọ́n fẹ́ sọ nípa royalties ẹ̀. Time yẹn ni kì í ṣe ní òun jàre.
Wunmi, Mohbad's wife, common law wife, girlfriend, wetin you call am? Wunmi Adebanjo, she don post. She don post, bloggers don carry am. I don carry my own from Insta blog. See wetin she dey post. She dey use reverse psychology for you. Remember when I did that video in Yoruba and I dey talk about Iyabo and how she dey use reverse psychology when she dey write my sons, trying to get sympathy, abi? Thinking I will drop my account number for her to help my mental health, abi? The same person wey laugh at my mental health. Na reverse psychology. Go Google am, you get phone. She posted, "Liam's greatest enemy is his grandfather. Life is funny." That one na reverse psychology. You know I'm brilliant, I'm intelligent. Make I explain them to you. Liam's greatest enemy. How baby go get greatest enemy? First of all, Wunmi, how your pikin go get enemy? 1 year old child get enemy. Human enemy o. 1 year old child dey run around everything. If you see cockroach, that one na enemy. If you see snake, that one na enemy. But human being enemy, hey, this woman and reverse psychology. Make we continue. Liam's greatest enemy is his grandfather. You see the psychology which she used there for you. Life is so funny. Wunmi, edit the rubbish you wrote. Make una write Liam's greatest enemy is Mohbad's dad. That man no be his grandfather. No dey call him the grandfather. Na Mohbad's dad. Go and do DNA. Go and do DNA. Stop using reverse psychology for the people. And if you look at it, if the DNA say na Mohbad's pikin, which kind mother go write that? My baby's greatest enemy na him grandfather. Internet never forget. The child go grow up. Pikin go say, "Mommy, you write this for internet. What kind of mommy you are?" Wunmi, the psychology no dey work. People, no buy this nonsense o. He dey use his pikin now. Your husband autopsy come out, you come out? You didn't come out. If they kill my husband or something happen to my husband, if I married you, immediately they release autopsy, I go do press conference. You be quiet since then. Useless woman. Yoruba translation. Hey, èmi gan fẹ́ di Nollywood actress ni mí nà. Tóyìn ti fi mí sínú movie rí. Ó yẹ kí n ṣe movies for real. Bóyá Hollywood ni kí n lọ since tó súnmọ́ mi.
Gbogbo ẹni àti Kẹ́mi ṣe.
Ẹ̀yin tèmi ṣe ẹ̀gbọ́n ọ̀tún mo sọ. Mi post about 30 minutes ago, Instablog ló kọ́kọ́ gbé, àwọn bloggers na syndicate. Ó post pé ọ̀tá Liam, biggest ọ̀tá tí Liam ní ní grandfather ẹ̀. Ó ń lo reverse psychology. Reverse psychology lòyìnbó máa ń pè ní tó bá bàbá tẹnìkan jẹ́ tó bá fẹ́ káwọn kan like on the side ní mo bí ṣe lè explain ẹ̀, but reverse psychology ló ń lò yìí. Ó dára sọ pé Mr. Aloba ni grandfather ọmọ òun.
Ó tún try láti sọ pé enemy ni sí ọmọ ọmọ ẹ̀. Ṣé ó ti yé yín nǹkan tí mo sọ? Ọmọ kékeré, báwo ni ìyá mi ṣe máa lọ́ta? Bí mo ṣe explain ẹ̀ díjìn. Ọmọ tó jẹ́ 1 year old 15 months old tó ń rìn kiri ilé, tó bá láyán, ọ̀tá láyán yẹn náà. Gbogbo alára wa ti wà program ọ̀tá láyán láti pa ìmọ́lẹ̀. Tó bá lẹ́jọ́ ní yard, ọ̀tá lè jò aláti mú gidi pa. Ó ti ń kọ́ ọmọ ẹ̀ bó ṣe ń mí kọ̀tà. Wùmí, ó ti ń kọ́ ọmọ ẹ̀ bó ṣe ń mí kọ̀tà. Ó tún wá lọ bá ẹ̀ ní grandfather ẹ̀. Ṣé ó tó láti sọ fún ẹ pé Mr. Aloba ní grandfather ẹ̀? Má lo reverse psychology. Joseph Aloba kọ́ ni grandfather ọmọ ẹ̀ ọ̀tún tó bá ṣe DNA test. Mo bá kò ló bí ọmọ yẹn.
Àná àwọn tó fẹ́
Tó o bá ṣe DNA test ẹ̀, mo bá kò ló bí ọmọ yẹn. Èmi tí mo yẹn nú. Ó ti lọ sí Àbújá, negative. Ó ti lọ sí Èkó, negative. Sọ̀rọ̀. Ó yẹ tó sì fún ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ tó lòún sún kiri, tó bú ẹ, tó ṣe gbogbo ẹ̀. Wọ́n tọ́ autopsy fún òun jáde, ò sọ̀rọ̀. Kò pé media conference. Nígbà tó autopsy yẹn jáde àti toxicology rọ́tọ́ náà gbé lọ sí Amẹ́ríkà. Tó bá pe press conference, tí Tinubu náà pe press conference the same day lórí nǹkan tó ṣẹlẹ̀ tó critical ní Nàìjíríà, àwọn journalist la dúró yìí, wọ́n pè ní media blackout. Wọ́n á fún Tinubu ní blackout straight up. Because what I mean by that, people, what I'm saying to her, which I didn't say in Pidgin, is like, if she had a press conference when the autopsy and toxicology came out, the whole of Nigeria were waiting to see it. It was the biggest thing that day. If Tinubu called a press conference on that very same day, on a critical thing that happened in Nigeria, there'll be a media blackout. A media blackout when one big story actually covers another big story. She will be the one we are watching and everything on the press conference rather than Tinubu singing Aso Rock. This woman is a failure, a monumental failure. Wumi, dìde kó lọ sọ́dọ̀ ọlọ́pàá, kó sọ fọlọ́pàá kó lọ pa Mohbad, ológun lọ́rùn. Lọ sọ fún pé ìjàlẹ̀ ń jà, accident nìkan fún ẹni manslaughter, wàá gba 5 years. Àwọn tó ń protect ẹ, gbogbo wọn confess. Ọlọ́run ṣọba àkà. Àwọn alọ́ba òdẹ ní lose ní ìwọ ló máa lose ultimately, wà fún wa lose ọmọ ẹ̀, wà á gbọmọ lọ́wọ́ ẹ̀. Una good afternoon for Nigeria. Una Dr. Kemi again, July 17, 2024. Wunmi, Mohbad's wife.
Lọ sórí IG nísìnyí, ah, comment àwọn IG yẹn bá di o.
Ó ga, wọ́n ní she's a monument of failure. Ai! Ọ̀rọ̀ ńlá.
This is òun náà ń pè ní baddest. Àwọn comment IG bad, wọ́n bá everybody ti yọ emotion kó ń bẹ́ẹ̀ o. Ah, wọ́n ti yọ emotion kó ń bẹ́ẹ̀. Àwọn comment bad, this is baddest.
Sórí ìwọ Naomi Jacinta yìí, tó bá jókè sọ rubbish, torí òun send request, send request.
She say she will not do DNA because it will open
Ìjọba ẹjọ tó lọ́la, ẹjẹ́ ń gbẹ́ tó wọlé. Yes, hello Naomi. Naomi. Naomi, unmute your mic. Olùṣe ọmọ.
Say 2% rubbish.
Ìjọba, mú gbọ́ yín jàre.
Ní àwọn èèyàn ti yọ emotion kúrò nínú ọ̀rọ̀ yìí pé
Ẹ nà àwọn máa yọ emotion kúrò.
Comment IG yẹn bad o. Ah, ó baddest.
Ẹ mọ̀, ó ti rí wọn lò tẹ́lẹ̀, ó ti manipulate wọn, ó ti blackmail wọn emotionally, ó ti rí wọn lò. Gbàgbá yẹn wà pé irú èèyàn wo lélẹ̀.
Mo ka comment báyìí, wàhálà mi nìkan mọ́ ṣe lójú.
Tó bá jẹ́ ọmọ Naomi yẹn lẹ má gbé sókè o. Ó jẹ́ bá ń block ẹ̀ dànù. Gbé sókè kò sọ̀rọ̀.
Má má.
Ẹ jẹ́ ká gbé nǹkan tó fẹ́ sọ.
Ọ náà, tó bá wò kí wọ́n máa flag ẹ o, tó máa gbé wọlé, wọ́n máa flag. Má má má. Mo ń gbọ́ yín.
Ẹ má gbé gòkè o, anybody tẹ́ ò bá gbé wá fún panel, ẹ má gbé.
Kí lẹ wí mà?
Wọ́n nígbà tí a dá kó lọ ìlú kan padà nínú Báíbù, wọ́n ní a dàbí ẹni tó ń lá àlá, right?
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé bí a ṣe ń sọ̀rọ̀ àwọn IG yẹn sìn, at this point wọ́n ti padà lẹ́yìn Wùnmí.
Of course.
Table ti tàn láti favour bàbá.
Wọ́n ti
So everybody ń sìn ti lajú sílẹ̀ tó bá mọ nǹkan tó yẹ.
Ọ̀pọ̀ ti yí padà.
If truly tọmọ yẹn bá jẹ́ ọmọ Mohbad, bẹ́ẹ̀ni, tó bá jẹ́ pé ọmọ
Gómìnà yẹn bá Èmi náà lọ wò ó.
Tó bá jẹ́ ọmọ yẹn jẹ́ ọmọ Mohbad, kó tètè lọ ṣe dẹrẹ kínní yẹn, kó àti bàbá ọkọ ìjọ kọjọ settle. Tó bá dẹ̀ wá mọ̀ pé ọmọ yẹn náà tó kì í ṣe ọmọ Mohbad, best thing tó yẹ kó ṣe náà ni kó lọ bá bàbá ńlé, kó wá àwọn èèyàn nínú ilé wọn pé kán pa òun sílé, kán má pa òun síta.
Àwọn fẹ́ ìyẹn, ọ̀rọ̀ yẹn ti kọjá yẹn o.
Mohbad sílẹ̀ fún bàbá ẹ̀, á lè rọra.
Ẹ̀kọ́ tí wọ́n ìyẹn ti kọjá.
Nǹkan tẹ́mi sọ ni pé tó bá ẹ gbọ́ nǹkan tí mò ń sọ, ìyá ọba, kò sí nǹkan tó kọjá ẹni tó bá wá àwọn èèyàn nínú ilé wọn tó lọ bá bàbá.
Moderator, àwọn tó ń kọ̀ọ̀kan ṣe Gbogbo ọ̀hún rádaràda báyẹn, máa block wọn straight.
Àwọn làwọn eléyìí pàápàá?
Because ṣé rí ibi tọ́rọ̀ ti gbé yìí, òun kò mọ̀ pé kọ́tọ̀ dà yẹn pé bàbá lè rí pé wọ́n lè grant bàbá. Àwọn wo lẹ ní gossip ní ọ̀rẹ́ Instagram?
Wọ́n ti ń block ẹ̀, wọ́n ti ń block ẹ̀. Wọ́n ń block wọn dànù.
Ọlọ́run ṣàánú wa o, kó bá wa support bàbá o, káṣírí kàtú o. Mohbad mọ́sùn lọ́rùn o, ṣàánú bàbá rẹ o, àtàṣírí ìyá ẹ̀ ní kó bá mi tú.
Queen ò mà ti sọ̀rọ̀ látàárọ̀, Queen.
Ó ń ṣe wọlé ni.
Ah, látàárọ̀.
Wọ́n sọ wọlé ni.
Ó yá o, Queen, a gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀ látẹ̀kàn.
Wọ́n meditate.
Ṣé ẹ gbọ́ mi mà?
Yeah.
Ẹ gbọ́ àkùdé wá sí bọ́ọ̀sì wa òbí blue kò sọ̀rọ̀. Kíní comment section gossip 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 mi yẹn lójú mi nínú dáadáa. Nígbà tí èèyàn kan sọ fún mi tó gbà ṣáà wò lórí, ó ṣáà ní pé kọ́ lọ wo comment section pé Instagram, pé wọ́n ti bá ayé Wùmí jẹ́ sí comment section pẹ̀lú post tó make fúnra rẹ̀. Tó wà tí mo wá lọ síbẹ̀, ah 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 ah, inú mi ń dùn ní pé yes, ṣé o rò bóyá o lè manipulate mi? Baba is the greatest enemy. The ground àbí the grandfather, the grand's grandfather is his great. Kankan the greatest enemy ọmọ yẹn, ìwọ kankan kankan the greatest enemy. You are your son's greatest enemy and your own greatest enemy. And kí la ṣe? What did I say? Oh, wọ́n ní kó lọ ṣe DNA. O ò ṣe DNA. Òun fi kí náà pé ó ló delay tactics. At the same time, ó manipulate. At the same time, deceive. Deceiving herself o, not single people. So tó bá yá, kó tún padà wá, kó tún wá sórí Instagram, kó tún post another one. Unfortunately, no, I can't even say unfortunately, ó tún wá mọ̀mọ́, ó pa comment, ó ti comment section, ó lock comment section ti sí ẹ̀ wọ́n ta kúrò backlash tó fẹ́ gbà yẹn lórí page ti yẹn, wọ́n ṣàlọ́bẹ̀ fún ibi tó fẹ́ gbé sí comment section àwọn blogger, ibẹ̀ ni wọ́n ti bẹ́ẹ̀ mú sí dáadáa dáadáa. So you can't fool anybody anymore. It's game over, game over. You can't fool anybody anymore. And you know why you can't fool anybody anymore? That DNA ti expose ẹ pátápátá. That DNA has exposed you. When we look Look back memory lane, like 10 months ago, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ẹ, kí ló dé? Why you going to ask for DNA from a widow? Why you going to go for a widow? Kìdí kankan. Remember, 10 months backward, September, November, wọ́n fẹ́ lè ya Very Dark Man jẹ ìgbóngbà tó béèrè fún DNA. But thank God, 10 months forward now, you can see everybody, ojú everybody sì là ẹ́ bí mummy àfọ̀ ṣe sọ, everybody to put emotions away, and that is good. Everybody has put emotions away and they are facing facts. Ah, ah, ah. Ẹ máa gbọ́ náà, kí ló dé? Ọ̀nà DNA ṣe wá dogun, DNA ṣe wá dogun. Very simple thing tó simple jù nínú gbogbo nǹkan tá à ń sọ yìí ni. So serves you right. Gbogbo ìgbà, gbogbo ìgbà, wọ́n ṣàfẹ́ máa castigate bàbá yìí, wọ́n fẹ́ máa throw bàbá yìí under the bus. Ó ṣe bọ́ta náà nìyẹn pé bàbá ni, torí bàbá tètè sí ọrùn bàbá, torí bàbá lọ ó hurriedly lọ bury Mohbad, nítorí ẹ̀ ní ṣé autopsy ni àbí toxicology wo ló tiẹ̀ pè nínú ẹ̀ gbà yẹn. That's why it was rendered inconclusive. And in your heart of hearts, you know that ìwọ ló bait bàbá yẹn tó fi lọ sí Mohbad the second day tó kú. You were the one that bait him. You know what you did. Eh? Tó kú bá kú, tí obìnrin, married couple, especially the female in the marriage, tó bá lose ọkọ, ah, hey, ó tiẹ̀ ní rí wọn níta, wọ́n máa ti dákú lọ́rọ̀ gọdán tẹ́kọ̀, máa pe dókítà láti wọ́n máa check blood pressure, láti máa fún wọn ní sedative, tí wọ́n ò ní lè sùn, wọn ò ní lè control the emotion. They come over to come and sedate them, right? Because I've seen one before. Wọn láti wá pé dókítà kó wá sedate ẹ̀ kó lè sùn, kó tiẹ̀ lè sùn ojú kalẹ̀ báyìí, kó lè sùn fún kínní. Ìwọ ti bẹ́ bọ́ta, òun tẹ̀lé wọn kiri. Àwọn kúkú sọ, òun tẹ̀lé wọn kiri just to ensure pé Mohbad is put down 6 feet below, because I'm sure there's some kind of evidence on Mohbad's corpse. Mo sure pé kò tí o ṣe jẹ́ kí wọ́n o ṣe ensure nìyẹn pé instead of you to be in the house, pé kó dákú rọgbọdọ, kó máa domi lé ẹ lórí, kó pé dọ́kítà wá kó wá sí déètẹ, ó ti wà níta. Kátẹ́níkè Mohbad died on Tuesday. That same Tuesday you were out of your house, out of your house. Ó ń tẹ̀lé wọn kiri to ensure pé kí wọ́n pè the evidence is buried. You're not fooling anybody, you're fooling yourself. The same time, bó mẹ̀tọ́ bọ́tà náà tó ní pé bàbá ní ò jẹ́ kí ló jẹ́ kí result render inconclusive. Every given opportunity, you just want to throw this man under the bus. But you know what? Game is over. Àwọn èèyàn ti lajú. Wọ́n ló lẹ́jú you know ìwọ, àwọn èèyàn ti lajú pé, ah, no, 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 this is not right anymore. And how lè jẹ́ káwọn èèyàn lajú? Ìwọ ló jẹ́ káwọn èèyàn lajú. Why? Because of that DNA you have refused to do. That DNA you have refused to do, you made it an eye opener for people to know that, you know what, ah ah, kí ló wá dé? Ṣé 10 months òtútù láti mourn yàn ni? Which I know you are not even mourning. Even your sister Karimo mentioned that you are not mourning. Oh, mourn, you are not mourning. Ah, ga o. So ríro eléyìí rí àfíntẹ́lìbọ̀ lọ́rọ̀ ni. This is so, ah, mo ti délé ayé mi ìrú nǹkan báyìí rí. Èyí mọ̀ pé by the grace of God, as the Lord liveth, this is a tussle between darkness and light. And the Bible says the light shine that darkness cannot comprehend. And that is what is going on now. Eh? Tí òkùnkùn bá, sorry, wọ́n ní tí mọ̀nàmọ́ná bá dé, òkùnkùn á paradà. That is what is going on now. Like I said, it's a tussle between darkness and light. And darkness can never overshadow light, overpower light. It's not possible. Because
Princess dé o.
I categorically say pé you know what Mohbad. You know 100%. Nobody can tell me you don't know. You know what kpai Mohbad. You concealing it, you lied, you manipulated, eh? And some gullible, stupid asses. I don't know that they are believing you. That's their business anyway. Oh, you cannot manipulate me. You can't manipulate me.
You have to.
I can read in between the lines. I can read in between the lines of occurrences in this case that you know a lot, stemming from your Instagram post. You did not you mentioned they've taken me away, they taken me away, whatever, whatever. Eh? Which that your Instagram posts were full of deception, lies, manipulation. Ah, meanwhile, you did never mention nurse in that your Instagram post. You go to you go to inquest. You consider the fact that you fought with Mohbad. Uh-uh. Àrùn ojú kọ́ mo gbọ́n o, ọkọ mi ìmọ̀ ọkọ mi wọ́n bí mi pẹ̀lú ọgbọ́n mo tó wá bí ara mi bí. That's an enough to know that you know something about it. We have not found what by Mo, and you have the guts to go to the police, sorry, to go to the inquest and request for the corpse of Mohbad for you to do what to bury. I don't blame you anyway. Your score, your Google expert caller, our class. I remember vividly he was telling you, me, you believed him. That's why you went in that fact to the court. And what did you get? You are not a and even as at today, wọ́n sì tún pa fún ẹ o, because some of them are still saying, they did not say it's not tattoo. The judge did not say, the magistrate did not say you're not entitled to bury your husband's corpse. They are only just saying all of you, all the family members should converge and meet. Says who? Even if you all meet, as long as Baba Mohbad, even if a ratio of 10 family members are there, 8 agree pé Mohbad should be buried. And Baba Mohbad standing alone or with one other person, they know he cannot be buried. Those two supersede eight. So eléyìí ò kì í ṣe majority carry the vote, no, because Baba Mohbad is the head of the family. So they are still deceiving you. Every given opportunity, this your gullible supporter, you always make excuses for you. They will keep making excuses for you. And you think they are doing you good. You don't have right. Not even 1% right. Tí bàbá Mohbad sọ pé Mohbad o, you will bury Mohbad, there's nothing you can do. Nothing. Nothing you can do until that man decides before Mohbad can be buried. And Baba have vehemently stood his ground. Without justice, without DNA, Mohbad will not be buried. And I concur with him, I agree with him. Because if you love Mohbad like you claim is your husband of your youth, you will not watch him here. I'm sure you heard that fact that he's decaying. You won't leave him in the morgue for him to decay. And you know his DNA holding him from being buried. He refused to do it. And you claim you love him. If somebody to talk, somebody kókù máa ń pé the spirit of the dead look away, they look back. I'm sure Mohbad will regret ever having anything to do with you. Because what you are doing right now to his corpse, although his spirit has departed his body, but his body is still there. You see, it's still His body is still his body. They're still going to use that body to identify him as Mohbad. So part of him is still in this world. As you left body in the morgue to decay, you don't care. Yasha knows that you can't go scot free. Me, I telling you, you know something. You know A to Z of what by Mohbad. You know it. I don't know if you are the one that did it. I don't know if somebody came in, but I know you know something about it. I know you know something about what by Mohbad. And as the love liveth, you won't have peace. Because Mohbad has actually placed a curse on you there. He said, "Oh, Ninisimi." And you're not having peace. And look at it. This is 10th month in this case. Yes, has never happened in the history of Nigeria. It has never happened in the history of Nigeria as while growing up, even as a grown up now. I've never seen a case being dragged for this long, and it's like Mohbad died last week. Wunmi, that should give you a hint. That should give you a hint that you are just fighting a lost battle. That should give you a hint that you are fighting a lost battle. You've lost the battle. It's just like nǹkan Ọlọ́run kì í yá ni. God gives, ó máa ń fáwọn èèyàn burúkú láyè to have a change of heart. I'm sure that is the grace you are still enjoying now. If not, because each and every stage in this month, things keeps unfolding, exposing, exposing some circumstances in this case. So somebody said I should not advise you not to come out again. Keep coming out. You have been casted. Maybe your Instagram was your main support, or they were the ones supporting you, the platform that supported you the most of all the social media platforms. But now, see, did you go to Gossip Mill? Go and read also comments. I can say 90% of those comments were against you. Did you go and read it? You need to go and read that comment. You are fighting a lost battle. And it's that DNA that exposed you. Although I don't really like this lady, because I didn't like her way of doing things, and it's Lizzy Anjorin. She mentioned it, and I saw sense in what she said. She said, if you didn't want to do this DNA, can you put up that light for me? Sorry, excuse me. She said, if you didn't want to do this DNA, you would have been in a good rapport, a good relationship with your father-in-law. And I kind of see sense in that statement of hers. If you didn't want to do DNA, you would have been in a good relationship with Baba Mohbad. You would have covered your ass out. But you thought that he's a nobody, he's a nobody, you can sidetrack him, because so you are using see finish. You don't see the man finish, you see him finish. You see finish. But now, wọ́n ṣe máa sọ pé kíyàn wá kì í fún pé yóò kíní kòkó tí yẹn bá, I've forgotten the way they say pé nǹkan tí yẹn bá fojú di kan ló máa ń gbóyàn ṣubú. And that's what is happening now. Ó fojú di bàbá yẹn, and now he's the one that is kind of having an edge over you now. Baba is kind of having an edge over you now because you cannot marry Mohbad. You can't bury Mohbad by yourself until Baba says yes. And this DNA, the way it is, the whole world, 90% of Nigerians now, apart from those your gullible supporters, those platforms, 90% of Nigerians, they are on this case, man, that DNA must be done. So Baba is like having an edge over you in this case right now. He's having edge. And why is it having edge? Because this man knows nothing about what happened. All you're trying to do is to implicate him, to rob him, lie against him. Is somebody who just lost a son that he will never see for the rest of his life, and you are treating him like that, and you think it's going to be a free day for you? No. Bàbá yẹn lẹ́lẹ́dàá títí wọn náà, wọn ò ṣe é.
The man has not offended you. So I'm so glad now that Baba has the upper edge over you in this case. You can't bury Mohbad. The DNA, 90% of Nigerians are your. I've seen so many videos. So many. In fact, I used to save them. Anytime I see them, I save and I share on Facebook. So many videos. Even people that you don't know, they're not even bloggers. I've seen so many videos they made for you about that DNA. You know how many videos they made for you on Facebook? Challenging you that what is there in DNA? What is there? People don't understand. Báwo ni kí ló dé, kí ni DNA ṣe wá dogun báyìí? Báwo ni DNA ṣe wá dogun? People don't understand. So right now, I'm happy, I'm glad that Baba is having an edge in this so far. And he deserves it because Baba, you know, that man knows nothing. Wọn ò mọ kankan. Ṣàfẹ́ máa ṣàfẹ́, you want to turn the whole world against this man, saying it's after property. Which property? If Baba was after property, eh? You know the Baba right now, he's not even interested about trying to figure out, you see what kind of property Mohbad has. Eh? All he's interested right now is he wants justice for his son. He's not even interested in property tí Mohbad ti ní. That house tó tí wọ́n ti kó kúrò mẹ́yìn sí, that house that is empty now, is vacated. He would have gone there to go and seal it up. You know how many times people have been telling you, "Hey, Baba, go and see that place. Ah, Baba, go and send them out of there." He didn't take any action. Eh? He didn't take any action because that is not his goal right now. Even the royalties. If you ask Baba, Baba said, "I've left it to all the lawyers, let them do what they want to do." Eh? And you open your mouth and say, this man is looking for what? He's looking for money. Eh? Wọ́n fi you see Mohbad's death to seek money. How? How? If you may ask me. If what's the name of this man? This guy, this artist. If Davido could send 2 million to Baba, I'm sure when Davido sent him 2 million, he didn't have anything in his account. I don't even think he has 200,000 in his account. And he declined accepting that money. He said they should send it to the house. That is the first thing that in my heart I know that this man is not after money. He should have taken the money. He didn't take it. And I'm sure he doesn't have that kind of money in his account. Even right now, the GoFundMe, the Access Bank, is all for the cause to fight for this justice because they need to pay the lawyer, they need to pay this, they need to pay that. If the man had money himself, he won't, I'm sure he's not the kind of man that will come and be begging the public to help him. So I don't know where that your story, that's your manipulative tactics, strategy, that Baba is after property. Baba is using his Baba is using the death of his son to look for money. Which money? Where? You are the one yourself using Mohbad's buy to seek to get money. Because remember then, Wyclef? I'm sorry, I said Wyclef, Sam Clef and Iyabo Ojo, did they donate for you when they said you should release account the first week Mohbad died? All of us did not know anything there. You brought out account. This you bring out, you are even the one that have used Mohbad by sought for money to spend for yourself. Because all Baba is right now is seeking for money to prosecute his case, not for money, not money to spend. So if anybody is actually using Mohbad's corpse, sorry, Mohbad's pie to seek for money, public money, it's you. Because I remember then, even me, I contributed those days in November, I have my receipt. I contributed $200 because I thought you were a widow with a 5-month-old baby.
I have my receipt. I gave you $200. In fact, I want my money back now because I won't get. I've changed my mind. I want my money back. If it's anyhow, go and find out if that I will collect my money because I won't give my money to a liar, to a manipulative person. I thought you were genuinely a widow. I didn't know that. Now, even me right now, for your own case now, I said I'll not hurriedly give money to anybody anymore. I'll wait for 2, 3 months, 2 months after the GoFundMe is set up before I put anything. So is anybody using Mohbad's corpse money, Mohbad's buy, it's you, not Baba. It's you. So that I can allow somebody else. But like I said, if somebody is telling you, I'm going to tell you, Baba is having edge in this case more than you. And how is he having an edge in this case? First and foremost, which is your main goal in this case, right from day one Mohbad died. That's why you were following them everywhere to ensure that Mohbad was put 6 feet down below when he died. You made sure he was buried. And you went there to throw some juju, some jazz in there to silence his spirit, not to fight. You did all that. But you know what? Darkness, lightness will always overpower darkness. And that was why Mohbad was exhumed, because Mohbad is light. He was exhumed. So right now, Baba is having edge in this case. How? I will repeat it to you again. Baba is having edge because your main goal in this case is you want Mohbad buried so that you can move on with your life. But unfortunately, right now, your life is stalled. You can't move nowhere because Baba has a final say. Mohbad is not going to be buried before until he gets justice. Then the DNA, you are the one that alerted the whole people that are supporting the people that were there. Were a lot of people who supported you earlier. They're like, ah, this person, this the young girl that just lost her husband. How can you be asking for DNA? That is so cruel. That's so wicked. Hey, that's so mean. This. See now, everybody, you've left you. Everybody's not like 10 months in this case, and you are still fighting. You see? And that's why they bashed you left, right, back, and center on Gossip Mill. See? So I'm glad that Baba is having edge in this case because he deserves it. Because this man knows nothing. You're only trying to implicate him. And why are you trying to implicate him? Because Baba is the only one standing in your way of laying your filthy hands on Mohbad's royalties. Baba is the only one standing in between you and Mohbad's royalties, which is your goal. And that's what you hate Baba. You hate him so much because he's the one that is not allowing you to achieve goal of Mohbad is fine, let's bury him and let everybody go, let everybody go their ways and you will start spending more. Unfortunately, but it's not going to work like that because Baba is the head of the family. There's nothing you can do. So keep letting those your gullible scholars, that let them be deceiving you. That don't worry. Once they collect specimen by August 7, they will let you bury it. I'm waiting to August 7. Eh? Even September 12th, I'm waiting. If Mohbad is not buried after September 12th, it will be a big shame on you. If Mohbad is not buried, it be your gullible supporters, they're saying you have right, you have right, you have right. Let them collect specimen. After collect specimen to conduct private toxicology and toxicology, you have right. You can. I want to see September 12th. I want to see if you can, if they're going to put Mohbad's corpse six down below. If they don't, it's going to be a shame on you. And all those your gullible supporters that are deceiving you, telling you that even hey, Even Tola Already, you said no, the court did not say that. Even if the court did not say that, I said, God did not say. Were you deaf? Are you deaf? You didn't hear when did you listen to analysis of things that wrote that were in inquest and they came back and they came to narrate what happened? You didn't hear. Once it doesn't favor Wunmi, you ò ní gbọ́. Ẹ ní gbọ́ yẹn. Bá ti favor ẹ̀ báyìí, ẹ máa lẹ́yìn ògbó ni. But okay. And they started deceiving you again. Tolani, she said, even if they grant the court order, you will still decide. Wunmi will still decide if she will do the DNA or not. Hey, I laughed in Spanish. You see? You see how they are deceiving you? Tolani is saying, even if they grant the DNA order, you will still decide. Who are you to decide? Who are you to decide? Let just keep allowing them to deceive you. Anyway, you are enjoying it. Why are you enjoying it? Because that is what you want yourself. You are enjoying the deceptive defense they are putting up for you because that is what you want. So I don't blame them. It's you. That's what you want. And that's why you came out the other time. Ẹ má gbà fún wọn o. Ẹ gbà mí. Ẹ má gbà fún wọn o. Who is fighting who? Who is fighting who? Kó má gbà fún wọn. Ta ni kó má gbà fún Gani? So all those
No gree for anybody.
Ẹ kó má gbà fún wọn. Those do it. So you are enjoying that deceptive defense they are putting up for you. We shall wait and see. We wait and see if they tell you to go. If the court finally rules that that DNA must be done. Eh? I will not accept your appeal o. Except you appeal, I will not see. Maybe you will not do it. Because Olani is saying, even if they grant court order, you will decide it to be done. Who are you? Who are you, Tolani? Tolani that can't even speak fluent English. Ó máa ṣáyín mọ́, ó máa ṣáyín mọ́ òyìnbó ni. Ó máa gánìṣe yín ẹ̀ ni. Go and hear Tolani speak English. No vocal, no sound accent.
Ẹjọ́ báwo ni wọ́n ṣe máa ń ṣàyẹ̀yìn mọ́yìnbó o?
Ah, change, change, change. Listen, listen, listen. Oh my God. Tọ́lá ni máa ṣá ó máa ṣá eyín mọ́ òyìnbó ni. Ó máa ṣá eyín mọ́ òyìnbó ni. Ó dẹ̀ ti gbé, ó dẹ̀ ló ń gbé lóyìnbó kọ́kọ́ wá tiẹ̀ ní smooth accent. Hear me talk. Just hear me talk. Oh, ní smooth accent, Tọ́lá ní ọ̀rẹ́ daft. Ó dẹ̀ ti gbà ń Dublin. Àfi kó máa ṣá eyín mọ́ òyìnbó. Àfi kó máa ṣá eyín mọ́ òyìnbó. Ah, Tolani is not listening. It's listen. That T is silent. Listen. The T is silent. It's listen. Listen, not listen. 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 The T is silent. When you want to pronounce listen, I'm like, listen, listen, listen.
Yóò lè sí ilé. Àwọn pé tó máa ń lè sí, wọ́n lè sí ilé.
Yeah, listen. Kò ní smooth accent in English. Kò ní kankan. Gbẹnu wa a máa run mouth ẹ̀. No smooth accent. Ó dẹ̀ ti gbé lóyìnbó. Ẹ́ you gbé lóyìnbó, wọ́n sọ òyìnbó bí tó ń gbé lóyìnbó. You can't even kò má lè kí ohun ẹ̀ má kí tone ẹ̀ kó tiẹ̀ má lè change díẹ̀. Ọmọ mi gan máa ń bí mi ti bá ń bóyìnbó sọ̀rọ̀, tó bá bọ̀, ó máa bí mi pé ṣé mo ti gbé ṣe bí bẹ́ẹ̀ nígbà ni mo ṣe mú accent àwọn sọ mà nígbà tí mi ò dance iṣẹ́ àgbà bẹ́ẹ̀ ṣe ń pronounce nǹkan. I follow the way they pronounce. I follow their pronunciation. That's what I follow. Oníranù máa ti wù mí o, Tọ́lá rẹ̀ daft máa tì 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 òkú ti fẹ́ ti di débi ibi tó máa ti ibi ìparun ẹ̀, ibi tó wà ti wá padà lẹ́yìn, ó kù díẹ̀ máa ti
Ó ń lọ ẹ̀wọ̀n, bèbè ẹ̀wọ̀n ni Wùmí wà.
Ẹ máa ti lọ. Tọ́lání.
Bèbè ẹ̀wọ̀n ni Wùmí wà.
Máa ti lọ. Ṣé mo kọ́ mo bí ẹ lọ́jọ́ yẹn, Tọ́lání? Mo ní kí ló dé tí Wùmí ṣe ó ṣe sọ pé lórí Instagram post, "They taking me away, kìíní kan máa take your trophy." Mo ní, why didn't you mention nurse nínú Instagram post ẹ pé nurse came to administer injection to Mohbad and he suffered some complications and he died as a result of that? Mo ní kí ló ṣe put, why didn't she put it in her Instagram post? Tọ́lá replied me saying, ẹ gbàgbé yẹn, ẹ fi yẹn lẹ̀, fi yẹn lẹ̀. Mo ní mi ní I'm not gonna leave, ah, ní filẹ̀. You see, let them keep deceiving you. You couldn't defend you because I asked her a question, Tolani, why would Wunmi come out with eight Instagram posts with good tense of English, accurate and appropriate emojis, eh, for a somebody whose husband just died on Tuesday. It was through police statement that we find out that a nurse came in. Why did she put nurse in that Instagram post? Why did she put nurse there? Tolani said, "Ẹ fi yẹn lẹ̀." You can imagine, see people. Wunmi, see people supporting you. Kankan fi yẹn sílẹ̀. Tó bá bí any court of law tó bá débẹ̀, eh? By the grace of God, when this case finally gets to the court of competent jurisdiction, if they put that question to you, why did you mention in your eighth Instagram post there's nothing said about the nurse? I'm sure you too yourself, you too, you will reply, F yẹn, judge, leave that alone. Is that what you say? Let them keep deceiving you. Let them keep deceiving you, and you yourself, you are enjoying that deceit. Again, I heard they said what they were asking, why didn't you challenge the results? You know, the inconclusive result of the toxicology, sorry, autopsy. They said, ah, she cannot challenge you, she cannot challenge the government because government has helped you so far, and the government want to help you to fight your royalty. Says who? Says who? It was MFM that heard that, oh, ah, she cannot challenge government because government to fight the royalty. Says who? The government has nothing to do with anybody's personal property. But Mohbad's property is not for the federal government, neither for the state government. It's for his family. Let them keep deceiving you that government want to help you fight for your royalty. Money killers. Government want to help you fight royalty. Says who? Says who? Government has nothing to do with Mohbad's properties. The landed property, nothing. They have no business, cannot do nothing. So I'm thinking, I'm sure you guys should have some lawyers in that your platform. At you go and ask them if they can government help me fight Naira Marley to get the royalties. Go and let them give you the appropriate answer. They're telling me government wants to fight, wants to help me fight to get royalty. Says who? The government can do nothing because all those properties are personal properties of Mohbad. Àfi tó bá máa gba when you are not processing Mohbad's letter of administration, except they will collect 10% again. Àfi tí government bá tún máa gbà nínú ẹ̀ lókù.
My barrister. Bari.
Tí government bá tún máa gba 10% nínú ẹ̀, government kan tó máa gbà, ó tún máa jẹ́ nínú property Mohbad kan ni. Sọ pé government want to help her fight. Which government want to help her fight? You guys are so gullible. You talk as if you talking as if you reason with your anus. I keep deceiving you. I know you're enjoying that deceitful defense because right now I'm sure he's keeping you ó ń fi ẹ́ lọ́kàn balẹ̀. And you know what? That people always say TikTok is not court. TikTok will not give you judgment. It's true. TikTok will not give you judgment, but TikTok is creating awareness that this case deserves. It's creating awareness that this case deserves. At least TikTok is ó ṣà ń ṣe nǹkan. Ó ṣà ń ṣe nǹkan. So let them keep pushing you. Yeah? And keep come out again to come and castigate Baba. You will the same backlash you receive, by the grace of God, you will receive it again. And this one is going to be like 2,000 for comments ni. The next one you come out again, wàá rí ó máa ju tẹ́lẹ̀ yìí lọ. Don't enter house. Bí àwọn ọmọ Yíbo ṣe máa sọ, enter house. Yeah, Wunmi, just enter house. Ó ti tó. Enter house. Your shame is shaming me. Just enter house. Everybody, gbogbo ojú everybody ti là. Ojú ọmọ Yíbò, Yorùbá o, youth o, àgbàlagbà o, everybody's eyes are opened now. And you made this happen. Why? Because of that DNA you have refused to do. It has opened everybody's eyes.
You know what? This girl is up to something. This girl's hands are not clean. If you claim Mohbad is the father of Liam, what will it take you to do a DNA? What will it take you? You shouldn't even be requested for a court order. Just go ahead and do it and slam the whole world with positive results. So for me, I know that that DNA too, there's something behind it that only you know. But darkness, lightness, light will always overshadow darkness. And that is what is happening in the case. And that's what's going to happen till Mohbad gets justice. Justice is served in this case. Thank you.
Ah, gbogbo ẹ̀ ṣe wá silent báyìí.
Mohbad kọjá ni, ó wá bẹ lẹ́wọ̀n.
Because silent lọ ni. Ó ga o. Ah, òun mi ò kó bá ń jọ, ó lágbára o.
Ọ̀pá lóde, ó wà very greedy. Greedy. Iná only herself.
Ọmọ burúkú ni.
Greedy. Abiyamọ wà. Gbogbo ìyá bí ṣe ọmọ ọdún tó máa ń ṣe ṣe kó tètè dákẹ́ ẹ̀.
Àwọn náà ṣe ó sọ fún yín pé òun gan-an ready fún wọn ni.
Update náà wọ́n ti kó. Bó ṣe wáyé wọn máa sunkún ni.
Lórí òun wà ń bẹ, òun lẹ́nu ń bẹ, nǹkan tó ń sọ fún yín nìyí.
Bí òwúrọ̀ obìnrin tó bá fòkó ojú wọlé ni.
Ọmọ ọdún mẹ́ta.
Òbí ní òwúrọ̀ rẹ̀ orí kò ní kọ́kọ́ rẹ̀.
Adéwùnmí Kóbánjọ òbí bá ọ̀rọ̀ Nàìjíríà dé.
Ó ní agbára.
Ó wá mú Nàìjíríà, ó wá lórí gbogbo wọn papọ̀ pé ìkúrú gba kúrò, kí ló dé? Ọmọ ọdún mélòó ni?
Àwọn ọmọ Nàìjíríà tó ṣàpápá, wọ́n á dìde sí ẹ ní ìsinyìí.
Báwo lè jẹ́ gan? Báwo lòun gan ṣe fẹ́ ní ìsinmi nígbà tó bá da gbogbo orí àwọn aráàlú pọ̀? Ó dẹ̀ wá fẹ́ ní ìsinmi. Ṣó easy? Ó easy o. Ó easy. Wọ́n bí lè kó òun sharp. Òun sharp òun náà.
Country kan wọ́n bẹ̀rù Nàìjíríà.
This Nigeria.
Gbogbo rádaràda tó ń ṣẹlẹ̀ yìí gan, ṣó lè ṣẹlẹ̀ ní other country ni? Ó sì máa wà á máa ṣe gbogbo òṣì yìí tó wà ní pẹ̀lú ẹni yẹn. Gbogbo àwọn tó wà nílé gan lọ́daràn because wọ́n
Apart from
wọ́n á interrogate wọn, wọ́n á interrogate àwọn ẹbí wọn gan dẹ́wọ̀n.
Wọ́n sọ fún yín pé giant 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 yẹn ni wọ́n mú ni wọ́n ń gba gbogbo wọn bọ́ọ̀lù. Lọ. Your mind no go touch ground.
Ní ìrírí ẹ̀rí, ìyàwó wà ní pẹ̀lú ọkọ, o ò lè sọ nǹkan tó ṣe ọkọ tó fi kún ẹ lọ́wọ́, tó mọ́ ẹ lórí ńlé. Ó dẹ̀ pera ẹ níyàwó, irú ìyàwó burúkú ẹ tó bá jẹ́ òun ló kú ní Ọlọ́run má jẹ́ àrè. Mohbad á ti wà lẹ́wọ̀n tipẹ́, á ti wà lẹ́wọ̀n tipẹ́tipẹ́. Ìyá ẹ̀gbọ́n tí ò sọ̀rọ̀, òun lè máa rí tó máa, òun ló máa front gbogbo matter yìí.
Nígbà mi ìṣe wà yẹn, ó ṣiṣẹ́ tó wà. Bọ̀tí kan tí wàá yé wọn ni pé àwọn kọ́mọdé nǹkan ní àwọn tó ń sọ ìgan ní ó ní.
Ẹlẹ́dàá ọmọ gan ò ní kò gbà fún wọn rárá rárá ni.
Nígbà tí
Ó fẹ́ bá wọn tá tán, ó bá wọn tá délẹ̀.
Ó sọ fún pé òun ò ní gbà o.
Ó bá wọn tá délẹ̀. Èpè ló dẹ̀ ti ṣẹ́ fún yẹn, òpè yẹn ló ṣe ń ló òpè yẹn gan ń jà báyìí. Òpè yẹn gan ò jẹ́ kó lè ní ìsinmi. Ẹ̀ tó ti sọ fún wọn pé òun ò ní ní ìsinmi tó ń bá ọ lọ. Ǹjẹ́ títí ayé ẹ̀gbẹ́ tó parí ayé ẹ̀ ò ní ìsinmi. O ò tètè jẹ́wọ́ kó lè kó kí ìsinmi lè wà fún ayé ẹ̀. Ó jẹ́ wọn bá ìyà tó bá máa jẹ ní kó lọ jẹ. Ju ìyá ayérayé lọ. Kéèyàn máa gbáyé tádàbẹ̀ tó gbáyé. Èèyàn kan ló kú. Ẹ ti sọ oríṣiríṣi nǹkan bí ọ̀nà mẹ́fà pé nǹkan tó pa lélẹ̀, nǹkan tó pa lélẹ̀. Nọ́ọ̀sì yẹn gan, mi ò mọ̀, ó yẹ ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn, ó yẹ kó mú nọ́ọ̀sì yẹn gan jáde. Kí ló fún? Abẹ́rẹ́ wo ló fún? Abẹ́rẹ́ wo ló ní? Mélòó ló bá ń lẹ̀ nígbà tó débẹ̀? Mélòó ló fún? Mélòó ló mú lọ? Mélòó ló bá ń lẹ̀? Gbogbo nǹkan bẹ́ẹ̀ ló yẹ kán wò. Kí lorúkọ nǹkan tó fún? Ṣé wọ́n ló pass gbogbo nǹkan tó fún sínú needle fúnra rẹ̀? Àbọ̀ ti pass ẹ̀ sílẹ̀ ẹ̀bẹ̀ kó tó dé? I don't know, Nigeria. Wọ́n máa ṣàánú wá ń bí yìí. Ilé tó ń sọ, tó ń ṣe ń sọ̀rọ̀ lórí ẹ̀ pé èèyàn kú, tó ń tí find out, wọn tí ṣe investigation tán, wọ́n ti lọ kẹ́rù nílé. Ọlọ́pàá dẹ̀ wá lù yìí. Ṣó yẹ kí wọ́n ní access láti máa lọ kó ẹrù nínú ilé yẹn jáde? In fact, ọ̀rọ̀ Nàìjíríà yìí kọ́ ló ń ṣàánú yàn. Ọlọ́run má jẹ́ àṣìlú wà ní. Ọ̀rọ̀ bí lọ ń kó ẹrù nínú ilé jáde. Kí ló ń kọ́ wọn lójú tó ti ń sáré lọ kó ẹrù nínú ilé? Ìyẹn ni property ló kọ́ wọn kọ́, ẹrù ló kọ́ wọn kàn. Ìyá Mohbad náà lọ ń kẹ́rù. Ó kẹ́rù ọmọ òkú, picture ọmọ. Ó dẹ̀ ló dé, ó dẹ̀ ń pariwo fẹ́ lọ sin ọmọ ẹ̀. Ó dẹ̀ fi picture ẹ̀ lẹ́nu ilé ibi tó ti lọ kẹ́rù. Ṣé ìyá nìyẹn? Àbí ìyá? Ẹ̀wọ̀n rú. Ẹ káàárọ̀ mọ̀. Ẹ rà mà.
Big good, what are you doing upstairs?
Since Mohbad is not allowing me to sleep.
My boss. Ìyá àbèjì.
In fact, tí n bá dórí bẹ́ẹ̀dì sí ìgbà ìbá máa yí báyìí, ìbá máa yí báyìí, ìbá máa yí báyìí, ní ilé sùn. I don't know.
Jọ o, ẹ káalẹ́.
Ìyá àbèjì, báwo ni?
Àlàáfíà jọ.
Àwọn obìnrin ìyá àbèjì ti di méjì àbí?
Ìyá àbèjì ti di méjì, ìyá àbèjì ti ríra wa.
Ẹ ó dà bẹ́ẹ̀. Èmi náà máa fún yín lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, mẹ́ta lè máa iṣẹ́ ìtẹ̀sí mẹ́ta lè máa bá wa.
Ìyá àbẹ̀ta ni wọ́n máa jẹ́.
Mo gbà, mo gbà, mo gbà. Ọba husband blessed memory, ìyá méjì, ìyá méjì ni ìyá wọn dẹ̀ máa ń pè mí o.
Ẹ má wọrí, Ọlọ́run ti fàṣẹ sí. Ọlọ́run ti fàṣẹ sí.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú ọ̀rọ̀ ọmọ o.
Ọmọ èwo ń bẹ̀?
Àwọn ọmọ Mohbad náà ni. Ọlọ́run ajá jẹ́ ọmọ wa.
Táwọn fún lórí burúkú làbàtì. Nígbà tí mo sọ fún bàtì pé lọ wo update pé Wùnmí gbé nǹkan kan báyìí, ṣé lòun ò rí nǹkan kan? Wùnmí ò fẹ́ ní. Mo ní lọ wo orí Instablog, wàá rí bẹ́ẹ̀. Mo lè ṣe wá rí ní ìsinmi àwọn ní àbàtì ó ti ya wèrè.
Bẹ́ẹ̀ kó máa sọ pé ọmọ ẹ̀, greatest enemy ọmọ ẹ̀, òun ni bàbá.
Ẹ̀yẹ́ wọn tó ṣẹlẹ̀ sí Borno State governor ní àná, ọmọ ẹ̀ fọ́gbọ̀mọ́yàn lórí ní club, ẹni yẹn kú. Ah, wọ́n ti arrest ọmọ yẹn, tó wá custody, ó wá lọ síbẹ̀, ó wá lọ fowó bẹ̀ wọ́n. Wọ́n ní no, ọmọ yẹn ó máa ṣẹ̀wọ̀n. Wọ́n sáré kiri bẹ́ẹ̀ nísìnyí.
Èyí ẹni ẹlẹ́ni tí kò ti pọ̀ ọmọ ọlọ́mọ dànù.
Wọ́n ní no, èèyàn kan wá sọ wípé nǹkan tó ń ṣe Nàìjíríà kó tó lọ sí India nìyẹn, definitely òun ló ti lọ practice lọ́wọ́ yẹn tó ti pààyàn bíbá ẹ̀.
Ó kè lọ́wọ́ ló ti ṣe.
Àwọn ni tí spirit ẹni yẹn ti tẹ̀lé.
Ó ti ọ̀gá ó dá ń bẹ̀ tí ò ṣe tó bá yẹ Nàìjíríà ni wọ́n á fi ìgbólé ṣe.
Àtẹ̀lé.
Wọ́n á fi agbára ló máa fi ṣe. Wọ́n fi agbára Nàìjíríà ṣe.
Ilé ọkọ̀ kan ọkọ̀ kan.
Oríṣiríṣi.
Governor bo?
Borno State.
Ó ti ẹ̀dá tóun ló tó lọ ṣe síta tí ò ń ṣe bíbẹ̀ ibi tápá ti máa ká wọn. Tó bá jẹ́ bí ní ìsìn wọn á ti fi ṣe gbolé àwa ara wa ni. Ó jẹ́ ọmọ tálíkà kan ló lágòmọ̀ tó kú bẹ́ẹ̀, ó kú gbé nìyẹn.
Nígbà tó bá ti mu tí yó.
Oríṣiríṣi.
Àbẹ̀rẹ̀ ti bí wọn lọ́pọlọ.
Nàìjíríà, Ọlọ́run ló máa gbà wá lọ́wọ́ àwọn leader ìtàǹtà ní.
Ìta ló sọ máa kọ́ wọn wá yìí.
Àwọn leader na myself and my family I know.
Ìta ló sọ máa kọ́ wọn wá ìta.
Ọgbọ́n ìlú gan-an kò jọ wọ́n lójú.
Àtọ̀.
Ibi bá máa paráàlú kókó bí paráàlú kú, as long as àwọn àti family wọn bá ń survive.
Ó ti tán.
Ọ̀rọ̀ rí mọ́.
Ó ti tán.
Ó lágbára o. Bí Kútọ́nù ṣe súnmọ́ bí tó bẹ̀yìn. Wọ́n bá ní wọ́n ṣí bọ́dà fáwọn èèyàn kan kúrò Nàìjíríà. Ewúrẹ́ tó wà Nàìjíríà gan máa sá lọ.
Ẹ bá ti enjoy ara yín tán, kẹ́ pè mí o.
Ṣé gòdì ni ò fẹ́ lọ sùn?
Níṣẹ́ àwọn ọmọ mi kí nìkan tẹ̀ sọ pé àwọn ọmọ mi ti jẹ́ kí n slow kí n wọ́n pè mí wọlé, wọ́n ti jẹ́ kí n slow ẹ̀ẹ̀kan tẹ ní àbàtì kí ẹni àbàtì sọ ìgbà ní tíṣà wọn pè mí wọlé.
Ẹ àbàtí ní kò wọ́n rí post sí mú mi pé sórí péèjì ẹ̀.
Ọ̀rẹ́ àtàlà yìí ó máa fọ́ lójú ní bá
Ó bá ní wèrè ní ẹ mo ń lọ wò lórí Instagram. Ló bá ní kó mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ rí ní ṣáà, mo ní wèrè ní àbá.
Bábí àlá ló máa dà.
Ó ṣẹ̀ṣẹ̀ ń látàárọ̀. Àwọn family wọn máa yẹn.
Àwọn tó ń balẹ̀ ayé ẹ̀jẹ̀ náà nìyẹn tí ẹ̀jẹ̀ kó mọ̀ jọ.
Ẹ wọ́n ní sọ pé no more visa to come to US. Tẹni Ọlá.
No more kini. No more kini. Trump, ṣé òun ló wà lórí oyè tó fẹ́ sọ pé no more visa kini?
Mo ti mọ̀ pé tí Trump bá wọlé, even sef, Dropbox tí wọ́n fún wa yẹn, wọ́n máa tún.
Ó máa withdraw ẹ̀ padà.
Wọ́n gbogbo ní Trump o. Visa máa le gan ní ìsinyìí.
Kò iṣó wọlé ni, kò tí ì wọlé náà.
Àwọn ló máa wọlé.
Kò lè wọlé, ìyá ìbejì.
Bí àwọn gbé bí ó yọ kọ́lẹ́ǹtì tó wọn pé àwọn tó wà bẹ́ẹ̀ gan sọ fún òun lọ́mọ wọn náà ló máa wọlé.
Òun ló máa
Àwọn èèyàn máa di against ọ̀gbọ́n tó máa lọ vote.
Pè or anything, òun ló máa wọlé.
Wọ́n máa ti against ẹ̀, ìyẹn jẹ́jọba Nàìjíríà.
Voting ni. Ẹ mọ̀ pé wọ́n bínú vote out ní that last time.
Wọ́n ti ẹ̀rọ ní mọ́mọ́ jiyàn bí gòdù tó máa gbọ́ ọjọ́ òun ló máa wọlé, má máa jiyàn.
Òun ló máa wọlé.
Òun tó gbébẹ̀ ti sọ fún ẹ, òun ló máa wọlé.
Ó tẹ̀ mọ́ nǹkan kan.
Yẹn bí tí mo wà ń bẹ̀ gan, mo rí kíní òun ló máa wọlé. Ṣé ti sáìpọ̀ kò ní ti gba kámọ́kùn òun ló máa wọlé.
Ẹ̀yin máa wòran.
Èèyàn kan fẹ́ jẹ mí ní $100, wọ́n ti wọ́n kí n máa ń jiyàn.
Ìyá ọba, ẹjọ́, torí Ọlọ́run, ẹ má jò wọlé, ẹjọ́, ẹjọ́, ẹ ṣàánú wa.
Wọ́n ti kọ́ tẹ̀ Nǹkan tá à ń rí, nǹkan tá à ń rí, nǹkan tá à ń rí.
Ẹ ṣàánú wa. Àmọ́ nǹkan tẹ́jọ́, ẹ má jò wọlé.
Èmi ò yẹ kó jẹ mí $100 o. Mo máa ń jiyàn. Àmọ́ nígbà tí Biden yẹn, mo jiyàn kan $50. Àbá tún jiyàn, mo ní no, mo ní mi jiyàn, mo ní wà wọlé, no problem. Mo surrender. I surrender, I surrender. Èmi gan fẹ́ kó wọlé. Nígbà yẹn, ìgbà tí the other one yẹn, ẹ bá rí nǹkan tó ṣe.
Àwọn èèyàn ti rí búkẹ́. I know no, but òun ló the way.
Princess, ń bolẹ̀ lọ látàárọ̀?
Ẹ má má bínú sí mi, grandson ni wọ́n ní game lẹ́nìí.
Wọ́n ní
Alẹ́ ó ní game basketball.
Ṣé team ẹ̀ ló win?
I encourage ẹ, ó kù díẹ̀.
Ẹ̀yin tó wà ní Amẹ́ríkà, ẹ̀ ń gbàdúrà àdúrà pẹ̀lú ẹ̀yin ò ṣe ṣiṣẹ́ kó má wọlé. Ó yẹ kí gbogbo yín kó ẹ̀yin jọ kẹ́ ìdìbò ni. Ẹ̀yin gbogbo yín ò ṣe ṣiṣẹ́. Ẹ̀yin ṣe ṣiṣẹ́ takuntakun kẹ̀jẹ́ kó má wọlé.
Ó yẹ kí everybody jáde ní báwa ṣe jáde tá a dìbò ń bìbà tá a lè gbà olúbọ̀ wọlé.
Àwọn kan like ẹ̀.
Bí ẹ ṣe ní àdúrà nìyẹn.
Àwọn kan like ẹ̀, but ó
Àdúrà nìyẹn.
It's not àdúrà o. Nǹkan mọ̀ pé the last time yẹn, àwọn èèyàn jáde fún gan láti gbé jáde ni. Wọ́n fi win ẹ̀.
Go and sit down for one place. This woman say ẹjọ́ Princess Míje ní ẹjọ́ ẹ jẹ́ ká ìyá àbèjì ẹ bá gbàdúrà. Ṣé àdúrà ni àbí kí gbogbo wọn ṣiṣẹ́ takuntakun kọ́ sí ká má yẹ kó wọlé títí kan àwọn kókó yè kí gbogbo yín lọ dìbò, ẹ wá jẹ́ kó wọlé, wá ní ká máa gbàdúrà. Àdúrà wọn lè gbà, àdúrà wọn lè yìí. Ọlọ́run ló mọ yàtọ̀ máa jẹ ní àwọn tí kí kó tó máa ní fífà gbà.
Ẹ káalẹ́ o, ah, má bínú ṣe.
Ah, Ọlọ́run ṣe wọ́n jí o.
Tí mo busy ni Trump lè má wọlé o.
Ibi
Ọ̀rẹ́, you vote or you no vote. Báwo ló ṣe select? Ṣé wọ́n
Ìyá ọba, Trump lè má wọlé, fi yẹn lẹ̀. Àwa tá a máa vote tá a sì ẹ bá wa kí àwa kan máa vote. Ṣé ká máa kọ́
Ẹ bọ́ mi síbi kẹ́ni bolẹ̀ ta ṣẹ́jú fóònù sí.
Ẹ má bínú, mo wá sí.
Ok, tí ó lọ, ọ ṣe ok, ṣùgbọ́n àwọn kan wà tó fẹ́ tó yẹ báyìí tó fẹ́ vote Biden jáde.
Ìyá ọba, ìfìyẹn lẹ̀, jẹ́ pé ó ti ń lọ. Ẹ jẹ́ àwọn ibi tó máa dé náà.
Ọkọ̀ ṣé kí àti ìjọ jiyàn kájọ bet hundred
Tó máa wọlé sí Ìyá ọba, má bàa mi yàn tó bẹ́ẹ̀ bá mi wà ní voting.
It doesn't matter o, ojú wa ò fọ́ o, mo sì ojú mi ò fọ́ o.
Ṣé rí gbogbo àwọn Ẹ má gò yẹn mọ́, ìyẹn ò fọ́.
Ojú mi ò fọ́. Ẹ mọ̀ pé nǹkan tó wá ṣe fún yìí tó ti jẹ́ kó mọ̀.
Ìyọba, can I talk? Ìyọba kò popular níbí kankan. Ìyọba, don't be listening to propaganda. Ìyọba, ẹ fi yòókù lẹ̀.
Àwọn news kò sí nǹkan tó jọ
Ìyọba, mo ní kẹ́ ẹ fi yòókù lẹ̀. Ah, ẹ jẹ́ àmọ́ bó ṣe ń lọ. Election bẹ̀rẹ̀ tán. Àwa tá a máa lọ tẹ̀ka lápò tá a máa tẹ̀ka.
$50 $50.
Ìyọba, ẹ fi yẹn lẹ̀.
Ìjọba jẹ́ $100 sí wọn kò dá.
Ìyá ìyọba, ẹ kọ ẹ jẹ́ rí, ẹ má jà kígbe sí tó jẹ ká kígbe já ogún ṣe ń lọ. Ẹ fi yẹn lẹ̀.
Tó jẹ́ mi $50 nígbà tá
Yeah, mommy,
Nígbà tó wá
mommy Yọ́kẹ̀ tí mo gbọ́ ohun tẹ́ sọ. Yeah, lórí platform yìí, ẹ jẹ́ ká donate owó.
Ó ní Trump is leading, kẹfẹ́ wọn lẹ̀.
Ẹ jọ fi Trump lẹ̀. Ah, ẹ jọ, kò tí Trump ṣe fún mi, kò sanwó iṣẹ́ mi, kò sanwó nǹkan kan mi, kò sí gbogbo ìgbà ayé mi.
Trump wúlò fún mi náà, ọ̀pọ̀ tí kan wọn máa ẹ jẹ́ ká sọ, ẹ má yẹ ká sọ pé.
Kí ló fẹ́ ṣe fún mi? Á lé gbogbo apadà sílùú wa tọmọtọmọ, kò jù yẹn lọ. Padà bára mi kà. Mo ti sọ fún àwọn ọmọ mi ní Texas, mo ní ẹ máa máa padà lọ́lù mi. Ah, mom, you are serious? Mo ní ah, mo ní ṣe mọ̀ pé màá ti bàbá ẹ typical Naija ni wá o. Mo ní àyè gan typical Naija ni yín o. Akọ̀bí yín síbí ni. Mommy, stop the propaganda.
Wùnmí, but don't worry yourself. Adé àwọn ọmọ ẹ̀ ò rí Biden ló para ẹ̀ kújà rẹ̀, but àti lè sọ ẹ̀ tó máa wọlé.
Ẹ ti ní bẹ́ẹ̀ no, ẹ má yóò padà o. Ẹ ti ní ẹ má sọ pé
Àti ìmọ̀ tó máa wọlé, èmi ò ní wojú ọdún bẹ́ẹ̀ lọ. Àti ìmọ̀ tó máa tó bá yẹ pé Biden ní basement president ńgbà yẹn nìyẹn. Táwọn akọ́dé ọ̀rá lọ́ńtẹ̀ ká tiwa, tá a pariwo, tá a bá CNN sọ̀rọ̀. Àtẹlẹsẹ̀ dé, Trump bẹ̀rẹ̀ sí ní sunkún nígbà tí Biden wọ. Àwọn arìnrìnàṣẹ́ vote October náà máa tẹ̀ nǹkan wa máa ra dákà ní ọjọ́. Ṣé ẹ mọ̀ pé Republican ọjọ́ yẹn ló máa lọ ń vote, Democrat early vote la máa ń ṣe. So àwọn tá a ṣe early vote tí wọ́n kọ́ gba score tiwa náà. Ẹ jẹ́ ká tẹ̀fìyẹ́ rẹ̀, ẹ jẹ́ ká sọ owó tá a fẹ́ dá fún Mohbad. Àwa tó wà lamẹ́ríkà, ẹ jẹ́ ká èlò lára lè pledge sígbà tá a bá pledge, tá a bá ti sọ títí wa kó mẹ́ ti gbó fún mi, àwa wòye tó kù ní gbogbo ló yẹ ká, because àwa la ní afẹ́
Èló ló wà bẹ́ẹ̀ sìn náà? Mo tiẹ̀ wò lá iṣẹ́ àná ni mo wò. Ẹ ṣẹ̀kẹ̀ náà.
Ó dà pé 15 something ló máa ṣe fẹ́ wà bẹ́ẹ̀ bí nǹkan.
Òun náà ló ṣì wà bẹ́ẹ̀, 15 8.
Èmi wò ó, táwa tá wà lamẹ́ríkà yìí, tọ́nà bá fún wa àṣetà bá lè tó bọ́ wa dáadáa bá lamẹ́ríkà, tá bá ti kọ́kọ́ fi 200 200 sínú kàwé tó máa kú.
Almost 16.
Ẹ̀jẹ̀ kan tí mo sọ mọ́ mi jẹ́ káàsì.
Ẹ̀hún náà ni ẹ agree, ká gbọ́.
Àmúyàwá tá a lórí platform ìta wà lamẹ́ríkà, Olóhùn àbùkù wa lágbóró lọ.
Same o, same ló wà ń bẹ, 15,862.
Kò tí ì
Àmúyàwá tá wà
kò máa increase kẹ̀.
Àwa ta nǹkan tí mo ṣe sọ, àwa tá wà lamẹ́ríkà, àmọ́ ìta wà lórí bíbá yìí. Lápá tó márùn-ún bíi mẹ́fà, tá a bá kọ́kọ́ fi 200 200 sí náà, ó ti wọ 1,000 something.
One, two, three, four, five. Mo ti kà márùn.
Mo wà ń bí òun ò ní fẹ́ lómi ṣe mí o.
Mo ti kà yín mọ́.
Àmì ó, àmì.
Mo ti kà yín mọ́.
Mo ti ẹ̀ like jíjà rè.
Ah, mo ti kà yín mọ́. Mo ti ka mo Miss Flix.
Ẹ wò, tá a bá ti wà lamẹ́ríkà, Ọlọ́run àbùkù wa, má yẹ ká sọ páàsì lamẹ́ríkà.
Force. Kitty ńkọ́? Kitty, where are you?
Èmi ò sí lamẹ́ríkà, tó tọ́ ni mò ń sọ.
Mo mọ̀, big good mo mọ̀. Kitty. Kitty, ṣé you no go talk?
Amẹ́ríkà ló wà o, 300 ló máa sọ.
Kitty.
Mọ̀ ká tẹ̀ fi platform mi Jokers ká fi
Ẹ sọ ìyá mi.
Amẹ́ríkà ló wà, $300 ló máa sọ.
Ẹ̀jẹ̀ jọra yìí.
UK lèmi wà.
Okay, another person wà ní comment section. I'm here, yeah.
Ẹ̀yin ọmọ Amẹ́ríkà, ẹ jẹ́ ká prove wọn wrong.
Ẹ̀yin gbogbo ọmọ yín
ká UK fẹ́ ṣe. Ẹ̀yin ọmọ Amẹ́ríkà, come on, ká wá ká gbé wọn UK sáré.
Ta ló máa organize sí UK?
Ẹ na ẹ máa jẹ́ ká mọ̀ náà ni ẹ fi
Mummy Jogas máa bẹ̀rẹ̀ àwọn àti Amẹ́ríkà lọ́ka ẹ̀.
ẹ fi sí Ẹ máa jẹ́ kí n mọ̀ pé UK ẹ ti fòye báyìí sí, a máa mọ iye tó wá láti platform wa.
Ó yẹ ká léèyàn tó lè bá organize náà bíbá.
Perry, Perry, Perry UK, Perry.
Ok, màá bá Perry sọ̀rọ̀.
Perry UK.
Màá bá Perry sọ̀rọ̀.
Queen, Omire Goslov, Princess, Omire.
Mummy Jókè.
Ẹ.
A fẹ́ àwọn oní accountability o. Is willing, we are not forcing anybody.
Willingly o.
Wọ́n má tó We are not forcing
Wa o.
Àwa ò kì í mú receipt dání torí tá a bá wọlé pàápàá lè máa fowó kọ wá síbẹ̀ lọ́wọ́ ní ìta kan máa fi Anonymous kakọ́ máa ṣe fún tiwa ni.
Prince Adé. We just want to
Accountability o, accountability o.
We just want to support GoFundMe so that we know that maybe our platform supported them.
Ẹni tó bá ti ṣe wọn force ẹ o. Bẹ́ẹ̀ ni wọn force ẹ o.
So that
Màá bá mummy Yétì náà sọ̀rọ̀.
Nǹkan tó máa sọ ni pé ẹ máa dá sọ́wọ́ èèyàn kan. Tó bá pè bí $1,200 ni èèyàn kan máa wá sọ síbẹ̀, wá lè kọ USA.
Ó dà pé
No, ṣe mọ̀ pé wọn ò sí in the same state. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé tó bá ti fi, wọ́n á sọ fún wa nípa wọn pé àwọn ti foyè báyìí sí. Ẹ mọ̀ pé ó ti yàtọ̀ sí ìtẹ̀kọ́ dá tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó gbogbo ilẹ̀ ti fowó sí tẹ́lẹ̀, everybody ló ti fowó sí, èmi gan ti fowó sí tẹ́lẹ̀. So ẹ máa wá ṣe pé ókè o, Oye báyìí lẹ ti fi sí o.
Mummy Jókè, tí ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé rí tá a bá ti fi sí, ọmọ
Ẹ wá ẹ mọ̀ tẹ́ máa ṣe.
Ọmọ afún wa ní Gmail, ọmọ afún wa ní kíní nínú email wa.
Ẹ máa Sọ fún mi ní díẹ̀.
So tábà tiẹ̀ fowókọ wa sí, èmi á screenshot kan tí email mi sọ, ìyẹn lè máa fi mọ̀ bá àlà ń fi sí. Ìkọ̀ kó bá ṣe lè fi sí, ó máa lọ sínú email wa straight bá ti fowó síbẹ̀, kò sí bá ti lè fi. So tábà tiẹ̀ fowókọ wa síbẹ̀, torí àwọn olórí gbogbo tí wọ́n mí yẹn, orúkọ wa máa gbé jáde, email wa gangan máa gbé jáde. So à á forward yẹn sí yín. Ẹgbẹ́ kan tí mo sọ, ẹ̀yin nìkan náà la lè forward ẹ̀ sí, à lè forward ẹ̀ sí anybody, torí ẹ̀yin nìkan náà la trust.
Okay, put it together and send it to in bulk. Okay, Madam Teniola, ta ni wọ́n máa wá, báwo lọ, ta ló máa fi sí inú ọ̀dọ̀ ẹ̀ together? Okay, yeah, okay, ẹ jẹ́ bóyá kí mummy TB Kenny kọ́ fi sí.
Ọ̀gá kó fún Queen.
Kọ́ fi sí pépà yín o, Queen.
Mummy Jókè.
Máa pépà bí a kò fún Queen.
Okay.
Ẹ jẹ́ kó ní kálukú, ẹnìkan ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ kó ní kálukú fi sínú kinní.
Okay.
Wọ́n bá ti tá bá ti send ẹ̀, bá máa send receipt sínú email wa. Bí mo ṣe the other time, wọ́n send receipt sí mi.
Okay, ẹ kọ́ wa, ẹ kọ́ calculate àwọn pé báyìí wá látọ̀dọ̀ wa.
Ìyá dẹ̀ screen record, á send ẹ̀ sí
À send ẹ̀ sí ẹ̀yin lẹ máa, ẹ̀yin nìkan lẹ máa mọ orúkọ gbogbo wa. Kò sẹ́ tó máa mọ orúkọ wa jù yín lọ. Ẹ̀yin tẹ́ mọ orúkọ wa lẹ mọ á calculate gbogbo ẹ̀.
Ó ti dà bẹ́ẹ̀ yẹn. So
Àwa kọ́ máa send ẹ̀ lọ.
Máa pàṣẹ mummy ọlá fẹ́.
Ẹ fún wa di Friday.
Lọ́wọ́ lálọ́ máa bless.
Ẹ jẹ́ ká fi gbà gbogbo wa fi sí ní Friday lọ́gbọ̀n
Ẹ tó bá wà comment section náà tó fẹ́ ṣe, tó bá ti ṣe, kẹ́ jẹ́ kí n mọ̀, kẹ́ send ẹ̀ sí díẹ̀ mi, á ti mọ̀ pé àwa náà yí báyìí. So á GoFundMe á gòkè, wọ́n á mọ̀ pé á gòkè sí, wọ́n á ti mọ̀ ìgbọ́dọ̀ wa lọ ti ṣe. Ọlọ́run á bùkún yín lágbára Ọlọ́run.
Àmín.
Ibi tẹ́ tí ń owó yẹn, Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò síbẹ̀ agbára Ọlọ́run. Ẹ̀ ní wáwó sí, because gbogbo nǹkan tá à ń ṣe yìí náà torí àwọn ọmọ wa ni. Okay, GoFundMe, let me DM me. I will send it to you in my DM. DM me. Sherry Kenny, DM please.
Ẹ̀jọ̀, anybody wá fẹ́ ṣe.
I will send the link.
Mummy Jokers nìkan ni gbogbo wa trust, àwọn ní kẹ́ bá wa forward gbogbo èsì so that àwọn ló máa lè calculate, wọ́n á lè announce ẹ̀. Àwọn lè nìkan lè mi tiẹ̀ trust pẹ̀lú information mi, to be honest.
Yeah, that is it o. Lọ́wọ́ tá a ti wà yìí, don't even trust anybody. Tani ni yìí o? So nǹkan tá a máa ṣe nìyẹn. Follow me, Sherry Kenny. Follow me, I will DM you. Thank you. So at least ó máa máa lọ sókè. Tá a bá tiẹ̀ fi ṣe toxicology, at least wọ́n máa rí owó fi ṣe case. Máa owó fi ṣe case because case yẹn lọ síwájú sí i. But we just have to put money there. Irú Access Bank yẹn, àwọn tí mo ti fún wọn ti lé ní 50. Wọ́n máa bùkún gbogbo yín lágbára Ọlọ́run. Ká tó rí ká tó.
Mummy Jokers, àwọn tẹ fún Access Bank tó pẹ̀lú tó bá ti ṣe, jẹ́ kó kú fún yín. Ó kú ìsẹ́mu kan tí mo ṣe sọ bẹ́ẹ̀.
Èmi ò tiẹ̀ wá bí wọ́n láti mi ò tiẹ̀ wá ní
Ẹ̀mọ̀ kan tí mo ṣe sọ bẹ́ẹ̀. Ìyẹn ló máa fi wú àwọn èèyàn lórí pé ah, ibi bá iṣẹ́ mọ̀, á fẹ́ fi encourage pé ká because kakọ̀ ṣe general ṣe mọ̀, ah, bóyá ẹ̀rí wọ́n bí ẹ̀rí kan raise ní náírà, ẹ̀rí kan raise ní dọ́là, ẹ̀rí kan raise ní pounds, ẹ̀ ṣàlàyé announce so that any other platform náà tó kù títí wọn jọ, àwọn náà á tún ẹ̀kọ́ ẹ̀ṣẹ̀ mọ̀ láti jẹ́ kí kìíní yẹn kó jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, mo sì jẹ́rìí nínú because gbogbo yẹn abiyamọ tètè wá bí ah, ee, Olúwa ò ṣàánú fún wa. Mohbad. Àmọ́ tá a ṣe fún Mohbad o tó jẹ́ ká rọrùn sùn. Mi ti ẹ̀rù bí mo sùn ju 2 hours.
Àánú ọmọ yẹn kàn máa ń ṣe mí. Ah, ìgbà kan mo máa sunkún sunkún sunkún, máa tó wà.
Mo dẹ̀ ti jáwọ́ nù ẹ̀.
Sunkún.
Mo ti jáwọ́.
Ìdẹ̀ sunkún wọ́n sì.
Tí mo ti wo tí mo ti
Tí bá ti wá gbọ́ rẹ̀, máa máa kí pé mo bad, máa máa kí pé mo bad.
mo lẹ́ẹ̀mẹ́ta mi ajáwọ́ nù.
Ìbẹ̀rẹ̀ sunkún mo, ah, ìgbà yẹn báyìí tí máa fi débi iṣẹ́ báyìí. Máa sunkún.
Kí ló dé? Views má tún ti wọ 300, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ wa dáwọ́ ni, ó dà bẹ́ẹ̀, ọ̀rọ̀ wa dáwọ́ ni, ó dà bẹ́ẹ̀.
Àwọn alákàtàbílítì ló wọlé.
No, accountability o.
Abẹ́rẹ́ bí views ṣe sáré lọ sókè. Wọ́n náà wà ní sì wá gbọ́ tá à ń sọ.
Àwa la fẹ́ dà o, ẹ má gbé o, owó wa ni o, owó yín kọ́ o, wọn ò ní ṣe account fún
Àwọn alákàtàbílítì ni o.
Mo ṣiṣẹ́ mi lọ́sẹ̀ mi máa ṣe náwó mi ò bá mi dà sí títì. Ẹ bá mú wa.
Ẹ téèyàn bá ń sọ̀rọ̀ pé èyí máa ṣe bẹ́ẹ̀ téèyàn ò gbọ́ ni. Àwùjọ ni àrùfẹ́ kú.
Nígbà tí ń da ní nígbà tí wọ́n ọ̀dà owó yẹn tán kígbe accountability o, mo tún ṣe sí Nàìjíríà, ẹ lọ kú dànù, kí ló kà tí ń bẹ̀ bóyá náà ni wàhálà tí kọ́ máa bọ̀ lọ́wọ́ èyí ni wàhálà.
Wọn kò tá bá ti bá ṣe dárúkọ GoFundMe yẹn báyìí, wọ́n rọ wá ní.
Mo kàn tún pé gbogbo ìwé wọ́n kàn fún mi ní receipt ní àwọn náà mo 600.
Ó dẹ̀ wọ́n three something, kí ló dé?
ṣe
Wọ́n rọ wá
Ah, ó ga
ó ti gbàgbé, ó ti gbàgbé àná tí kàrí wọ́n wọ dédé, wọ́n wọ 600.
Ẹni tí mi ò mọ̀ rí gan kọ́ mi ò mọ̀. Bàbá ní bàbá láti oṣù 10 kò ṣiṣẹ́.
Wọ́n wọlé dé ní wọ́n gbówó.
Ẹ mọ̀ pé wọ́n fẹ́ wá gbọ́ nǹkan tí Kàrímọ́ fẹ́ sọ lọ́wọ́ àfi tákù ẹ̀ ní kí ló dé tó máa sọ.
Ọmọ gbọ́dẹ̀ ni kò sọ nǹkan kan.
Wọ́n sọ ní àwọn.
Àwọn ọmọ ìgbà ṣá púrapúra ọmọ náà.
Kò sọ nǹkan kan àbí bàdẹ̀ ṣe gbọ́ kiri o.
Ẹ̀gbọ́n tó ní mi ní sọ̀rọ̀ púpọ̀.
Ọmọ náà ẹ máa bá yí ẹyin ẹni problem yìí bí ṣe mọ̀ pé ẹ tó lówó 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 ẹ ń kọ́ bó ṣe fẹ́ náwó ẹ, just imagine.
Accountability. Ẹ jọ, ẹ jẹ́ agbẹ́ni tó wọlé yẹn is school babe of life for life. Hello.
Now, this is one.
Hello, ma.
Hello. Yes. Àròbóyá wù mí ni o.
Àlọ́ tí wọ́n ẹ̀rọ.
Èmi lè fẹ́ wá bá ara dáwó.
Ní ìwáyé tí ohun tó ṣe wù mí jù yìí pẹ̀lú.
Òun náà lè fẹ́ dáwó GoFundMe.
Tẹ́rí bá ṣiṣẹ́ sọ pé kọ́ fowó sí GoFundMe báyìí ṣe ló ń já wọn lára ìjẹ́, wọn fẹ́ gbọ́ pé ká sọ pé kọ́ fowó sí. Wọn fẹ́ gbọ́ rárá pé ká ní kọ́ fowó sí GoFundMe yẹn, wọn fẹ́ gbọ́.
Àwa ìṣòwò yín o.
Wọn fẹ́ gbọ́.
Àwọn aláṣiṣẹ́ owó wa.
Wọ́n sọ pé wọ́n á ní ṣèbí bẹ́ẹ̀ kẹ̀kẹ́ sí ló fẹ́ gbowó sílẹ̀, kí ló tó fowó síbẹ̀ fún. Wọ́n sì sọ.
Ṣe máa ṣe àlọ́ fẹ́ ṣe kí ni problem títí wọn ṣé bẹ́ẹ̀ kẹ̀kẹ́ ló máa bọ́ bọ̀?
Wọ́n sì sọ.
Ẹni tó máa gbowó sí káwọn ṣòwò ṣe gbogbo kéèkì ọ̀fẹ́ ṣe ni.
Ẹ mọ mi jẹ́ gbèsè jẹ́ pa yín lẹ́rìí bí a 4 days or 5 days ago, nǹkan tí mo kọjá lọ, mo wá kọjá dọ́dọ̀ Eris kó tó block mi. Ló bá ní, "Come up, come up," tí bí kẹ́ni ọ̀dẹ̀ owó ìpọ́njú kẹ́ máa dáwó lọ. Mo bá comment, mo ní ṣé mo yáwó lọ́wọ́ ẹ̀? Àbó bá mi ṣiṣẹ́ owó yẹn ní dọ́là? Àbó mọ iye tí mò ń gbà láwọn àpò tó máa pẹ́ jù? Ẹ ti rí àwọn tó ń sọ náà nìyẹn, ọ̀dẹ̀ ṣe tún gbọ́. Mo ní mo máa tún máa dáwó sínsìn. Àwọn náà dẹ̀ ẹ máa dáwó, ẹ máa dáwó kú ní dáwó kú nation.
Nígbà tí mo sọ fún pé gbogbo yín kí pé ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kí on the August 7 tán kẹ́tọ́ mọ̀ bóyá ń lo owó yìí àbí òun lówó yẹn. Ọyìn ó lọ ṣì wọ́n kú àwọn kìnìún ọ̀tún ní dáwọ́ kú nation. Mo ní, "That's your problem." Mo ní, "You have problem." Ó ní ìdìpọ̀.
Àwọn ẹgbẹ́ gbàgbọ́n máa ń sọ̀rọ̀ yẹn, ó máa ń bọ́ àwọn èèyàn kan dáwó.
I don't know. Kí wọ́n mú ìmọ̀ kó tó ń
Kí ló ń ta wọn lára nú ẹ̀rọ?
I always find it difficult.
Olówó ló mọ nǹkan tó fẹ́ fowó ẹ̀
Wọ́n fẹ́ kí bàbá Mohbad rówó fi ṣe case ni. Wọn ò fẹ́ ni. Wọn ò fẹ́ kó fi rówó ṣe case ni.
It's cool, baby. Hello, ma. Good evening.
Yes, ma. Ẹ kú iṣẹ́ náà, ma.
Yes, ma. You welcome to Amo platform.
Yes, ma.
Yes, ma.
Ikú Mohbad, ikú tó dùn everybody ni. Ọlọ́run á dẹ̀ fọ̀run kẹ́. Mọ̀ pé Ọlọ́run nìkan ló lè gbèjà, ló lè jà fún Ọlọ́run nìkan. Àwa náà kàn ń gbìyànjú ni. Mo mọ̀ pé Ọlọ́run lóun ló máa ṣe, ló máa gbogbo tó ṣókùnkùn lójú ẹ̀dá kedere, Ọlọ́run máa fi hàn lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, because kò sẹ́ni tó dùn and mo mọ̀ pé tí gbogbo èyí fi rí báyìí tí títí dìsìn, Ọlọ́run fẹ́ jẹ́, ó fẹ́ fi ìmọ́lẹ̀, ó fi gbogbo tó gbogbo, Ọlọ́run fẹ́ jẹ́ kí ìmọ́lẹ̀ kó wá, kọ́lọ́run mọ ibi tí àṣírí gbogbo ẹ̀ tó wà. Ọlọ́run fẹ́ jẹ́ kó tú jáde nù, because if not, tó bá pé case mi ni, wọ́n á ti dá ẹ̀ down tipẹ́tipẹ́. But wọ́n mọ̀ pé àṣírí gbogbo ẹ̀ máa tú lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ti ṣe kó ṣẹ́ náà mà.
Ẹ gbọ́rọ̀ gidi lẹ́nu obìnrin ọlọ́gbọ́n. Kì í ṣe àwọn Gen Z wèrè.
It is well. Torí ọ̀rọ̀ case yẹn, in fact, ó lágbára, ó lágbára. And I don't really know more. I don't have much to say, just to let us be continue doing this. Tàbá ń continue láti máa ṣe rí ẹ̀rí pé nǹkan míì tí ẹlòmíì ò mọ̀, ẹlòmíì á tuntun sọ, ẹlòmíì á sọ. So from there we get to gain one or two things. A máa mọ̀.
Òun làwa náà ṣe máa lọ ń pick àwọn nǹkan tó wà important. Àwa ń ṣe platform wa wà polluted. A gbé nǹkan tá a rí, a sọ tá a gbọ́. Òun lọ lára wa ṣe la ṣe ní peace of mind.
Ṣé mọ̀ pé Mummy Jokers, ṣé mọ̀ pé kí ní tí gbogbo wọn play lẹ́nu yẹn, ṣé mọ̀ pọ́dọ̀ yín láti kọ́kọ́ play, ẹ̀ẹ́dẹ̀ kọ́kọ́ play lánàá?
Ṣé wọ́n ti ń play káàkiri?
Gbogbo ayé ti ń play òyìnbó yẹn káàkiri.
Nǹkan táwa kọ́.
Ọ̀dọ́ yìí gbogbo wọn ní gbogbo
Ìyá mi lánàá pé mi lè wo, mi lè wo. Ǹjẹ́ kí mo ọ̀sán ìwọ kan
gbogbo èèyàn tó play lẹ́nu, platform tó ti play lẹ́nu, ó máa lé 10. Every platform ló ti gbé, every platform ló ti
Èmi ò kí kọ tí kò tó jẹ́ mi láyà, kò jẹ́ mi láyà.
Inner peace.
Ṣé ń wúkọ́ ni?
Ẹ mọ̀ pé inner peace ní platform wa yìí ń jẹ́, because kò sí nǹkan tó stress wa.
Èmi tí mo lè dá wọ́ọ́rọ́ fíìmù láàrin.
A bá ti treat ta fi treat jẹ́jẹ́.
Wọ́n máa yẹ kó ń wúkọ́ lásán gan, mo fọwọ́ dídí ni.
Ìyá àbèjì, wọ́n attack ẹ ní o. Ah,
Mo mọ.
Wọ́n attack ẹ.
Ó ní ẹ̀kọ́ lásán bá mi lẹ́rù mi
Kò jẹ́ gbọ́dọ̀ mú, kò gbọ́dọ̀ mú mi, kò gbọ́dọ̀
Abókù sọ̀rọ̀ ní dídí ẹ̀.
Gbọ́dọ̀ mú mi.
Àwọn òyìnbó tó máa ń ṣiṣẹ́, òyìnbó tó máa ń ṣiṣẹ́ abókù sọ̀rọ̀ nìyẹn. Ara àwọn tó máa ń ṣiṣẹ́.
Wọ́n ní wọ́n máa fi detect crime ni, pé crime detector ni wọ́n, pé tó bá rújúrújú tó ń tètè rẹ rí.
Wọ́n kàrà máa tó sọ́dọ̀ kí mi mo máa tag sọ̀rọ̀ òru.
Ó máa sọ ni àkótí ẹ̀ tètè bá wa ṣe concluding part, ká tètè wò bí concluding part, ká tètè wò.
Ẹ mọ̀ pé ó ń ṣiṣẹ́ pẹ̀lú òkú ẹ̀ yẹn so that àṣírí káṣírí wọn má tú. Torí ẹ̀ ní lè ṣe sọ pé dark, dark, ó ṣàrà Dark ni, darkness, darkness.
Darkness.
Ah, àwọn people yẹn burú o.
Ṣe rí wípé collectively tó ti fi sí yẹn, ó ti mú gbogbo angle ká tó ẹni bí everybody ń wò, gbogbo angle yẹn ló mú, gbogbo angle yẹn ló mú. Ẹ̀yin dẹ́ owó tó dẹ̀ ń dárúkọ ẹ̀ dẹ̀ mọ̀ pọ̀rọ̀ owó Mohbad náà ló ń dùn.
Ó ń sọ̀rọ̀ money, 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 òun náà ló sọ pé.
Dógún dọdẹ.
Bàbá yìí náà dẹ̀ sọ pé kó kúkú owó.
Ah, ìgbà tá a kọ́kọ́ ń wò ló ní fídíò yẹn, nǹkan ṣoṣo nígbà tí Godforce wá play ẹ̀ lásán yẹn,
Ó clear dáadáa.
Wàláì, spiritually wa ìwà connect mọ́ ni.
Tàkọ́kọ́ yẹn nígbà tí mo kọ́kọ́ wò ní ti bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀gbọ́n.
Wàá connect, ó pariwo ẹni tó play pé Godforce fi sínú speaker, ó wá jẹ́ kárí di gbọ́ clearly.
Ó ẹ wo bí tó ti wà choked tójú ẹ̀ fi change ẹ̀.
Ó pọ́n ṣẹ̀ṣẹ̀ ní ojú ẹ̀ pọ́n gidi tó ń ó sunkún ní.
Bẹ́ẹ̀ ló ń sunkún.
Ó sunkún.
Ó torí yẹn bà lẹ́rù. Ó ní, "I'm scared." Ó ní, "I'm scared right now."
I'm scared right now.
Àwọn people yẹn burú.
Tí wàá rí fídíò yẹn.
Ẹ̀gbọ́n kan tó sọ ni, ó ní the baby is crying. Baby Liam gan like Mohbad.
Kò sí mọ̀ fún Mohbad tọ́jú wọn.
Even dog gan gbó, ajá Mohbad ó ń pariwo.
Ló ń pariwo. Àdá yẹn mọ̀ pé wọ́n ń ṣèkà fọlọ́wọ́ òun lọ́wọ́. Àbá ti tábà tó bá ti ṣe concluding part nísìnyí, àmọ́ àwọn máa check page ẹ̀ ní òrèkóòrè ni o, ká tètè rí àti wò àgbò ọmọ. Even gbogbo àwọn tí Wùnmí gan gbọ́n alájọ gbọ́ ń bìbà yìí lánàá, gbogbo alájọ gbọ́.
Irú nǹkan bẹ́ẹ̀, wọ́n ní play lórí kíní wọn o. Ìyẹn ló ń bí mi nínú. Wọ́n ní play.
Wọ́n play wú ẹ̀.
MFM play o lálẹ́ àná, ó wà touch, ó wà moved.
Ó play.
Ó play o, ó play. Ó wà moved. Gbogbo wọn silent. Most of them are saying they are scared.
Ọmọbìnrin yẹn náà, MFM máa sọ pé MFM.
Ó wà touching lánàá, ó dákẹ́ lọ. Ó lóun ní ìdẹ́nìkan tó máa bá òun wo kinní yẹn, tó máa tú fún òun pé because nǹkan tí lady yẹn ń sọ, ó wò lóru àná òun.
Òyìnbó ṣáà ní àjẹjọ. Gbogbo ọwọ́ owó gbogbo yín, àṣírí yín ti tú, kò síbi tẹ́ fẹ́ sá sí. Ó ṣe yan pa, ó ṣe yan pa.
Ìyá aláya wọn ti dárùn.
Ó ti sọ fún yín, ó ní mi ò ní gbà o. Ẹ ṣe kọ́kọ́ gbọ́ ẹ ò sí àwọn kan ẹ mọ̀ kọ́ wọn yẹn spirit ni.
Ó ti sọ, ó ní èèyàn mẹ́rin lòun, àgbéká lòun.
Ẹ wá rò pé
Don't fall with me.
Gbogbo àwọn money chaser, wọn ò ní gbà fún yín.
Ẹ rọra.
Money chaser.
Money chaser, gbogbo ẹ̀yin money chaser.
Ẹ tó wáyé kókó lọ, kókó lọ, kókó lọ, kó sọ pé kí wọn ti fẹ́ gbọ́ ẹni ọ̀ need evidence, kókó lọ, kó lọ gbogbo lyrics ẹ̀.
Lyrics.
Wàhálà, ó fi a lot of evidence sílẹ̀.
Wọ́n ní àwọn orin kan wà tí ò bọ̀, tí ò ti bọ̀ ta, ó ti sọ̀rọ̀ sínú orin yẹn.
Wọ́n lórí 100 lórí yẹn, orin 100.
Orin tí òun àti bàbá Mohbad gan kọ, wọ́n ti fi díẹ̀ ní ẹnu ẹ̀ díẹ̀. Wọ́n pè é.
Orin 100.
Ẹ bá gbọ́, máa gbóhùn bàbá yẹn.
Ẹ ó ti sọ tẹ́lẹ̀ nígbà tí tàbí pé 2024 wọn àti dáadé.
Ẹ òun máa rí owó lòun ṣe, ó tiẹ̀ sọ láwọn òun máa release àwọn orin kan tó dé wọn àti bàbá ẹ̀.
Ah, kò ní dáa fún yín, ẹ̀yin ṣoríire o. Ẹ̀yin ṣoríire.
Wọ́n jọ ṣe orin papọ̀.
Ògo tọ́rí yẹn ni wọ́n ti wò pé bàbá ẹ̀ náà máa làlùyọ.
Ẹ wá wo àdúrà tó tiẹ̀ tó tún gbé ẹ̀hún ẹ̀ lórí àgbọ̀n nǹkan tó ń kọ. Ẹ bá gbọ́ èyí tó wọn àti bàbá jọ kọ yẹn.
That ohun bá ti ń gbẹ àdúrà kan fọwọ́ kẹ́tọ̀, ó fọwọ́ kẹ́tọ̀.
Kò sí bó ṣe lè bo ohun ẹ̀ mọ́lẹ̀, ohun ẹ̀ ò ṣe é bò mọ́lẹ̀.
Ohun ẹ̀ yọ̀ ń bẹ̀.
Ó dáadáa.
Ohun ẹ̀ ò ṣe é bò.
Òun tóun bá mọ̀ pé òun fẹ́ kọrin, musician òun, kó lọ jókòó kó compose orin fúnra rẹ̀. Ọmọ àlè ó fẹ́ gbó wọn fẹ́ kọ́ release orin bọ̀bọ́ ẹ̀ tá fẹ́ release ẹ̀, kọ́ release orin ẹ̀ jẹ́jẹ́ neutrally pé this is from Mohbad. Wọ́n máa gbé àdúrà lórí burúkú kan sórí ẹ̀.
Máa ń rí kọ́ fọ́ náà kọ́ tẹ̀ kọ́kọ́ block gbogbo ẹ̀ lọ.
Tádùúrà bá fẹ́ kọrin, kó lọ jókòó kó fọpọlọ ẹ̀rù nǹkan tó yẹ kó kọ.
Káwọn ètò paná orin jẹ́ pé 100 orin in the next 7 years, 10 years, ó yẹ ká máa release orin yẹn lórí. Òun wọ́n ń tà pàtó ìṣọ́ ọ̀nà ṣiṣẹ́.
Ah, ọmọ yìí wàláhì, ìran díran ní tòṣì mọ́ká níwọ̀n
Pàtó ìṣọ́ ọ̀nà fẹ̀ fún àwọn kan ló fẹ̀ fún àwọn kan ló sùn, àwọn kan ló lọ ọpọlọ wọn, ọmọ ọlọ́mọ ló ṣe gbogbo ẹ̀.
Àwa wíwèrè ẹnìkan wá ń sọ pé àwọn èèyàn complain pé àdúrà wa ń lu orin Mohbad, pé ta ni ò bá lù, ta ni ò bá lù?
Ọdún bí gold ìyá àbèjì, tó bá pa Mohbad o, tó bá pa Mohbad o, agídí ló máa fi wọ ẹjọ́ 45 years o. Torí àwọn irú ọmọ yóò kì í àwọn pẹ́ gbogbo tí wọ́n bá wọ́n máa dùn gidi ni.
Many many times ni mò ń sọ.
Àṣìwọ́ 45.
45 years yẹn gan, wọ́n máa jù débẹ̀ ni o.
Ẹ wọ́n máa dùn débẹ̀ ni because Ẹ alágbára kan ni.
Wọ́n máa sọ ṣòkòtò wọn ni. Alágbára ni wọ́n pẹ́ bẹ́ẹ̀ ni. Kò sí, wọn ò ní fẹ́ ṣe ìkà. Táyì tí tọ́mọ ti fẹ́ tọwọ́ bọ̀ kábàáyọ̀ lọ́wọ́ àmọ́ wọn, so wọn they don't normally
Wọ́n á dúró 45 years ìyá ẹ̀, bàbá ẹ̀, ìyá ẹ̀, wọ́n á sún ọjà yẹn, so ó máa lè gbẹ̀yìn wọn. Máa lè
Bàbá ẹ̀ tí bàbá ẹ̀ ò dùn gbogbo ẹ̀, bàbá ẹ̀ ń dùn gan láti kékeré gan.
Kó tá à ń sọ fún mi yẹn.
Ẹni tí wọ́n gbá màmọ́ lé, no, it's part of it, ìyá ìbejì.
Kò tí ì lè ṣe kọ́kọ́, tí ì lè ṣe ní gbogbo ìgbà yẹn. Even kọ́ ṣe bí wọ́n ṣe gbà tó gbóná fún gan ní gbogbo tó wà kékeré yẹn, kó kọ́kọ́ ní ṣe.
Ṣé tó wá ṣe kò tí ì jẹ tán.
Ògo ìgbà tó ti wá ní ògo yẹn, tó ògo yẹn ti lágbára gan, tó ti dẹ̀gẹ̀gẹ̀ dígẹ̀ ní industry, tó tún ti transfer rẹ̀ sínú gospel. Ẹ̀hẹ́n. Kìíní ẹ̀ máa dé wá bẹ̀rẹ̀ sí máa.
Ẹ jẹ́ kí n tí wọ́n sọ nǹkan kan tí wọ́n tún ṣe nípa for now. Ọmọ yẹn, ó ní nǹkan tó fẹ́ ṣe láyé, ó wáyé because ọmọ ghetto ni tó yẹ pé wọn ò pa, a lot of people ló fẹ́ fà dìde. Ó dẹ̀ make sure pé ó ṣe sílẹ̀ because ó rí fóun nílé, ó ní label yẹn.
Ó fẹ́ gbogbo àwọn
Mummy, ó dàbí pé Perry ti dé. I think that's Perry.
Ẹ̀hẹ́n, Perry nìyẹn. Perry ló wà lókè.
Ẹ mọ Perry.
Page ẹ̀, page Perry lè máa ṣe UK sí.
Ló máa ṣe kí ni? Kí ló ń ṣe?
Wọ́n máa a fẹ́ ṣe, a fẹ́ káwọn èèyàn fi owó sí GoFundMe, so a fẹ́ mọ iye tó jáde ní platform wa, a fẹ́ mọ iye tó ti fi sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, so a fẹ́ ṣe níwọ̀n, so iye tó jáde ní platform wa, a kàn announce ẹ̀ pé táwa náà fi support lílé yìí o. So àwọn tí UK, wọ́n máa send receipt wọn sọ́dọ̀ ẹ̀, wọ́n máa calculate ẹ̀.
Náà mo lọ ìfẹ́ ṣé orí page mi lọ́wọ́ máa send ẹ̀ sí?
Ẹ̀, orí page náà máa send.
Wọ́n máa wọn kò wọn lè send nǹkan sórí page mi because there is no how tó bá fẹ́ post bó ṣe wà, ó máa wà lórí page tí wọn náà.
No, wọ́n á ṣe sí DM ẹ.
Báwo ló fẹ́ ṣe?
Tó bá send ẹ̀ sí DM ẹ.
Orí nǹkan bá kàn wọ́n máa ṣe ní typing ni.
Ẹ tó bá kọ́ ṣe ní typing sí DM, tó bá ṣe typing sí DM, tó bá ti gba kinní yẹn sọ, wàá kàn kó wàá delete ẹ̀. Ṣé èèyàn lòmíì lè wo DM ẹ ni?
No.
Gbà ẹ̀ là ń wọn lè rí wọn o, ẹlòmíì ò lè wo DM mi là. Tó máa ṣe nìyẹn so.
Mi ò dáwó kankan mọ́, òun ti dáwó lẹ́ẹ̀mejì o.
Ẹ mo mọ̀ náà, mo mọ̀ pé ti fowó sí yẹn ò mí kó ṣe by force, voluntarily ni, but a kò fẹ́ make sure pé a tax ara wa lórí platform yìí kí wọ́n tẹ̀ mọ̀ wípé platform wa náà, apart from gbogbo àwọn èèyàn tó wà bí pátápátá ló ti fi sí, wọ́n ti fi sí, gbogbo wọn ló ti fowó sí, everybody.
Right, tó ẹ̀ sọ pé
Gbogbo wọn ti fowó sí GoFundMe.
Tó bá ti fi sí àkọ́kọ́, tó wáyé pé nǹkan tó fi sí àkọ́kọ́, o ti wà ókè pẹ̀lú ẹ̀.
Ẹ kò need tí wọ́n bá ti wà òkè pẹ̀lú nǹkan tó ti kọ́ fi sí, kò ní kò compulsory, but tó bá ṣe willingly láti fi sí, we are just trying like people tiẹ̀ jẹ́ bóyá
Bills tó fẹ́ sọ.
Tó jẹ́ extra extra bí 1,500, bóyá 1,500 ló jáde lọ́dọ̀ wa against òun yà á gùn kéde.
Ó lóun fẹ́ sọ kankan.
No, ó ti sọ
1,500 kí ni? Dollar bí pound?
No. No, like ó lè jẹ́
Àwọn àbọ̀dà tó ti tax àwọn $200 $200.
$200 $200.
Ó máa fi 1,000 to 1,000 so.
1,200 at least, àti count àti kàyàn bíi mélòó ló bí seven àbí six.
Mo fẹ́ tọ̀ ọ́ lọ.
Èèyàn méjì náà ti signify comment section. So autopsy ni a mọ̀ pé ó wà important fún wa, so wọ́n á lówó tó máa fi wá ṣe case. That's just it. Kó bá ṣe nìyẹn. Tó bá jẹ́ wípé Mohbad á ti di adi ńlá rẹpẹtẹ, industry yẹn máa mi jìgìjì, gbogbo àwọn kọ́mi àti ẹ̀ ó ti fa gbogbo wọn, gbogbo wọn ló bá kó la pátá.
Ẹ try fún wọn.
Gbogbo wọn ló bá kó la.
Ẹni pé ó ti already gbórúkọ yẹn o, because ó make sure pé òun ti ní record label yẹn, ó ti ní record label, so orúkọ yẹn ò parẹ́, nǹkan tó fẹ́
parẹ́ wá bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo wọn, ó make sure pé ìmọ́lẹ̀ yẹn wáyé, ìmọ́lẹ̀
Mo máa ń like orin ẹ̀, ìmọ̀ rẹ̀.
Mọ́lẹ̀ fún ààrẹ ló sọ̀rọ̀ ẹ̀ mọ́lẹ̀ o.
Ó sọ ní ìsìn, ó nígbà tó ń sọ àwọn onímọ̀, ó ní nígbà tó ń sọ àwọn onímọ̀ Mohbad, ó ní dájọ́ òun ò like ẹ̀, bí dájọ́ òun sọ pé nǹkan tí kò dá ni lóun wá wò pé kí lóun lè fi ṣùgbọ́n òun wá change ẹ̀.
Ó tẹ̀ wá sí ẹni orúkọ Mohbad yẹn gan kò ṣe Mohbad o.
Ó ní tó bá ti ju lámbà lẹ̀, ó náà tó bá ti ju lámbà lẹ̀, ó náà ọmọ ọ̀hún ọ̀rẹ́ ọmọ àdá.
Ó tiẹ̀ sọ, ó sọ pé ó pè ní pronunciation ẹ̀ ó sọ.
Ó sọ mí nìyí.
Wá ní sùn wá òkè.
Ó sọ mí ní bí bàbá ò like ẹ̀. Ó ní wàá sọ pé òkè kọ́ máa wọlé. Òun wá tún òun wá wò pé kí ni Mohbad, kí lóun tún lè lò. Òun wá fi ìmọ́lẹ̀ gé. Òun wá ní just wá ó ní wá ya kí ní ìmọ́lẹ̀ yẹn. That's what
Ẹ mọ̀ pé ó kọrin kan tó jẹ́ orin yẹn, ìmọ́lẹ̀ wà ní ẹ̀. Tó wá ní àwọn èèyàn tí wọ́n máa ń like orin yẹn, tó máa sọ pé àwọn like ìmọ́lẹ̀ yẹn, ìmọ́lẹ̀.
Ẹni orin ẹ̀ wá máa gbọ́ ìmọ̀lẹ̀.
Ìmọ̀lẹ̀ máa kọ́kọ́ fi sí, tó bá fi síwájú àfi sẹ́yìn ìmọ̀lẹ̀.
Àfi sẹ́yìn ìmọ̀lẹ̀ ṣá máa wà ìmọ̀lẹ̀, light light.
Ẹ mọ̀ pé the
Ó wá tàn mọ́lẹ̀ sáyé ni.
Wà láyé gan tó fi ń kọrin. Mi mo mọ̀, but mi really listen sórin ẹ̀ náà bẹ́ẹ̀. Kí ló di pé ó ṣẹlẹ̀ sí báyìí? Mo ṣe wá listen sí tí wọ́n bá dé wá listen sí gbogbo wọn lyrics yẹn, in fact ó wà
Mo like orin ẹ̀gbọ́n mi, ò kàn listen, pay attention sí lyrics ẹ̀ ni.
Ṣe mọ̀ pé òun yẹn kọ́ máa ní kọ́ máa jó sí i, àní listen sí gbogbo wordings ọ̀rọ̀ tó ń sọ. Ọba tí kú ẹ̀ yìí ṣẹlẹ̀ nígbà yẹn báyìí, gbogbo yẹn kọ́kọ́
Gbogbo báyìí báyìí tó bá ti nà á, post sí Twitter, máa tún ní iye wọn jẹ́ kọ́mọ yìí náà tún ti nà ọmọ yìí, ó tún ti wú lẹ́nu, tún ti ṣe. Kí lọmọ yìí ṣe báyìí? Kí lọmọ yìí ṣe báyìí? Nínú yìí ṣe pọ̀ tó yìí.
Ó sì ṣe máa ń fún yẹn, wọ́n ní à ẹ má sọ pé ẹ má lọ nǹkan tí ìjọpọ̀ tó sọ̀rọ̀ kan. Ó ní ẹ má lọ mú.
Jẹ́ ká lọ ṣe nínú yàrá. Nǹkan tó gbé sẹ́yìn
Mo lọ kàn kúrò ọ̀rọ̀ Wùmí sí báyìí.
Àwọn gáàsì mi ti kọ̀ra. Kókó máa ti kà wá. Ìwádìí kó àwọn kà wá. If you want me, go follow go. Bóyá kí go Morocco. Ìṣó nínú yàrá. Photographer kò lè dá wá. Ìwọ ló máa ń rí mi.
Èmi àti
I'm a full of shit.